Lórí kíní ẹ kàn pé ẹ lè gbé màmá kẹ́ pé wọ́n sórí live show yìí kí wọ́n sọ̀rọ̀. Tẹ́ bá lè pè, tẹ́ bá lè put wọn call, èmi tí mo ń kó máa fẹ́ ṣe orí burúkú, ó máa fẹ́ ṣe orí burúkú. That's why I'm very loyal to that woman in anything. Gbogbo ète ètekéte oríṣiríṣi, ọwọ́ wọn ló kún sí. Kí ló fa gbogbo kínní?
Kí n gbọ́ ètò èèyàn kan update lórí Facebook, so èèyàn yẹn update yẹn ló fẹ́ kí n béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín. Why tí ẹ fi feel entitled pé kí wọ́n help mama?
Ẹ mi ò feel entitled pé kí wọ́n help màmá. Mo kàn wò pé ṣe rí inú ogun ni ọ̀tá wọn wà. Èèyàn tó bá ń ta ọjà tí ò máa ń ti ṣọ́ọ̀bù pa pé hà kọ́ máa wá ká mi mọ́ lẹ́ni, kọ́ máa wá ká mi mọ́ lọ́la, tó wà ní hidden place, ṣe understand? Èèyàn ló máa ń jẹ títí tí ogun wọn máa fi tán, ṣe understand? Ìgbà míì wà tí ìyá yẹn bá ń lọ, kí ní ẹ ṣe ń stop ni o, wọ́n máa ya picture wọn, ọkọ̀ ṣe fídíò wọn. Irú ẹ̀ ní tẹ́rí tó ṣẹlẹ̀ ní inquest lọ́jọ́ yẹn, tẹ́ni wọ́n ń fà wọ́n láṣọ, wọ́n ń ṣe gbogbo ẹ̀. So téèyàn bá deserve, tó bá need help, why táwọn èèyàn fi ń help o?
Ṣe help bàbá?
Why Ṣùgbọ́n help bàbá.
Mọ́tò sí bàbá ní.
Wọ́n ra mọ́tò sí bàbá ń dì, so wọ́n kàn fi pé.
Nígbà tí mo ṣe sọ bẹ́ẹ̀, like no, ẹ fi pé ti Wùnmí ti bàbá, but bí gbogbo wa ṣe mọ̀, Wùnmí làwọn mú mọ́ra, làwọn rí. Wọn ò rí màmá bí pé ṣé ti understand? Tó bá jẹ́ pé wọ́n rí màmá àti Wùnmí bí èèyàn kan, ẹ ní ìdá tí máa sọ pé ẹ help màmá. Ṣé ti understand nǹkan tí mo ń try?
Exactly, kò nídìí pé mo sọ bẹ́ẹ̀, kò nídìí pé mo sọ bẹ́ẹ̀.
But their own agenda is about èèyàn kọ́kọ́ sórí platform ẹ̀, pause and ponder. Ó ní kí ló dé tí King White ṣe máa sọ wípé wọn ò help àdúrà, pé ṣé àdúrà ò ní parent? Ó ní bí ẹni yẹn ṣe kọ́ síbẹ̀ pé kíní kan kíní kan.
Ẹ jẹ́ kí n clear yẹn, ẹ jẹ́ kí n clear yẹn. Ṣe rí
wọn help mọ́ pé ah, òun ṣe
ẹ mọ̀ nǹkan, ṣe rí, tó bá jẹ́ pé àdúrà ni ó dá ọ̀ràn tí ó ń jẹ̀yà yín sìn ni, ṣe get? Mi ò ní sọ bẹ́ẹ̀. Mo mọ ibi tí ọ̀rọ̀ wọn ti wá. Mo dẹ̀ ti gbọ́ rí tó fi ń catch cruise pé àwọn ọmọ yẹn, wọ́n máa lọ mú wọn ṣeré ńbẹ̀ yẹn, wọ́n máa lọ ṣe kinní kan, wọ́n tiẹ̀ ní kán wá gba ẹni tó bá rówó kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa lọ. Nígbà tẹ́ tí ń rán àwọn ọmọ yìí lọ, tọ́dẹ̀ ti lọ ṣe tó ti bu wọn lọ́wọ́, nígbà tó bu wọn lọ́wọ́ tó mú wọn yẹn, kí ni ti àdúrà ń bẹ̀? Àdúrà ló ń lọ ló ń bọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run àti màmá yẹn, kò sẹ́lòmíì tó wà pẹ̀lú èmi ni màmá máa pè pé King White ṣe tẹ̀lé wa lọ bí báyìí. Mi ò ní nǹkan tí n bá tiẹ̀ busy ńgbà mí gan-an, wọ́n ti mọ kí mi. Tó bá ti pé ìyàwó mi gbà mí yẹn, ló máa bẹ̀ mí pé à ó dẹ̀ jọ́, nǹkan tó fẹ́ ṣe yẹn, o lè postpone ẹ̀ sọ́jọ́ mi, jọ bá mi tẹ̀lé wọn lọ. Màá dẹ̀ ṣe kí ni ẹ mọ̀, obìnrin náà ló máa mọ̀yàn mú. Màá dẹ̀ wò pé wẹ́ jẹ́ kí n jẹ́ postpone kí ni, màá dẹ̀ tẹ̀lé wọn lọ. So èmi ni mo rí wàhálà wọn tó máa ń ṣe. Ìgbà míì a lè lọ police station kó jẹ́ 11 la máa délé. Ọjọ́ tí ọ̀gànbọ̀ yẹn, bí nǹkan bíi tó 12 la délé. Ìgbà míì tá a bá lọ, a máa jókòó jókòó jókòó, èèyàn máa máa sùn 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 bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ máa máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, àwọn tó wá ń rìn kiri nínú mọ́tò, nínú wàhálà, lọ police station, lọ gbá lọ àwo. Ẹ wá ní ẹ ọlọ́bì kan, ẹ fún wọn 200, ẹ fún wọn 100,000. Ṣé 100,000 ẹ ṣókì bẹ́ẹ̀ ni oúnjẹ ni? Kò tiẹ̀ wọ mọ́tò lọ, kò ṣe wàhálà lọ, kò ṣe anything lọ, ẹ wá fi ń drag náà. Gbà tẹ́ ń drag gbogbo owó yìí, ẹ sọ̀rọ̀ lórí owó gold 200 and something million tí wọ́n gbáyàn lórí platform yẹn. You can't talk about that one. Kẹ́ máa sọ̀rọ̀ yẹn.
Oh, wow.
Network yín, a máa dúró dè yín tó bá padà wá.
200 and something.
Ẹ àwa fún 1 million, àwọn bet money a fún ní 500,000. Olóòórùn lẹ pè mí ní rà mí kí n ṣí báàgì kí n fa 500 bundle bundle ni. Tí n bá ti ń lọ, bundle méjì, ẹyọ kan mo máa ń dìmú gbà mí, cause látẹnu gate, ẹ mọ̀, fọlọ́pàá ní kókó, ẹ mọ̀, normal thing now as PR pé ó yá kán ṣàlè bá wa. Ẹ mọ̀, tẹ bá fọlọ́pàá mi nǹkan pé á fún yín níwèé tẹ lè ṣe tètè move ṣe anything. Gbogbo owó yẹn, account wo ni kí n kọ́ sí? Ṣé mi láwọn kan tó yẹ pé màá pè pé ó yá o, ẹ wá dáwó o, àbí nǹkan o? Ìwọ náà mo máa bá pé reach out sí wọn. Àwọn tó bá dẹ̀ wá mọ̀ ń gbà mí, àwọn ló máa reach out sí mi pé a King White o, a rí gbogbo wàhálà tẹ̀ ń ṣe.
Mo fẹ́ bèèrè lọ́wọ́ yín, ṣé ẹni Ẹ náà tẹ máa ń gba owó Sahara Reporter lọ́wọ́ wọn ní ẹgbàá bíi márùn, ẹ ti gba bíi márùn, ẹ ti gba bíi mẹ́rin tó ń fún yín lówó.
Bí èèyàn Tó bá sanwó Sahara, ẹ máa gbọ́, èèyàn tó bá san owó Sahara Reporter nínú wọn tó kó wá fún mi, kó send receipt tó fi sanwó. Àná ẹni tí mò ń lò tó ń gbowó lọ́wọ́ mi, tó bá ti ka pépà fún mi, ṣe understand, òun ló máa sọ fún Sahara. Ọjọ́ tí mo dẹ̀ mọ bọ̀bọ̀ Sahara yẹn direct fúnra mi ni mi ò ti fẹ́ ni ẹ lówó mọ́. Tí bọ̀bọ̀ yẹn bá dẹ̀ ti gbaṣẹ́ yẹn lọ́wọ́ mi, wọ́n ń pe pépà kan ní object, òun ló wá bí, òun ló mọ link wọn, òun ló gba owó. Owó tọ́lẹ̀ fún wọn, ilé ìtọ́ṣe lọ yìí tán sọ pé ò Sahara Reporter yìí, àdúrà ló ń ṣe transfer ẹ̀ fún wọn, kò ń ṣèmi ni mo ń fún wọn lówó. Ṣe understand? Àdúrà òun ló ń ṣe gbogbo transfer yẹn. So èèyàn láti clear ara ẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan, tó bá sọ, tó bá ní àwọn gbowó Sahara Reporter, kò fún wọn lówó, kò ṣe kinní kan, kó lọ pé Sahara Reporter wá, kó wá gbowó ẹ̀ lọ́wọ́ mi náà. So gbogbo yẹn, àwáwí, àwáwí, àwáwí ni. Tó bá gbowó Sahara Reporter, ṣé Sahara Reporter ò lo story wọn ni? Ṣé wọn ò lo story ni? Àbáwọn tó lo story ò lo story? So gbogbo kíní yẹn ò tiẹ̀ ń ṣe nǹkan tó yẹ pé ó yẹ kí n máa ẹgẹ́ tó yẹ kí n máa dáhùn náà, but to put the record straight, òun ni mo fi ń sọ, because òun kan lè máa sọ múnúmúnúmúnú èní ìwà abẹ́lé ìrojọ́, ọ̀la ìwà àtàbẹ̀fẹ́, ọ̀túnla ìwà àti kinní kan, eléyìí ìwà àti kinní. Tí ò bá dẹ̀ ń ṣe ọ̀rọ̀ pé mo wá sọ̀rọ̀, mo parí ìjẹ̀yìn àti Wùnmí, kò ní gbé ọ̀rọ̀ owó ìwọ̀ fúnra ẹ̀ ló gbọ́rọ̀ owó wọ̀ tó wá. Ìwọ ló wá ń defend nsìn, èmi ló fẹ́ kí n máa wá defend. Ìgbà tí mo wá jùlẹ̀ nsìn, ìwọ ló sọ̀rọ̀ ẹ̀ di defender, because mi ò ever tiẹ̀ sọ̀rọ̀ lọ bí owó. Wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo ṣe, ó bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ owó fún màmá. Ó gba nǹkan báyìí, ó gba nǹkan báyìí, ó gba nǹkan báyìí. Ṣé ọ̀dàlẹ̀ ló pè mí ni? Àbí wọ́n tó ń jẹjẹkújẹ tó ń fi yẹn lé gbogbo àwọn èèyàn, òun ló pè mí ní? Ìgbà táwọn tọ́lá, àwọn tọ́lá ní àǹkó tí wọ́n gbógun tiẹ̀ pé ah, kó má gbowó sàkàǹtẹ̀ mọ́ náà, kó jẹ́ kí òun mi máa gba nǹkan ẹ̀ fún rẹ̀. Èmi náà ló ti ló kọ́kọ́ wá pè, ló sọ pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí téèyàn ò gbọ́dọ̀ máa sọ àsọkùnrin. Mo dẹ̀ ignore pé ìwọ ẹ ṣáà ní sùúrù fáwọn èèyàn yín, ẹ ní sùúrù, ẹ yanjú ẹ̀ láàrin ara yín. So ọ̀rọ̀ owó máa ń ṣe wá dogun. How much is that fucking money? Ṣé owó tẹ owó yẹn? Tí n bá fẹ́ gbowó wàhálà tèmi ńkọ́? Tọ́wá fẹ́ lọ bì kan pé wàhálà tí mo fẹ́ ṣe yìí o, bí àwọn lọ́ọ̀yà ṣe máa ń gbowó, ó yẹ ẹ lọ fún mi ní ₦2 million kí n tó lè ṣe anything. Ṣé mi iṣẹ́ mi ò yọ ni? Iṣẹ́ mi yọ náà. Ṣé mo gbowó service ni? Àbẹ́yàn tó ń fi iṣẹ́ ẹlẹ́ fódìdí ọjọ́ kan, ọdún 2 tí ò lọ sí site, kò try. Owó tí mo tù jọ pé mo fẹ́ fi ṣe nǹkan, mo mọ iye tó bọ́ lọ́wọ́ mi, mo mọ iye tó ń bọ́ lọ́wọ́ ìyàwó mi náà. Tá a bá ń lọ, wọ́n ń parọ́ fún wọn lówó, fún wọn lówó conference. Receipt owó conference yẹn, mo fẹ́ rí ẹni tó bá gbowó conference, tó bá fún wa lówó conference, tó bá fún wọn ní ₦1 bẹ́ẹ̀. Ó wá ń parọ́. Ó nígbà táwọn máa wá rí àwọn rí pé àwọn lọ́ọ̀yà Wùmí, lọ́ọ̀yà mi ló fẹ́ ṣe conference tẹ́lẹ̀. That minute ní má nìyẹn sọ pé ah, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ o. Nígbà tó dẹ̀ fún wa pé torí òun ò ṣe báyìí.
A gbọ́ yín mọ́ o.
Màmá ló náà ní lọ́ọ̀yà tó gbà fún family, àwọn family lọ́ọ̀yà, òun ni màmá pẹ́ ní ẹ fún mi. Nígbà tẹ́ni ẹ máa dé conference yẹn, mo kàn rójú wọn pé ah, lọ́ọ̀yà òun mi lélẹ̀, pé ṣé irú conference tá a fẹ́ ṣe yìí? Mo dẹ̀ bèèrè lọ màmá pé ṣé kí ni yóò ní kọ̀ sí yù? Ó yẹ ká wá lọ́ọ̀yà tó yẹ pé wọn ò mọ̀ mọ́, kó má dàbí pé òun mi ló ní kí lọ́ọ̀yà ẹ lọ ṣe báyìí àbí nǹkan. So kí ni ẹ náà wọ́n padà sọ di issue náà ni lórí ọ̀rọ̀ yẹn. So wá ní lọ́ọ̀yà ìgbà tó máa wò lọ́ọ̀yà ẹni wọ́n wá padà pè àbí kíní kan.
Your voice is going down, mi ìmọ̀kan tó ṣẹlẹ̀.
So mo ní ṣé àdúrà ò padà forward owó sí wọn ni? Àbọ̀ sọ pé owó tí wọ́n ná tán send sáwọn èèyàn, èmi ni mo ná. So ẹ wo ọ̀rọ̀ gẹ̀ yẹn, ẹ jẹ́ kó sì dànù jàre. Ìwọ tó bá mọ̀ pé orílẹ̀ fẹ́ ẹ̀kún mi, ṣebí Pythagoras nìyẹn, èmi lè sanwó ticket ẹ̀ kó máa bọ̀ nílé, kó máa bọ̀ Naija. Tí ò bá dẹ̀ ríbi tó fẹ́ gbé àbí tó bá nílé, kó wà ń bẹ̀. Tó bá ti ná àwọn kinní, kó máa wá ṣe wò, kó tiẹ̀ wá kó wá ràn lẹ̀ o. Tó mo lè wo pé o gbẹ́ effort wàhálà téèyàn kún ṣe náà, ibi náà ni wọ́n fi ń san fún yàn.
Dragging ló ń dì fún yàn. So and I stay away, I stay away now. Ṣé kèmi náà máa ṣe bí Yomi ni kí ó yá?
Mo fẹ́ pe màmá lórí owó tẹ́ ní kí n pè wọ́n sí yẹn, orí one million àbí?
Ẹ pè wọ́n, Ẹ pè wọ́n, ẹ pè wọ́n kó clear, ẹ pè wọ́n kó clear.
Okay.
Hello, ma.
Hello màmá, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o, ẹ ra mà.
Yes ma, ẹ kú ijọ́ mẹ́ta mà.
Mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú mà.
Yes, ma, ra mà.
Yes ma.
Yes, ma, ra mà.
Màmá, ẹ káalẹ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín ni mo dẹ̀ gbé yín sí live, mi mọ̀, ẹ má bínú. Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín nípa ọ̀rọ̀ owó tó jẹ́ ó tán ní 1 million pé ẹ fẹ́ gbalé, ẹ gbalé àbí kankan. Ṣé ẹ King White, ṣé King White jẹ́ kẹ́ ẹ mọ̀ nípa owó yẹn, àbí later tí wọ́n sọ fún yín ní King White ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kẹ́ ẹ mọ̀? No, látàárọ̀. Ẹ jọ guys, ẹ mute ara yín ní ìmọ̀ tó wà níbẹ̀. Ẹ jọ, ó dà pé wọ́n bára wọ́n fa ọ̀rọ̀ owó kò ṣòwò lórí 1 million, kò ṣe 1 million. Wọ́n ní pé wọ́n fẹ́ fi 1 million kan gba ilé fún yín, pé wọ́n wá fún King White, pé King White ò fowó yẹn jíṣẹ́. Àfìgbà tán tó jẹ́ kẹ́ gbọ́ ni King White ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn fowó yẹn ṣe kankan, àwọn fowó yẹn já block. Meanwhile, kò rí bẹ́ẹ̀ another. And King White jẹ́ ọ̀tọ̀ ní àlàyé tí King White ṣe. So mi ì fẹ́ sọ àlàyé tí King White ṣe ná. Mo kọ́ mo fẹ́ gbọ́ títí ike ká wá wò bí àwọn tálì bọ́ orí live ni mo wà.
Ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Ẹ ṣé gan. Mo mọ̀ pé ikú ọmọ mi ló jẹ́ kí gbogbo rádaràda yìí máa ṣẹlẹ̀ sí mi. Bẹ́ẹ̀ ni mo sọ, torí mo ti ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde látijọ́ yìí. Láti last week báyìí, àwọn èèyàn ò jẹ́ kí ní ìsinmi. Kí ló dé? Owó tẹ dá sí mi lọ́jọ́ jẹ́ kọ́kọ́ béèrè yín lẹ pè mí, ẹ dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀ lẹ ṣe pè mí. Tó bá ṣe kálukú, kò máa ṣe Ọlọ́run tó dá promise tó máa gbìjà ìjà. Ẹ̀yin lẹ ń ṣe wá lóore, kí ló dé tẹ̀ ń bára yín jà? Bí mo sọ pé mi ò gbowó lọ́wọ́ anybody, wọ́n mo sọ fún King White. Mo ní mi fẹ́ gbowó, owó tó bá fún mi, wọ́n fi máa ń bú mi, wọ́n fi máa ń ṣépè fún mi. Kí ló fún mi lówó fún? Kò sẹ́ni kankan tí mo bọ́ síta pé ẹ jọ̀ọ́ wá fún mi lówó, ẹ ṣàánú mi lẹ fi fún mi lówó. Ṣùgbọ́n at the end of the day, èpè ni màá máa gbọ́ lórí àwọn owó yẹn. Wọ́n tún máa gbé mi ṣépè. Àwọn kan tún máa bí mi pé mo ti gbowó lórí òkú ọmọ mi, mo gbowó ẹ̀ mọ́, mo ti gba owó lórí òkú ẹ̀. Ah, kí ló dé tá ṣé bẹ́ẹ̀ yẹn fún mi lówó yẹn? Kí ló tẹ̀lé sọ pé ṣé owó òkú ọmọ mi ni mo gbà yìí? Ṣé bẹ́ẹ̀ fi ṣàánú mi ni? Mo jẹ́ appreciate ló gbogbo àwọn tó ṣe mí lóore. Gbogbo àwọn tó fún mi lówó àti tí mo mọ̀ tí mi ò mọ̀ máa ń gbàdúrà fún. Ọlọ́run ló rán wọn sí mi. Ṣé mo ti pé kí n wá tẹ́lẹ̀ pé àwọn kan fẹ́ fún mi lówó, mo sọ wọn pé mi ì fẹ́ owó, mi ì ní parọ́ fún yín, kì í ṣe bóyá owó wù mí, owó mi, ṣùgbọ́n mi ì fowó wàhálà, mi ì fowó sọnù, mi ì fowó tó yẹ pé má ti gbà, má ti ná gan, ẹ̀rù máa bà mí. Torí nǹkan tí mo máa gbọ́ lẹ́yìn owó yẹn pé mo ti gbowó ọkọ ọmọ mi mo gbà, òun náà tí wọ́n ti ń dáwó fún, wọ́n ti ń tọrọ owó, kò sí nǹkan tó fi mí wé tán lórí pé wọ́n fún mi lówó. Mo sọ fún King White pé mi ì fowó. Later, King White pè mí pé wọ́n fún mi lówó kan, mo ní mi ì fẹ́, mi ì fẹ́, torí pé mi ì fowó tó máa fi bú mi. Wọ́n ní àwọn tẹ́mi ni. Mo ní mi ì fẹ́ gbó lọ́wọ́ anybody tó dé mi, mi ì fẹ́ gbó lọ́wọ́ ẹ̀yin ṣáà fún mi lówó. Ta ló gbọ́ lẹ́nu gbogbo èèyàn pẹ́ fún mi lówó? Oríṣiríṣi àtàmọ́ àtàmọ̀ náà máa fi ń wé. Tí wọ́n sọ yìí, King White gbàtọ́ fẹ́ tọ́, mo sọ ń kọ́ wá gbowó lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ wá ṣe ọ̀rọ̀ ní ọjọ́ kan, mo wá bí wọ́n. Wọ́n sọ fún mi pé owó kan àwọn tẹ́mi ti san wọn ní owó yẹn. Mo ní kọ́ máa gba owó yẹn. Wọ́n ní mummy, wọ́n fẹ́ fi ṣe mí lóore, wọn ò ní bú mi, wọn ò ní fi sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wọn, mo blame wọn sí ká ní wọ́n gbọ́rọ̀ mi jọ yẹn, wọn ò ní gba owó yìí. Òun ló ti fi bu wa, òun ló ti fi di wàhálà, owó ló ti di wàhálà láàrin wa tí ò dẹ̀ yẹ kẹ́ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tèmi tẹ́ ní kí kó fẹ́ fún mi lówó, tó bá fún mi lówó tó máa fi bú mi. Mo mọ̀ wọ́n. Wọ́n máa ń bú mi, wọ́n máa ń bú mi, wọ́n máa ń bú àwọn ọmọ mi. Kò sí nǹkan tó kì í fi wá wé. Gbogbo ẹni mo máa ń gbọ́, ejò ló máa ń pè mí.
Tí máa sọ̀rọ̀ àdàbí sìn wá ni mo ṣe pé kò dé ṣe pé nǹkan tó yàn bá ṣe ló máa gbà. Mi ò ṣe pé fẹ́ anybody. Nǹkan tó bá ti ṣe ló máa gbà. Mo ní mi ìfẹ́ owó wọn, mi ìfowó anybody mọ́. Ẹni tó bá fẹ́ ṣàánú mi, tí ò bá ní fi bú mi, kó ṣàánú fún mi. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣàánú mi, tó fẹ́ gba ìlọ́po ẹ̀ ní kó fi ṣe kẹ́ fún mi lówó, kẹ́ fowó gẹ̀rẹ́ sí mi. Wọ́n ti sọ pé owó ni mo mọ̀, wọ́n tún bú mi títí pé owó ni mo mọ̀. Alátẹnujẹ ni mí. Mo mú gbogbo ọ̀rọ̀ yẹn, mo mú mọ́ra. Ṣé bí ọmọ mi ló kú? Tọ́mọ mi ò bá kú, wọn ní kálukú ni máa sọ̀rọ̀ oríṣiríṣi sí i. King White wá gba owó yẹn lọ́wọ́ wọn, ti gbowó yẹn lọ́wọ́ wọn. Wọ́n wá sọ fún mi pé owó yẹn, àwọn ti gba owó yìí lọ́wọ́ wọn, ṣùgbọ́n mo sọ pé mi ò fẹ́. Mo ní mi ò fẹ́. Oore ni wọ́n ṣe fún mi, wọ́n dẹ̀ bá mi ra, torí mi fẹ́ kí n máa tó àṣírí ara mi síta báyìí. Wọ́n jẹ́ kí n máa tó àṣírí ara mi síta nítorí owó. Wọ́n wá fi owó yẹn, nǹkan tó fi owó yẹn ṣe fún mi, wọ́n fi hàn mí. Mo tún kí wọn. Mo wá ní àyè ìbádẹ́ ti sọ yí pé kí n tún lọ kí Tẹ́mi platform. Wọ́n sọ yí pé èmi ni mo sọ pé mi ì fẹ́ owó, yí pé àwọn kan sọ pé kọ́ má jẹ́ kí n mọ̀, pé kọ́ bá mi gba owó yẹn, kọ́ má jẹ́ kí n mọ̀. Ìgbà tí mo sọ pé mi ò fẹ́ owó, wọ́n á ní kí n wá sí máa kí wọn. Ọ̀pọ̀ wá ṣe ọ̀rọ̀ èmi àti Mọ́wùmí. Mọ́wùmí ló máa sọ̀rọ̀ yẹn, mi yẹn parọ́, torí èmi àti ìdájọ́ máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mi ò ní parọ́, nítorí mi ò ní parọ́ mọ́. Nǹkan tí mo bá sọ ni màá sọ. Ọ̀rọ̀ wá sọ̀rọ̀ ọ̀rọ̀ wípé wọ́n fún àdúrà ní owó ló bí ọ̀rọ̀ yẹn lẹ̀. Wọ́n á ní mi ò mọ̀ bí wọ́n fàdúrà ní owó, pé mo sì kẹ́ni kankan má dáwó fàdúrà tó pé mi ìfẹ́ wàhálà. Gbogbo eré tá à ń sá kiri, gbogbo owó tá à ń lọ tí màá tí kí n wá ìsìn náà àti ìyàwó wọn, wọ́n gbé àwọn síta ń sìn, wọ́n bú wọn. Mo ní kọ́ má wẹ̀ tó bá ń bu yín, ẹ fi ìyàwó wọn sílẹ̀, ẹ má wẹ̀, ẹ kó máa bú èmi. Kì í ṣe pé King White ò sọ fún mi, King White sọ fún mi. Èmi mo ní kó má gbowó lọ́wọ́ anybody. Àwọn tẹ́mi wọ́n lè fọ́ àwọn tẹ́mi kan sí pé káwọn má sọ fún mi. Later mo pè wọ́n, mo kí wọn. Mọ́mì mi gan gbọ́, èmi àti mọ́mì lájọ sọ̀rọ̀ yẹn tọ́rọ̀ yẹn fi jáde báyìí. Mi mọ̀ pé ọ̀rọ̀ àtẹ̀jọ sọ òun ló bọ́ síta báyìí. Ọ̀rọ̀ ẹ tí wọ́n fún àdúrà lówó, ọ̀rọ̀ ìgbà yẹn náwó gan nípa ọ̀rọ̀ àdúrà yẹn tá à lọ sí police station. Mi ò tọrọ owó lọ́wọ́ anybody. Mo rí bí wọ́n ṣe ń sáré owó. Mo ní kó ṣàfàdúrà lẹ mú nítorí pé mi ò fẹ́ wàhálà. Mi ì lè máa tọrọ owó. Òótọ́, mo nídìí owó, mi ì lè máa tọrọ owó. Ọlọ́run máa ṣe fún mi. Wọ́n fún wa sọ pé wọ́n fún ẹ̀hún, wọ́n fún wọn ní 500,000 kan. Wọ́n á ní mi ò mọ̀ o. Mo ní ṣùgbọ́n gbogbo orí tó ń ṣe fún wa náà, ọ̀rọ̀ owó tó ná ló tà sí náà, ọ̀rọ̀ tà sí náà ní ọ̀rọ̀ pa lọ sọ́dọ̀ police station yìí, ó ti lé ní 3 million. Ojoojúmọ́ ni mo ṣe àkáǹtì ẹ̀ sílẹ̀ tí wọ́n ti ná. Kí ló wá fàjà pé wọ́n fún wa lówó, fún wa lówó? Mo bẹ̀ gbogbo yín bẹ́ẹ̀, má jà. Tẹ bá nífẹ̀ẹ́ mọ́ òye ẹ̀ ní má jà fẹ́. Mo sọ bẹ́ẹ̀ fún wọn. Mọ́ ni mo ti gbìyànjú tó bá nífẹ̀ẹ́ ẹni tí mo bá ṣe gan, wọn ò ní bú mi. Wàláì, wọn ò ní bú mi. Tí mo bá ṣèkà fún ẹ gan, mi ò dẹ̀ ṣèkà fún ẹ, wọn ò ní bú mi. Èmi lọmọ mi kú, ọkọ ti fi ẹni ó lè má dùn wọ̀n, èmi ó dùn èmi. Dáadáa sí gbogbo wa ṣe, dáadáa ní gbogbo wa ṣe. Ẹ fẹ́ wá justice, ẹ fẹ́ máa bára yín jà. Mo ní ẹ má bára yín jà, ẹ̀ ń tú àṣírí ara wa síta, ẹ̀ ń tú àṣírí ara wa síta. Àwọn jòsí gan ò ṣe tó yìí.
Ah,
Àwọn jòsí wọn ò ṣe tó yìí. Èmi àti yín lọ́jọ́ wa. King White yìí bẹ̀rẹ̀ ṣé ní tí mọ́ mi ni mo ṣe mọ́ King White.
Up Josie.
Èsì tí mò ń gbọ́ lẹ́nu gbogbo èèyàn pé torí pé mo wà pẹ̀lú mọ́ọ̀mí làwọn ṣe ń bá mi ṣe. Nǹkan tẹ́ni ẹ sọ fún mi nìyẹn. Kí ló wá jẹ́ owó? Ẹ wá ń ṣàṣẹ ẹgbẹ́ owó báyìí, ẹ̀yin gba báyìí, ẹ ti gba 5 million, ẹ ti gba 5, 10 million, ẹ wá ń bú ara yín torí owó. Nǹkan tẹ́ ń bá mi wá, ẹ̀ bá mi wá mọ́. Ẹ wá ń debate lórí owó. Owó yìí máa tàn. Gbogbo yín lẹ ṣiṣẹ́ ẹ̀gbọ́n tẹ fi rówó. Gbogbo yín ni mo kí, torí kì í ṣe pépà lẹ́nu owó náà lẹ́nu. Inú òtún mi, mo ti pe àwọn tẹ́mì, mo ti bá mo wọ́n ní mo pe mọ́ wípé nǹkan táwọn tẹ́mì ṣe ní ò like ẹ̀. Ìtìjú ló ń jẹ́ fẹ́mi. Gbogbo ẹ̀ ló ń sọ fún mi pé ṣe bẹ́ẹ̀ ìyàwó mi ni mo wà, ṣe bí orí ẹ̀gàràdà kan fi mí ṣe. Ìjà àwọn jòsí ti bú mi bí wọ́n ti gbé nílẹ̀. Wọ́n ti gbé nílẹ̀, ẹ̀yin wá continue. Àwọn jòsí ti gbé nílẹ̀, èmi bá gbọ́ ti gbé nílẹ̀. Wọ́n tún sọ fún mi lọ́dọ̀ àwọn jòsí pé ah, mo gbọ́ fúnra pé yàmbá ìyàkú mọ̀ ó kú dúró lórí ọwọ́ kan ni, kò lọ káàkiri, ibi tó wà náà ló ṣì wà. Inú yóò dùn pẹ̀lú yẹn. Ẹ ṣe sọ pé.
Ń gbèjà mi, àárín náà wọ́n ti máa ṣépè fọmọ mi pé àsùkútùkù ẹ̀ lọ́nà ọ̀run mọ́ wù mí kò bọ́ síta. Ó gbèjà ọkọ ẹ̀ náà, gbèjà ọkọ ẹ̀, ó gbèjà ọkọ ẹ̀ o.
Ah.
Wọ́n tún máa bú èmi náà, ó gbèjà mi o. Wọ́n máa bú àdúrà yìí náà, ó lè àdúrà tó mọ yìí ó jáde fún àdúrà ní ìṣẹ́jú kan rí pé àdúrà nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ wá da gbogbo ẹ wá dàrú. Wọ́n ní ẹni tó bá ṣiṣẹ́ dópin ló máa ń kúkú iṣẹ́ o. Ẹni tó bá ti forí tì dópin òun ló máa ń kúkú iṣẹ́. Mo pè yín kọ̀kọ̀, mo ti bẹ̀ yín. Ẹ̀yin tẹ́lẹ̀ pásọ̀, mo ti bẹ̀ yín, mo ti bẹ̀ gbogbo yín. Mo ní ẹ má bí ẹ má ìkọ́rọ̀ ìkójú wàhálà lẹ̀ láàrin wa. Lọ́rùn mi, mo ní kó o bẹ̀ àwọn títí ẹ, àwọn títí ẹ lélẹ́yìí o, àwọn títí ẹ ní o, kì í ṣe àwọn jòsí lélẹ́yìí o. Ìgbà tá à ń ṣe báyìí, bọ́ọ̀lù aṣọ débi tá a lọ, ẹ wá gbé King White síta àtìyàwó wọn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Tẹ ẹ bá jà láàrin ara iṣẹ́ ẹ lè parí ẹ̀ ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá ṣe pé iná náà bá jà, mo máa dúró ńgbà tó ń bá ìjà mọ́ wù mí. Mo máa dúró bẹ́ẹ̀ nìkan kò lè bá ẹ jà. Ẹnìkan tẹ̀jọ̀ mọ̀ pé wà lọ́dọ̀ èmi àti ẹjọ́ wa nìyẹn. Jòsí ti pariwo ẹlẹ́lẹ́ni síta. Ṣé wáyé kẹ́yìn fara yín náà tún máa pariwo ọkùnrin síta? Tábà wá láwọn tó ronú jinlẹ̀ tó wá rí pé wọ́n fìyà jẹ King White, kan wá pé King White máa wà wọ́n ti jòsí. Ṣé táwọn ti jòsí bá pè wọ́n sí, ṣojú wa ò ní já? Ṣé kò ní já? Tó bá pè mí sí, tí bá lọ bá wọn, ẹ máa ní ọ̀dàlẹ̀ ní mí, àbí ọ̀dàlẹ̀ tẹ́ tí ń pè mí gbọ̀ngbà tí mo wà pẹ̀lú ìbọn ẹ̀ pè mí lọ́dàlẹ̀. Èmi ò dẹ̀ ní dalẹ̀ ẹnì kankan. Èmi ò ní dalẹ̀ ẹnì kankan o. Kó stop láti fún King White, mo sọ kó stop. Mo ní mo sọ fún gbogbo ẹ̀ ń gbọ́, mo yẹ fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Mo ti bẹ̀ yín, mo yẹ fi wọ́n sílẹ̀. Ó ṣàníbi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ báyìí tí mo sọ fún gbogbo yín. Ìbẹ̀rẹ̀ ìjà la máa rí, kò sẹ́ni tó máa rí òpin ẹ̀ o. Mo ti bẹ̀ yín lọ́tùn lósì o. Mi ò mọ ibi tí gbogbo yín ń gbé o, torí ọmọ mi ló kú, ọkọ ẹ̀ ni, ṣùgbọ́n ọmọ ti tèmi ni. Ó dùn wá jura wa lọ o. Mi ò lè ríru Promise mọ́ o. Mi ò lè bírú ọmọ tó máa tó Promise mọ́ o. Ìyá mọ́ mi lè lọ́sìn kó lọ fọkọ̀ mi o. Èmi ò níbi tí mo kọ̀ mí sì máa bírú Promise o. Gbogbo ẹ̀ mo ti bẹ̀ yín. Ẹ máa mú èmi náà, ẹ máa bú mi rété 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 rété. Ẹ máa bú mi, ẹ máa bú mi rété rété, ẹ máa bú mi, ẹ máa bú ọmọ mi, ẹ bú gbogbo wa. Ṣé gbogbo wa ní àdá ni? Ṣé gbogbo wa là dá? Jòsí ò dá, èmi ò dá, àdúrà ò dá, ìbùkún ò dá. Mọ́ mi, jókòó kó ronú ẹ̀ náà. Jókòó kó ronú ẹ̀. Ọmọ tó gbé lọ́wọ́ yẹn ń pọ́n Jòsí ni. Mo ní kó fi Jòsí sílẹ̀. Fi sílẹ̀. Gbogbo ẹ̀bú tó bú ẹ, ṣé kò bú? Ṣé ti ẹ̀gbọ́n ti fi bú mi? Wọ́n sọ pé ìjà ẹ̀kọ́ ni mò ń gbé, pé ìjà Liam ni. Ìjẹ́ ni mò ń gbé. Òun náà lójú mi ṣe rí rádaràda yìí. Still náà mo sì dúró lórí ẹsẹ̀ mi. Mo sì dúró lórí ẹsẹ̀ mi. Liam tó wà lọ́wọ́ ẹ̀kọ́ kò gbọ́dọ̀ ṣe. Gbogbo tó bá yẹ ti fẹ́ ohun tó tẹ̀ tí máa ń kó mi jẹ ni. Wọ́n sọ pé tí máa ṣe tó dúró sí Liam, inú mi máa ń dùn ó, bẹ́ẹ̀ ṣe ń wò mí. Àlá inú mi máa ń dùn. Èmi ò kí ń ro nǹkan kan tó bá ṣàti dúró ti Liam yẹn, inú mi máa ń dùn. Mo jẹ́ pé tó bá ti dúró ti Liam, ó máa dúró ti Mọ́wùmí, torí Mọ́wùmí ló bí Liam. Ṣé wá rí àwọn tó kù yẹn àti bàbá Mohbad àti ìyá Mohbad, ẹ máa rí wa lórí báyìí rétérété, ẹ máa bu wa, kò sí nǹkan tẹ́lẹ̀ fi bu wa tán. Ṣé ẹ ti gbàgbé pé Jòsí ló ní ọmọ yẹn? Jòsí ló ní, ó kàn tọ́ gbogbo yín. Jòsí ló ní ìlú ìgbà máa ń sọ pé Liam kò síbi tó ń gbé Liam lọ. Nǹkan kó máa ṣẹlẹ̀ ní ọjọ́ kan ká ní pé kó lọ sọ́dọ̀ àwọn family bàbá ẹ̀, ọkọ lọ sọ́dọ̀ àwọn ìyá. Ìgbà wo ni iṣẹ́ bàtà bá ti ba gbogbo yẹn jẹ́ báyìí? Ṣé wàá lè gbé ọmọ yẹn wá? Kì í ṣọmọ àlè, ṣùgbọ́n ọjọ́ kan máa ṣẹlẹ̀ tó máa mú ní kó báyìí tó bẹ gún Jòsí gan mọ́, kó fi Jòsí sílẹ̀. Yes, mo ní kó báyìí kó bẹ́ẹ̀ gún mọ́, fi sílẹ̀. Ibi tá a sọ àwọ̀rẹ́ tó ti tó gẹ́, mi ò bẹ̀rù anybody. Ẹ̀rù òdẹ̀ bà mí torí mi jẹ́ gbèmí ní kúgbè, ṣùgbọ́n máyì kó bú ẹnì kankan mọ́. Ẹ̀ kúrò ẹnì kankan tó ń bá mi bú èèyàn kankan. Ẹ̀ tí àwọn Jòsí bá bú mi, àwọn tí wọ́n gbọ́n wá bú mi. Àwọn ẹni tó bá mi jáde kí mo ní lọ́dọ̀ pé mo lọ síbi kan, ẹ bá mi bú wọn dáadáa. Ó sì o. Bí mo ṣe máa lọ sí ọ̀dọ̀ àwọn tèmi lélẹ̀, máa lọ máa bẹ̀, máa tún lọ sí bòmí gan lọ́dọ̀ àwọn Jòsí. Ẹ má bú àwọn, ẹ má mú mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká.
Kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ kóró yìí kò sọ ni. Mú mi ní ilé máa ṣe ìyàwó tó bá ní ẹgbẹ́ nǹkan tó fi ó lè gbẹ̀sán lára jòsí. Mò ń sọ fún ẹ, òun ló bí ọmọ ẹ. Ó ṣe nǹkan tí kò ta fún gbogbo wa ló jọ ṣe fún òun ṣèwọ nìkan, especially èmi ìyàwó tí mo bí ọmọ yẹn fún gangan. Especially èmi. Ẹ wọ́n máa kí n tọ̀ yín gbogbo ọ̀rọ̀ yìí tí gbogbo wa tá a bá mọ̀ nǹkan tá a ṣe. Èmi ò ní sọ̀rọ̀ jù báyìí lọ. Kó má bù kí n gbọ́ àìsàn, mo fi Kristi bẹ̀ wọ́n, mo ti bẹ́ ẹ́ tómi, mo ti bẹ̀ yín. Mo ní ẹ má wọ ẹni tí tẹ́lẹ̀ kọ́kọ́ bá ṣe. Mo ní ẹ má rò pé bá àti Kàrímọ́ bá sọ. Ẹ jẹ́ ká ro àti bẹ̀rẹ̀. Ta ló bí àwọn ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀? Níbo làwọn ọ̀rọ̀ yìí ti di wàhálà báyìí? Níbo làwọn ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ wàhálà yìí? Ó bú mi, mo fẹ́ bú ẹ padà, òun ló fọ̀rọ̀ yìí o. Mo dẹ̀ báyìí sọ̀rọ̀, mo bá mọ́ mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ pé kì í ṣe gbogbo èsì èèyàn máa ń dáhùn o. Tó bá ń dáhùn gbogbo èsì, wàhálà máa máa ṣẹlẹ̀, wàhálà ò ní tán. Ṣé o gba ẹ̀fọn púpẹ̀ mi láṣẹ́wó tọkọ bá mi kọ́ sí gbogbo ayé pé ìyá Mohbad alágbèrè? Ṣé mo dá wọn lóhùn ìgbà tí mi ò kí ń ṣorúkọ mi? Ṣé bí Jòsí náà ló bú mi? Ṣé nítorí pé wọ́n fi nǹkan yẹn lọ̀ mí, mo ní kó fẹ́ fi lọ̀wọ́ náà ni wọ́n ń já olófa wàhálà sí mi lọ́rùn. Olùmọ̀ ṣe ń pè láṣànà tó ń pè mí láṣànà, ṣáṣànà ni ẹni, ṣáṣànà ni mí. Ṣé nítorí nǹkan burúkú tó fẹ́ fi lù ẹ́ ni mo fi sáré kurukurukuru? Ẹ̀rọ gbogbo yẹn mọ́, ẹ fẹ́ máa ké pọ̀lú máa pọ̀pọ̀ mi. Ẹ máa ló lè ní mi, olójú kòkòrò ní mí. Ẹ máa sọ pé olè mi wàá mọ nǹkan tí mo fi jójú kòkòrò mi, mọ nǹkan tí mo fi jẹ́ olè mi, mọ nǹkan tí mo fi jẹ́ ìyá burúkú lọ́wọ́ gbogbo yín. Ẹ dẹ̀ sọ pé ẹ̀yin tèmi tèmi, ẹ fẹ́ wá tún wá yà ẹ̀yin mọ́wùmí àti ìyá mi òun lẹ wà fún. Tí àbá bá gbórí wá, ẹ máa gé orí ẹ̀. Tí Jọ́sì bá gbórí wá, ẹ máa gé orí ẹ̀. Tádùrà bá gbórí wá, ẹ máa gé orí ẹ̀. Ibi tí mo dẹ̀ ti mọ̀ pé tòótọ́ lẹ̀ sọ ni ọ̀rọ̀ àdúrà kí wọ́n wù má lè bọ́ síta. Mo dẹ̀ mọ ọmọ yẹn, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ kí n máa pẹ́ ẹlẹ́dàá mi lọ, kí n máa pẹ́ ẹlẹ́dàá àwọn ọmọ mi àtàwọn tó bá fẹ́ràn mi tó mọ̀ pé kí irọ́ ni wọ́n pa. Mo dẹ̀ gbọ́ pé ìwọ náà ló sọ pé kí wá sí pé kó jọ parí ìjà, ẹ wá mú gbogbo ẹ̀, ẹ fi lọ́ ara wọn lẹ́sẹ̀. Ẹ mú ìyàwó King White, ìyàwó King White tí bá sọ̀rọ̀ kan sìn, ẹ máa ní mo ṣépè. Gbogbo èpè tẹ́ iṣẹ́ fún ọmọbìnrin yẹn, ọmọbìnrin yẹn ò ṣẹ̀yìn o. Ẹ bẹ̀rù Ọlọ́run, kò dẹ̀ lanu ikọ̀ báyìí láti bu yín. Kí ló dé? Nítorí pé wá justice mọ́ mi, ẹ wá, ẹ̀yin lẹ wá da gbogbo ẹ̀rú báyìí o. Àwọn jùsí kọ́ o, àwọn jùsí gbà tó jáwọ́ sínú mi tùdù pé yes, wọ́n kò máa ìwà mú gbogbo ẹ̀ wá dàrú. Nínú táwọn jùsí á máa dùn báyìí. Wọ́n ní Ọlọ́run ti ta ìwàhálà sí yín lágbàdà. Ẹ̀gbọ́n tó bá sọ nìyẹn. Mo bẹ tẹ́lẹ̀ fún, mo bẹ tẹ́lẹ̀ jẹ pa. Mo ní ẹ má bọ̀ síta sọ anything. Ẹ fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bọ́ àǹtí Kàrímọ́ mọ́, ẹ fún àǹtí Kàrímọ́ sílẹ̀. Àwọn ọmọ mo bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo ní lọ bá mi bẹ àwọn tẹ́mì fi ọkọ ẹ bẹ̀ wọ́n, mo ń fẹ́ fọkọ ẹ bẹ̀ wọ́n. Àwọn tí wọ́n sọ pé níbẹ̀ ló sọ pé àtúkùtùkù ọkọ ẹ lọ́lọ́run ojú ẹ báyìí, wàá gbọ́ bó ṣe máa bú mi. Ṣé mo bẹ́ẹ̀ jà gan? Mi ò bá ìjà, ṣùgbọ́n mi ò fẹ́. Mi ò bá ìjà, ṣùgbọ́n mi ò fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mercy Family, mi mọ̀ bí gbogbo yín ṣe rí, mọ̀ báyìí yín ṣe rí. Ọ̀rọ̀ yìí, ẹ sọ pé kíkẹ́ tún kọrin fún King White pé kó máa ṣe é kó rí bẹ́ẹ̀. King White máa lọ rí ìgbà tójú rọ̀ mọ́rùn yìí. Ìgbà tí ò rí èèyàn kankan, King White ló máa ń tẹ̀lé ẹ káàkiri. Mi ò gbàgbé ká máa pọ́n Liam kiri báyìí.
Màmá, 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 ẹ káàsán mà. Ṣé mo lè sọ̀rọ̀ mà? Màmá Kàrímọ́ ló sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi mà? Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ṣé ń gbọ́ mi, màmá? Ẹ kú ọ̀rọ̀ ọmọ mà. Ẹ ti
Let Mama finish. Allow Mama to finish. Allow her to finish. Mama, continue.
Bí ẹ gbogbo yín mo ní ká ìjọ níbi kọ́ lọ́rọ̀ yìí sì bẹ̀rẹ̀.
Tap, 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 tap.
Ìwọ àtàtì ẹ̀ kì í ṣọ̀tà, ìjà ló dé lórí ìdòwe. Mo ní kẹ́ parí ẹ̀.
Like the video.
Mo ní àwọn tẹ́lẹ̀ ìbéèrè kókó jà nítorí mọ́wù mí. Mọ́wù mo sọ fún ẹ, ẹ̀yìn tí tó bá ti ṣe fún wọn, wọ́n máa mú mọ́ra sí bí wọ́n jà fún ẹni. Wọ́n jà fún ẹni náà. Wọ́n gbìjà ẹni, èyí tí ẹ bá ti ṣe fún wọn, mo fẹ́ dúró fún yàn, mo fẹ́ dúró fún yàn, mo fẹ́ ṣe àṣeyọrí lórí ẹ̀.
Lórí nǹkan yẹn, kò sí nǹkan tẹ́lẹ̀ kọ́kọ́ fẹ́ sọ fún mi. Nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣàṣeyọrí lórí ẹ̀.
Like the video, like the video, like the video.
Ẹ wá jẹ́ pé ara wa ẹ tún kọjú ìjà sí. Tó bá yẹ pé àwọn òjò sísè ẹ̀ ló ń bá jà báyìí, kò bá dé dá o. Ẹ wá kọjú ìjà sí King White àti ìyàwó ẹ̀. Inú mi ò dùn sí o. Mọ́mí, mo ti pè é, inú mi ò dùn sí. Inú Promise gan ò dùn lọ́rùn tó tí ẹ̀ tí wọ́n ti sí ibi tí Promise bá wà, ṣé ẹ pé wọ́n ti sí ẹ̀ bá mi rò yẹn pé ọmọ yẹn ń káàkiri ni, èyí wá ń jà. Ọmọ yẹn ń rìn káàkiri, ẹ̀yìn wá ń jà. Ẹ́ mo sọ ní fi pé ọjà tí mo lọ tà, ṣọ́ọ̀bù tí mo lọ ṣe, nítorí kó má sọ pé mo ti kówó àwọn jẹ ní pé bí n tí màá ṣiṣẹ́. Ibi kan lọmọ mi wà, ṣùgbọ́n wọ́n sọ pé mo ti kówó jẹ, mo ṣe lọ sí ṣọ́ọ̀bù, mi ò lè dúró síbẹ̀ ìṣẹ́jú kan. Ṣùgbọ́n àwọn tó dáwó fún mi, mo ní mi ìnáwó wọn, ó ti gba ṣọ́ọ̀bù kí tó rí ṣọ́ọ̀bù náà gbà. Gbogbo èèyàn ti bú mi pa pé mo lọ tajà, mi ò lè dúró síbẹ̀. Torí pé káwọn èèyàn má bàa bú mi pé olè ní mí. Lọ sí ṣọ́ọ̀bù, ó yẹ kí n lọ fowó yẹn kí n lọ tọ́jú ẹ̀ pamọ́ sí kan tí gbogbo ọ̀rọ̀ bá ṣẹ́tù kí n lọ ṣe. Ẹ wá múra yín, ẹ wá ń búra yín, ẹ wá fi
Ẹ kúrọ̀lẹ́, ẹ má bínú, MFM, ẹ kúrọ̀lẹ́ màmá MFM, ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀? Kékeré ni mo kàn máa sọ.
Ọmọ yín nítorí kí ni kí lẹ gbé kí lẹ jù.
Ẹ ò máa drop mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán náà.
Àti òní parí ìjà, tó bá parí ìjà lọ́la, tá bá sọ pé àwọn tẹ́lẹ̀ àti gbogbo àwọn yòókù wọn ní parí ìjà, a kì í ṣọ̀tá ara wa. Ibi tá a bára wa nílé, a gbọ́dọ̀ lu ọpọlọ wa. Africa Television nísìnyí, ṣé bí bàbá èmi ló kọ́kọ́ pè ń báyìí tí mi dáhùn 30 470? Ṣé bàbá yìí ló padà wá gbèjà ọmọ mi nísìn? Ṣé bàbá yìí ló padà wá gbèjà ọmọ mi? Ṣé èyí ti gbàgbé? Ẹ̀yin lè máa sọ̀rọ̀ débẹ̀. Èmi àti bàbá ìlàjọ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa tọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ fresh. Bàbá yẹn bá mi sọ̀rọ̀ gbogbo rántí jòsì ń pa. Ṣé gbogbo rántí jòsì ń pa ni mo ṣe wá dìbọn pé irọ́ ló ń pa? Mi ò ní táìmù yẹn. Nǹkan tó bá wù kó máa sọ. Gbogbo wọn tó pa mọ́ mi, gbogbo ẹ̀ mo fi kọ́ ẹ pé kò lọ bá àwọn tẹ́lẹ̀ kó bẹ̀ wọ́n. Kó má bú ẹyin bọ̀ jù wá mọ́. Ṣé ní bó ṣe ń bú ẹyin, bó ṣe ń bú èmi yìí, inú àwọn jòsì ń dùn. Ni wọ́n ń pè yẹ ẹ̀sọ́ náà tún ní ìyá Mohbad ẹ ṣe ń bú mi yẹn. Wọ́n lọ́dẹ̀, wọ́n tún pè mí lọ́dẹ̀. Òpònú, wọ́n ní tí mi ò bá rí ẹ, mi ò lè dá nǹkan rí ṣe nígbà tọmọ ẹ, tọmọ mi wà láàyè. Pé sáwà lè pàṣẹ àlè. Ṣé ẹ kó máa sọ̀rọ̀ rẹ̀ yẹn fún ẹ? Ṣé wà náà kọ́ lélẹ̀? Torí títí ẹ, mọ́wùmí, torí títí ẹ, ibi nǹkan tó ṣẹlẹ̀ sí mi ti ṣẹlẹ̀ sí mi. Torí títí ẹ, torí títí ẹ, má sọ pé torí Liam, kẹ́sì má sọ fún mi pé torí Liam, kò sí nǹkan tó máa ṣe Liam. Torí títí ẹ, gbogbo nǹkan tí mo face, torí pé mi ò lọ dájọ́ sí lóhùn, mo dúró pẹ̀lú ẹ, nítorí ṣe fojú mi rí rádaràdà rẹ̀gbẹ̀ tó ń pè ní aṣẹ́wó. Ṣé níbi tí mo ti lọ ṣaṣẹ́wó ni? Ó níbi tí mo ti lọ ṣàgbèrè ni? Ẹnu kan ló mú lẹ́nu. Àbí ìbúrò olórí mi torí mi, ọ̀rọ̀ tó lè dùn mí, tó lè kó jẹ dùn mí, kí ló kọ́ mi pẹ̀lú sí ẹ̀? Kò bá tún bọ́ta kó wá parọ́ mi mọ̀ mi. Torí sísí ẹ, mo wá bẹ́ẹ̀ títí pé lọ bá mi bẹ̀ àwọn pípù yìí. Lọ bá mi bẹ̀ wọ́n. Nǹkan báyìí ni mò ń gbọ́ tó ń sọ. Àwọn àti dàtà àwọn èsì náà sọ̀rọ̀. Àwọn tó bá fẹ́ ṣàánú mi lórí ọ̀rọ̀ àdúrà. Ẹ́ ẹni fún lọ́ọ̀yà lówó. Mo tún lọ lóbi fún, mo tún lọ lo lọ́ọ̀yà tó yẹ pé lọ́ọ̀yà gbogbo wa ni. Ọmọ kan tó tún fojú mi rí. Ìwọ náà wàá dúdú kó bí kan kó ronú pé kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ yìí. Kó bí àwọn tẹ́lẹ̀ ṣe ni wọ́n gbèjà ẹni. Wọ́n gbèjà ẹni. Mo ti bẹ̀ kí n wá kó jọ kó má sọ ẹni tì mọ́. Máa lọ bẹ ìyàwó wọn, ìyàwó wọn gbé kọ́ mi. Ẹ jẹ́ mọ̀ pé tó dúró pẹ̀lú mi nìyẹn. Kò sẹ́ni kankan tó dúró pẹ̀lú mi. Àbí ẹni pé wọ́n ń dárúkọ mí bì kan pé ìyá Mohbad ló gbé ilé ìkalẹ̀ o, ìyá Mohbad ló ń jà fún. Táwọn òjòsí bá gbèjà mi lọ́la, wọ́n á bú mi lọ́la. Tẹ́yìn náà bá sọ̀rọ̀ mi dáadáa, tó bá yẹ ẹ tún máa bú mi, ẹ máa fàbọ̀ lé mi lórí. Ẹ jẹ́ mọ̀ pé mọ́ mi yẹn, ìyàwó Promise ni, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ọmọ Promise ni. Ẹ gún ojú mi báyìí, ẹ fi mí lọ sọ, ẹ gbójú mi jẹgẹjẹgẹjẹgẹ. Àbínú sí bàbá ẹ̀. Ṣáàdúrà àjọmọ kékeré kò rí nǹkan tí bàbá ẹ̀ ṣe. Ṣáàdúrà àjọmọ kékeré kò rí nǹkan tí gbogbo wa ṣe. Africa Television, òun mà ní wá gbèjà mi báyìí, òun mà ní wá bá mi wá òtítọ́, ló máa ń bá mi wá kiri. Mo bẹ̀ mọ́ mi, mo ní káníkáni a ní Nàìjíríà yìí tó máa dúró sí wa. Má jẹ́ kí n gbọ́ ẹ̀sìkò tó bá wà láàrin wọn, jẹ́ kó lọ parí ẹ̀. Kí tèmi má gbé anybody síta.
Ìpè kí n gbọ́ ẹ̀sìn kó má gbé kí wọ́n máa ṣírò owó ẹgbẹ́ dọ̀tí ni kí wọ́n máa ṣírò owó. Ṣe fún mi. Ẹ mọ wàhálà tọmọkùnrin yẹn ṣe fún mi. Áfíríkà tẹlifíṣàn máa ló gbé wọn tó lọ mú fóònù wọn. Ṣé mo ní tó bá tẹ̀ wáyé pé wàhálà yẹn ṣẹlẹ̀? Ṣé mo lówó tí máa fi gba King White sílẹ̀? Ṣé mo ní nǹkan tí mo fẹ́ fi gbà wọn? Ẹ̀yin tí ẹ fi wọ́n sílẹ̀ ń wọ́n wọn. King White ò ṣe alábọ̀dé yín, mo sọ fún yín o. King White ò gbàgbọ́dé fẹ́ anybody yín. Mi ò fẹ́ kí n máa fi Ọlọ́run búra ni. Mi ò fẹ́ kí n máa sọ̀rọ̀ kí n máa sọ pé mo ṣépè. King White ó máa bẹ́ẹ̀ mi báyìí, ó máa pè mí pé, "Mummy, ẹ má fi ìyàwó ọmọ yín sílẹ̀, mummy, torí ìyàwó ọmọ yín ni mo ṣe dúró tì í. Ẹni tó bá ṣe fún yín, ẹ gbàgbé ẹ̀." Mummy bó ṣe wà yẹn, ó lè sọ pé mo ṣe anything fún ẹ o. Ẹ̀yìn ẹ̀ máa sọ anything, ò lè sọ pé mo ṣe fún ẹ. Bàtọ́ mo wà láyé gan, ò lè sọ pé mo ṣe anything fún ẹ. Tó bá sọ pé orí pé mo ṣe nǹkan kan fún ẹ, irọ́ ló pa. Mo dẹ̀ bẹ́ẹ̀, mo bẹ̀ gbogbo yín, mo ní ẹ má jà, mo ní ẹ má bá àtìkárì mọ́ jẹ fàtìkárì mọ́ sílẹ̀. Ó níbi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ṣé àtìkárì mọ́ bò bú mi parí? Kò sí ìwọ́n àtìkárì mọ́ bò fún mi wé tán. Ṣé mo dé anybody lóhùn? Mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí máa tọ́jọ́ kan. Ẹ́ gbogbo nǹkan tó dẹ̀ fẹ́ ọmọ yìí, ìgbà yẹn ní kí ní gbogbo nǹkan tó fẹ́ kí wàhálà má bàa ṣẹlẹ̀, mo avoid gbogbo àwọn nǹkan pé mi fẹ́ kó máa dárúkọ mi, mi fẹ́ kó máa bú mi, mi fẹ́ kó máa sọ̀rọ̀ sí mi. Ó ṣàǹdí tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Ó níbi tó ti bẹ̀rẹ̀ tí wàá ti jòsí bá jàjàjà, ó yẹ kẹ́ parí ẹ̀, kó fún wọn sílẹ̀, kó má ì tìtì wọ́n wo bàbá ọkọ ló sì ń ṣe. Èmi ní ìgbà fún jòsí, tí bá gbà fún jòsí ni wọ́n bá wà ti dákẹ́, àwọn tó nìbọn àti dákẹ́. Yes, àwọn tó support àti dákẹ́. Tí mo bá gbà fún yín, àwọn tó support ẹ̀ wá ti dákẹ́. Torí tí mo bá ti gbà fún, tí mo ti mọ́mọ́ mi olórí àdúrà ṣé bí torí pé kí bóyá máa jáwọ́ nínú dáadáa ní sọ pé nǹkan ló nà ọmọ lọ́jọ́ sí olóòna ọmọ ẹ̀, ṣùgbọ́n mo rò bí a máa jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ó mọ̀ pé nítorí ọ̀rẹ́ ìjòsí fi ń bá wa fà á, torí ṣiṣẹ́ ló fi ń bẹ̀ mí àtàwọn ọmọ mi fà á, nítorí pé mi àti ẹjọ́ wà. Ṣé wàá ẹ̀kọ́ ṣerú àdúrà nǹkan tó tó báyìí fún King White nítorí owó, nítorí owó ní promise ojú mo ṣe lọ gbàdúrà church, mo ṣe lọ, mo kẹ́rù mi ní promise ojú sí ẹ o, ìní parọ́ fún ẹ o, torí ó ti da gbogbo ẹ̀ nítorí King White nìkan ló fi dúró sí mi o. King White bá kó oyin jẹ ẹbọ, ṣé ẹ kẹ́ máa gún ìta gbangba tí wọn King White máa jí lóru, àwọn la máa pè. King White máa tẹ̀lé wa lọ sí police station, wọ́n máa tẹ̀lé wa. Òótọ́ ẹ ti sọ pé mọ́mí àti ìyá mi ẹja fún ìṣẹ̀lẹ̀ sọ pé kọ́ padà lẹ́yìn, èmi náà sọ pé kọ́ padà torí mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe ń gún wọn yẹn, kọ́ máa kọ́ padà. Mo ti bá wọn jà wọ́n, tẹ́ ẹ̀ bá padà ẹ má pè mí mọ́, torí mi ìfẹ́ wà láfẹ́ mi ara mi. Tẹ́ ẹ padà ní wọ́n láìkí kẹ́ kúrò lọ́dọ̀ àwọn, ẹ̀yin náà kúrò lọ́dọ̀ wọn.
Hello, hello, MFM, MFM.
Yá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ rí i pé màmá ti sọ point tẹ nídìí wọn fún tẹ́yẹ pé wọn, ẹ jẹ́ kí wọ́n stop, ẹ jẹ́ kán stop.
Ẹ̀yin ẹ ní kọ̀tẹ́ fẹ́ bí wọ́n àbí?
No, mi ò béèrè question mọ́, wọ́n ti sọ̀rọ̀.
Ok.
So ọ̀pọ̀rọ̀ kágbọ̀n.
Màmá, Point ta fẹ́ kọ clear, ẹ ti clear.
Ó ẹ akọ̀fẹ́ clear ni.
Ẹ ti gbọ́ mà.
Akọ̀fẹ́ clear.
Màmá, ṣe ti gbọ́.
Fi owó yẹn ṣe nígbà tí King White fi owó yẹn
Ẹ lè cut phone yẹn, ẹ cut ẹ.
Sọ pé wọ́n fẹ́ béèrè kankan.
Mo máa dúpẹ́ lọ́wọ́ yín, mo ṣàdúrà fún yín. Ṣé wàá ti gba oore yín báyìí? Ṣé ti gba oore yín báyìí? Ṣé gbà? Gbogbo ayé ló mọ̀ pé ṣe mí lóore. Ọlọ́run nìkan tí gbogbo ayé bá ṣe ẹ̀ mọ̀, kò bá yẹ ká gbéra wa síta báyìí. Ọlọ́run ló máa sọ oore fẹ́ dà. Gbogbo yín tẹ́ ṣe fún pápátá, Ọlọ́run máa sọ fún yín. Mi ò bá yín jà, kò sẹ́ni kankan tí mo bá àwọn jòsí bá mi bá wọn jà. Táwọn jòsí bá pè mí lẹ́yìn, ni máa sì dá wọn lóhùn. Ẹni má jẹ́ ń tàn yín jẹ lórí ọ̀rọ̀ àdúrà. Ẹ̀rí tójú mi rí lórí ọ̀rọ̀ àdúrà ni jú mi rí. Ṣé máa tún lajú mi lẹ̀ lórí ìyá mi lè lajú mi lẹ̀ lórí àdúrà mi lè lajú mi lẹ̀? Mo ti sọ fún ẹ mọ́wùn yìí, tí mi ò bá bá gbogbo èèyàn ṣe, tó bá lórí ìyá mi àti àdúrà, máa bá gbogbo èèyàn ṣe o. Tí mi ò bá bá gbogbo èèyàn ṣe, gbogbo èèyàn ti ṣẹ̀ mí o, ṣùgbọ́n lórí ìyá
Ok ma.
Ẹ jẹ́ kí màmá Mohbad lọ rẹ̀.
MFM, MFM, MFM.
Ẹ kọ́.
Ẹ ti kọ́ tẹ̀ ní.
Ok, màmá, màmá, ẹ ṣé mà. Màmá, ẹ ṣé, ti clear, ẹ ṣé mà, ṣe ti gbọ́ màmá, á tún pè yín padà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi bá wọn. Kọ́ máa bú àǹtí Kàrímọ́ mọ́. Àǹtí Kàrímọ́ lẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ gbogbo wọn. Ẹ má rò pé nìkan kan bu yín. Ẹ má jèrè, ẹ ní rúkú ọmọ. Ẹ ní sọmọ nù. Ọmọ yóò ní sọ nù. Ẹ bá mi bẹ̀ gbogbo wọn, mi ò fẹ́ jà. Mi ò fẹ́ jà. Nǹkan tí Yomi Fabiyi ṣe, mo wà ní church, mo ti lọ sí orí òkè. Àǹtí ìyàwó kí wẹ́ẹ̀sì ló pè mí, mọ́ mi, ó dùn mí gan o. Ó dùn mí gan.
Mọ́mì.
Mo béèrè owó gan lọ́wọ́ ẹ̀, ṣó fẹ́ kí n tó àṣírí ara mi síta?
Mọ́mì, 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 ṣé ẹ jẹ́ kí n pè yín padà tí má tuntun ní nǹkan tí mo fẹ́ sọ, ẹ má tí sùn, kí n pè yín padà, mi ìfẹ́ cut fóònù mọ́ yín lẹ́nu, ẹ kí n pè yín padà, ṣe ti gbọ́ mà.
Ẹ má kí n tọ̀ yín, ṣé ìyàwó King White tán kú yẹn, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n. Èmi àti wọn ò lè jà o, èmi àti King White ò dẹ̀ lè jà. Kò sí nǹkan tó lè dé lábẹ́ ọ̀run yìí tó lè yà mí ya King White. Àfi ikú, ikú òdẹ̀ nípa gbogbo wa. Àìsí yìí ló pè mí pé kí n máa bọ̀, pé kí n máa kí kúrò lórí òkè. Pé ṣé mo rí nǹkan tí Yomi Fabiyi ń ṣe fún mọ́wù mi? Ikú náà. Pé ṣé mo rí Yomi Fabiyi, ó ti lọ sí bọ́dà, ó ti lọ.
Okay.
Nítorí mọ́wù mi yẹn àti àwọn ọmọ mi ṣe lọ gbàdúrà àti torí ìyá mo ní yẹn àti torí àdúrà ó ní kí n máa bọ̀.
Mọ́mì, mọ́mì, ẹ mọ̀ kan, kẹ má bàa gbàgbé àwọn kan tẹ fẹ́ sọ, mo tún máa pè yín padà, ẹ má tí sùn torí ó ní àwọn kan mìíràn fẹ́ béèrè lọ́wọ́ tí King White láwọn fẹ́ béèrè lọ́wọ́ yín, so màá wá pè yín tí King White bá ti fẹ́ béèrè, ṣe ti gbọ́? Màá wá pè yín, ṣe ti gbọ́ mà? Gbọ́ mà. Ọ̀rẹ́ mà. Bọ̀ ẹ kàn ní ẹ cut kíkọ cut fóònù mọ́ wọn lẹ́nu nígbà tó ṣe pé mi ò lẹ́kọ̀ọ́. Ṣe rí pé mo fẹ́ cut ẹ̀, they still continue, cut her, cut her, cut her. The one last time nígbà kan tí mo tán ní cut ẹ̀, cut ẹ̀, tí mo cut ẹ̀, mo rí ẹlẹ́nu ṣọ̀pọ̀tì kan gbà yẹn tó ní ẹ kò mọ kọ́, kò mọ ṣóòṣe, ó kọ̀ cut fóònù mọ́ màmá yẹn lẹ́nu ni. Àtúntà láti kí n kàn ṣáà round ẹ̀ up, kí round ẹ̀ up, kí jẹ́ ṣé ẹ̀yin rí pé wọ́n fẹ́ stop? Ẹ rí pé wọ́n fẹ́ stop, kí kọ̀ cut ẹ̀ mọ́ wọn lẹ́nu.
Ẹ má dá wọn lóhùn jàre.
Ní ìmọ̀kan tí wọ́n fẹ́ ṣe tó fẹ́ tẹ́ yín lọ́rùn o. Ah, kí kọ̀kọ̀ tiẹ̀ cut ẹ̀ mọ́ wọn lẹ́nu bọ́ ṣe ń sọ lọ.
MFM, a little word for you, please, ma.
Ni mo fi ṣe é sìn.
That's true. Please, ma, ẹ jẹ́ kí ẹ fọ́ mara yín bóyá èèyàn méjì ẹ lọ bá ìyá yẹn. Ìyá yẹn wọn, she woman want to vent.
MFM.
Kí ìyá sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, ṣẹgbọ́? Ìyá fẹ́ sọ̀rọ̀, she need have this to tell you guys. I don't even mind if you don't even bring it online. Let it be between you and her. She want to vent. And you know when
Oh, MFM.
Yeah?
MFM. MFM. Gẹ́gẹ́ bí nǹkan tí woman yẹn ń sọ, kẹ́ lè satisfy. Gẹ́gẹ́ bí nǹkan tí woman tó ń sọ̀rọ̀ yìí ń sọ sìn, kẹ́ lè satisfy wọn. Mi ò kàn fẹ́ kọ́ máa go out of talk. Ẹ pé màmá padà. Ẹ lè pè wọ́n padà ní sùúrù.
Yes.
Tó má dàbí pé èèyàn ń bò wọ́n yà, ẹ pè wọ́n padà, ẹ pè wọ́n. Ló jẹ́ 2 minutes.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ gidi gan, but it will
Ó yẹ ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
But
Ẹ pè wọ́n, ẹ pè wọ́n.
Ìyá yẹn want to vent and she want to calm the whole situation.
Àní kẹ́ pè wọ́n báyìí, ẹ pè wọ́n báyìí padà, ẹ pè wọ́n padà báyìí.
Tó.
Ẹ pè wọ́n padà.
Màmá ò fẹ́ stop o. Hello ma. Ok, King White ní kí n pè yín padà pé kí n jẹ́ kẹsàn kan tẹ́ fẹ́ sọ mà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Nítorí Ọlọ́run, ẹ bá mi kí gbogbo, ẹ bá mi kí ṣẹ́rí, mi ò bẹ́ẹ̀ nìkan kọjá. Ẹni tó bá bú mi sí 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 sí, mi ò bá jà, mi ò bá anybody jà. Ẹ bá mi kí gbogbo everybody, àtàntí Kàrímọ́ àti Tèmi, gbogbo ẹ bá mi kí wọn, kẹ̀lẹ́ bá mi parí ìjà yẹn. Ẹ bá mi kí wọn kó jọ bí bá ti Kàrímọ́ jà o mi tó ṣe bú ọmọ mi tó mi bá wọn jà, torí mo mọ̀ pé mo ti bẹ mọ́wù mi, ó lọ stop mi bẹ́ẹ̀ anybody jà o. Anybody mi bá jà láyà tí mi bá wọn jà, mi bá anybody mi jà, àwọn jòsí gan mi bá wọn jà. Ọ̀rọ̀ máa ní ìyànjú tó bá yá, kí kálukú kan wà lórí ọwọ́ ẹ̀.
Kọjá o, torí gbogbo ilẹ̀ ti ṣe mí lóore, èmi ò jẹ́ kí n fojú olóore mi gúngi. Olóore mi lè bá mi jà lọ́la, kò ń ṣe ní tẹ̀lé ayé láti bá ó tún lè padà wá ṣe mí lóore lọ́la. Kò sí nǹkan kan tí mo bá jà lórí ọ̀rọ̀ justice of Mohbad. Jòsí bá lè wá padà, á máa lè má fi Jòsí lè padà sọ̀rọ̀ lọ́la, ṣé ẹ̀ mọ̀ ní ṣá?
Bẹ́ẹ̀ni.
Ọ̀, Sister Mercy, Sister Mercy, ẹni tó ń sọ̀rọ̀ lórí platform yìí, bóyá Honourable kìíní tó ní màmá ní ọkọ láti sọ, kí lẹ́yìn fẹ́ béèrè lọ́wọ́ wọn? Ẹ má jẹ́ kọ́kọ́ máa sọ̀rọ̀ dànù. Kí lẹ rò pọ́ fẹ́ sọ tẹ fẹ́
Ẹ kalẹ́ ma, ẹ kalẹ́ sir, ẹ kalẹ́ everybody. Mummy, tó bá ní nǹkan tó wà lọ́kàn yín tẹ́ fẹ́ sọ tó yẹ pé ó
Ṣé ẹ fẹ́ béèrè kan lọ́wọ́ ṣé ẹ fẹ́ kọ́ béèrè kan lọ́wọ́ wọn ni?
No. I don't want to ask her any question. Right now, she wants to vent. Let her say everything she have in stock. For her own mental state. She understand PTSD is real. So she can be keeping a lot of things in her mind. So, Mama, tẹ́ bá yẹ kó fẹ́ sọ, Mama, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ iṣẹ́ gbọ́. We are here to listen and we will follow your
Gbogbo nǹkan tó ń sọ náà, ẹni tí ò yẹ kó ṣẹ̀, ẹni tí ò yẹ kó ṣẹ̀ ló máa máa ṣẹ̀. Wọ́n máa máa sọ̀rọ̀ out of kìíní ni tọ́rọ̀ bá ti ń pọ̀ jù.
Okay then. If Mama is okay with everything, let her just.
A máa yanjú ẹ̀ lágbára lọ. Ó ti tó gbà tó máa yanjú náà ni a máa yanjú ẹ̀ lágbára lọ. Ẹ fi ọkàn yín balẹ̀ lọ.
Àti Kàrímọ́, ẹ bá mi kó má bu àbúrò wọn mọ́, kó jọ.
Mo ti gbọ́.
Kó jọ, kó má bu ìyá mọ́.
Àbáyé Wùmí fẹ́ bàjẹ́ ni, àbáyé Liam gan fẹ́ bàjẹ́ ni, àbí kò fẹ́ da fún Liam ni, àbáyé Wùmí fẹ́.
Ó ṣòro, ẹ wò ó ṣòro. Ẹ Mercy, àánú lẹ máa máa rí gbà, àánú kó bá mi, àánú lẹ máa máa rí gbà, ẹ bá mi lo àánú yẹn, ẹ jọ. Ẹni tó bá ń bá yín jà gan, ẹ bá parí ìjà, ẹ jọ. Títí kí gbogbo wa wà lọ́kàn, kí ọ̀rọ̀ ilé níyanjú, ẹjú kúkú ní sọmọ ẹnì kankan.
Àmín.
Gbogbo èpè tẹ́ fira yín ṣẹ́ lórúkọ Ọlọ́run kò ní ṣẹ́ lórí yín.
Àmín.
Gbogbo èpè tẹ́ fira yín ṣẹ́ lórúkọ Ọlọ́run kò ní ṣẹ́ lórí àwọn ọmọ yẹn. Lórí èpè yìí ti pọ̀ jù, kí ló dé ká tó wá fọmọ wọn ṣe pé ọmọ yìí fi promise ṣe pé tó fi kú, kò sẹ́ni tó lè bá mi fi ṣépè tí màá gbà. Gbogbo èpè mi yí dànù lórúkọ Jésù. Gbogbo èpè tẹ̀ ń fi àwọn ọmọ oníṣẹ́, àwọn ọmọ ológun tí wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ tó ń jíbọ̀ ń jíjẹ ayé wọn. Eré ọmọ yìí tó kú lójijì, ẹ wá mú àwọn ọmọ yín síta, ẹ wá gbé ṣépè lálálálá, tó wá gbé ọmọ ẹ̀ síta, wá gbé ilé àmì síta, wọ́n gbé àwọn ọmọ àṣìta ìmọ̀ síta, wọ́n gbé family àwọn tẹ́mi síta, wọ́n gbé ọmọ tẹ́mi síta, ẹ wá ṣépè nira yín lórí. Gbogbo àdúrà lórúkọ Jésù, gbogbo èpè tẹ̀ ṣe fáwọn ọmọ yẹn lórúkọ Jésù kò ní mú wọn.
Àmín.
Gbogbo èpè
Màmá, ẹ lọ sinmi, ẹ lọ sinmi, ẹ ti gbìyànjú. Ẹ fi Wùmí ní ìyá tiẹ̀, ẹ fi Wùmí sílẹ̀ kóun àti ìyá ẹ̀jọ́ máa ràn. Ó ń forí gbogbo èèyàn gbára wọn. Màmá, ẹ lọ sinmi. Kò sẹ́ni tó máa ní kí n fi Liam àti Wùmí sílẹ̀.
Mọ́ ẹ jọ̀ọ́, kó yé bú wọn, kó bá mi, ẹ bá mi bẹ̀ wọ́n.
Má bẹ̀ wọ́n.
Sílẹ̀, ẹ bá mi bẹ̀ àwọn tẹ́lẹ̀ náà, kó yé bú àǹtí Kàrímọ́ mọ́, kó fi àǹtí Kàrímọ́ sílẹ̀. Wọn ò fẹ́ kó rọ ìtàn ẹ̀yin pé wà pẹ̀lú Mọ́wùmí. Gbogbo ẹ tó bá ti bu yín, ẹ̀ ní wojú ẹ̀, torí pé ẹ̀ wá justice fún ẹ, fẹ́ gbìjà ẹ̀, èyí ní wojú ẹ tó bá bu yín. Lórúkọ Jésù, ọdún àtọ̀nà yóò ní dàrú lágbára Ọlọ́run.
Àmín. Àmín mà.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà.
Yóò ní jóná o.
Àmín mà.
Ẹ ní pòfo.
Àmín mà.
Lágbára Ọlọ́run, lórí ọ̀rọ̀ yẹn, ẹ ní jẹ̀bi.
Àmín mà.
Lágbára Ọlọ́run. Èmi ọ̀pọ̀ máa túbọ̀ síta máa bú mi o, ṣùgbọ́n mi ì má ẹ̀. Ẹni sọ bá sọ, mo ṣàmọ̀ pé màá máa ṣe òtítọ́ níwájú Ọlọ́run. Màá dẹ̀ gbèrè gbogbo nǹkan tí mò ń ṣe yìí.
Àmín mà.
Ó lè máa rántí pé kì í ṣe promise nìkan kọ́ ni mo bí o. Kó máa rántí àwọn ọmọ mi náà ṣì wà. Ọmọ mi ò tí ì sùn, kò tí ì lọ rest, ó sì rìn káàkiri, ó rìn káàkiri. Ṣé wọn mọ̀ ní? Ẹjọ́ bá mi bẹ̀ wọ́n.
Mo ti gbọ́ mà.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín mà.
Ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ọmọ aráyé ò ní rí yín mú.
Àmín mà.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó lè lọ kó má búyàwó kí n gbọ́ àìsí jù mọ́, kó bá mi fi àǹtí yẹn sílẹ̀, kó má jẹ́ pé Ọlọ́run gan ò ní láì, Ọlọ́run gan ò láìkẹ̀, torí kò rògbù sí wọn, kò ra ìdá sí wọn. Ó dúró lórí ọwọ́ ẹ̀yìn, kò yẹ kọ́ mi níbi sí wọn, èrè náà ló ń kọ́ mi. Ìdẹ̀sẹ̀ tó lè kọ́ mi níbi ìsímọ́wù mi sílẹ̀ yá sáwọn ọmọ mi kò sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ọkàn yá balẹ̀ o.
Ẹ ṣé mà, mọ́mí, ẹ ṣé gan mà, ẹ jọ̀ọ́ mà, àmín mà.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣé mà. Ah.
Yeah, oh, Hello MFM.
Jẹ́ kán sọ̀kọ̀ tó máa sọ tán. Yeah.
Ó dàbí wọn yẹn fún yẹn because ẹ mọ̀, mo ti kọ́ ọgbọ́n gan lára àwọn èèyàn. Ẹlòmíì lè ní àṣẹ nígbà tí màmá yẹn sọ̀rọ̀ lọ díbẹ̀ rí pé kí n bá ìtẹ́ sáré stop wọn kinní kan kinní kan. Àǹtẹ̀ bá dẹ̀ ń wo ọ̀rọ̀ tó ń sọ tó bá ń lọ bẹ́ẹ̀ yẹn, ara wàhálà ẹ̀ ó máa máa ta bá bí tí ó yẹ kó máa ta bá, á tún fẹ́ di iṣu atayanyan. Ṣe rí gbogbo nǹkan tá a bá ṣà ń ṣe láyè, èmi sì máa máa sọ fún wa pé ẹ jẹ́ ká máa fi strategy sí ká lè máa rí ṣe dáadáa. Èmi mọ̀ o pé owó tí Tẹ́mi fún mi ń gbà yẹn, ó fi set me up ní, but èmi gbọ́n síwájú, mo ti sọ, mo mọ̀ pé ròyìn ní máa ṣẹlẹ̀. Àkọ́kọ́ kọ́ mi lọ́gbọ́n, so eléyìí kò gbọ́dọ̀, mi ò gbọ́dọ̀ fọ́ inú èṣe òǹjóyàn lẹ́ẹ̀mejì. Mo ti ń dúró torí ẹ̀ mo ṣe lè free. Mo dẹ̀ sọ fún, mo ní nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó lè win ní war yìí o. Tí n bá bẹ̀rẹ̀ tán, ó ń sọ ní à kinní kan kí n gbọ́ kinní kan ṣe fracas. Lọ bèrè lọ́wọ́ Dára tó ń ṣiṣẹ́ pẹ̀lú Sunday Igboho. Èmi ni mo gbà ààrẹ lọ́wọ́ ẹ̀. Tí n bá rí lè fẹ́, mo kàn láì kíkín tí n bá ta bá máa ṣe fracas, ká ṣe on course, kó má jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ 27 years. Kí ni mo fẹ́ máa sá fún? Mi ò ní ìbàjẹ́ kan látijọ́ tí mo ti ń kéré láyé mi. Mi ò ní bad history, mi ò lùyàn jìbìtì, mi ò ṣe nǹkan fún yàn, so mo máa ń free. Kò sí nǹkan tó fẹ́ fi bú mi. Tó bá lu àràbù, tó bá parọ́ mọ́ mi, èmi ò ní parọ́ mọ́ ẹ̀, màá máa sòótọ́ ọ̀rọ̀, mi ò dẹ̀ ní yàtọ̀. Ó fẹ́ set me up, but kó tó set me up, èmi náà ti rọra ṣe kinní kọ́ má lọ rí mi tán ni mo ṣe sá pamọ́ bí àṣà pọ́tẹ́.
King White, King White, Tẹ́mì nìkan kọ́ ló fẹ́ set yín up. Ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ pé Wùnmí máa pè yín, ó máa fi Tẹ́mì sórí fóònù mi? Ẹ fẹ́ sọ pé ẹ mọ̀ ni? Tẹ́mì nìkan kọ́ ló set yín up. Wùnmí máa pè yín, Tẹ́mì máa wà lórí ọ̀dà kọ̀. Ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò mọ̀ ni? Ṣé fẹ́ sọ pé ẹ mọ̀ ni? Àbí màmá fẹ́ sọ pé àwọn ò mọ̀? Èmi o, wọn mi ì tí rẹ ẹni náà, wọn ò tí ì bí ẹni náà dá wà láì mi ì tí fi Wùnmí àti Liam sílẹ̀.
Okay. Mo really appreciate yín. Màmá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ kó jáde ní ẹnu wọn, dẹ̀ ti sọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tá bá ń ṣoore fúnyàn, tó bá ń fi ibi sán fúnyàn, ṣe understand? Èèyàn ò need àti for the sake of God, Mohbad and the public tí wọ́n fi ọkàn bá gbogbo nǹkan tó ń lọ lọ. Ẹlòmíì kan máa sọ̀rọ̀ pé, ah, ṣe fẹ́ dojú ìjà kọ lágbájá, ṣe fẹ́ dojú ìjà kọ tàmẹ̀dù, but kí lágbájá náà máa kọ́gbọ́n, kí Wùnmí náà kó máa kọ́gbọ́n, kó máa mọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tóun náà máa máa sọ, because èèyàn ò gbọ́dọ̀ máa wùwà aláìmoore o. Mi ò ní parọ́ o. Téèyàn bá dẹ̀ ń ṣe nǹkan ní kọ̀kọ̀, mi ò kí ń ṣe ẹni tí wọ́n máa máa já ní ìkànnà ní kọ́nà tó máa máa pariwo níta gbangba. No, mi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀, because àwọn èèyàn máa ń set èèyàn fún dragging gan. Àwọn aráàta máa máa wò pé, ah, kíní gan tí ò bá ń ṣe kíní kan gan, wọn ò ní wò pé ẹ̀jẹ̀ ló ń ràn ní vein èèyàn náà. Mi ò ní parọ́ o, àwọn nǹkan yẹn, gbogbo kíní yẹn, ó dùn mí gan o, cause báwo lẹ́yìn máa jókòó jẹ́jẹ́ tó máa ní bá mi ṣe nǹkan tó máa ṣe tó máa wá di nǹkan tó fa yẹ̀yẹ́ báyìí? Kí ló fa ogbélé tó ń ṣẹlẹ̀? Ṣé mi nìkan mò ń jẹ́? Ìyàwó mi tí ò mọwọ́ mẹsẹ̀ ń jẹ́ náà. Nǹkan tó dùn mí bẹ́ẹ̀ jù ni pé ọ̀rọ̀ owó kọ́ ni nǹkan tó fa ìjà tó ṣẹlẹ̀. Tèmi kọ́ mọ̀ọ́mọ̀ fẹ́ wò pé ṣé King White fẹ́ gba Wùnmí lọ́wọ́ mi lọ gbé FMFM ni. Nǹkan tí Wùnmí náà dẹ̀ ń gbà lọ́wọ́ Tèmi gẹ́gẹ́ bí instrument tó ń bá gbowó káàkiri kò jẹ́ kí àwọn méjèèjì kan bára wọn sọ òótọ́ ọ̀rọ̀. So anything tó bá ti ṣe, ó ti fọwọ́ sí 100%. And èmi ò dẹ̀ rí nǹkan bẹ̀ ju nǹkan tí ò da, nǹkan burúkú ni mo rí tó jẹ́ the end kìíní yẹn. Mi ò rí nǹkan rí bẹ́ẹ̀. I will say the fact and I will say the truth, because olúkálukú ló ní ẹlẹ́dàá ẹ̀. Kéèyàn máa ti ẹ̀rìn kiri fúnyàn gan nínú ikú lèèyàn ti ń rìn. Anybody, ẹ wo báwọn èèyàn ṣe máa ń wà bitter láti máa bú mi. Ẹlòmíà wá sàn láì èpè ọba arọ àbí kí ló ń pe bọ̀bọ̀ yẹn, á ṣe fídíò kan fi á ṣe fídíò Bukky Jesse á ní kán yà mí passport office. Èèyàn á ti ẹ̀ ronú ro gbogbo yẹn pé, ah, ẹni yìí, ẹ̀mí ẹ̀ ló fi ń ṣe nǹkan tó ń ṣe yìí. Tó bá pa ọ̀tá èèyàn dànù ńkọ́? À ń bọ̀sibọ̀sí ayé tèmi wáyé o, kò séèyàn tó lè pa èmi o. Igbá là ń pa èèyàn kan kì í pa o. So irú èèyàn tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó deserve Kí èèyàn protect ẹ̀, kí èèyàn honour ẹ̀. Kò ṣe dragging ló deserve, kò ṣe dragging ló deserve. That stupid president ní ìgbà yẹn, nígbà tí mo gbọ́ pé Wùnmí gan ló ní òkè kóun náà lọ drag mi gbà yẹn, ó drag mi now. Pẹ̀lú pé mo gbọ́ kinní yẹn, mi ò sì fi nǹkan kan ṣe nǹkan, mo sì continue láti máa support. Gbogbo support mi kẹ̀dẹ̀ máa convince ìyá yẹn débi pé àwọn èèyàn tí ń wò ó pé ó dàbí pé Wùnmí ń sanwó fún bọ̀bọ̀ yẹn. Mi ò dẹ̀ gba kọ́bọ̀, mi ò gba ₦1 rí, mo dẹ̀ ń fi ẹ̀mí mi ṣe. So tá a bá wá ń ṣe gbogbo eléyìí, tá à ń ṣe gbogbo wàhálà yìí, tẹ́niyàn ò dẹ̀ dalẹ̀, tó dẹ̀ ń sọ̀rọ̀ dáadáa kọ́kọ́, ó gbá àwọn tó bá súnmọ́ bàbá tó bá ń bá mi sọ̀rọ̀, wọ́n á máa wò mí báyìí pé, ah, ọmọ, nǹkan tó ṣe fún màá yìí kò dẹ̀ yẹ kó ṣe fún. Ó try láti convince wa, ó kàn ó tún ọmọ ṣe débi pé nǹkan tó wá ń ṣe fún yìí kò deserve ẹ̀. Wọ́n wá jọ fẹ́ wá máa fi owó set me up. Ṣé owó yẹn, èmi náwó náwó lèmi, ìyàwó mi gan máa ń bá mi wí ńgbà mí ni pé, ah, owó tó wà lọ́wọ́ ẹ̀ ń sọ ti sáré lọ tán, náà náwó bẹ́ẹ̀ yẹn.
King White, King White, ẹ má bínú, ṣé mo lè sọ kankan?
Because wàá náwó, wàá náwó, ó gbọ́dọ̀ má náwó.
King White.
Wàá ná owó. So òun ló fi dàbí pé téèyàn bá dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá abẹ́ anything, ah, eléyìí King White, eléyìí King White. So ṣé owó yẹn mò ń kó mi ní, àbí èmi ń kó lọ sáìsì kan mo lọ fi ń ṣiṣẹ́, àbí mo fi ń ra mọ́tò? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi orí pípé.
King White,
Èmi tí mo kú làwọn ọmọ kan tí mo sọ.
Ẹ bẹ̀bẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, ìbílẹ̀ lè máa láì láti béèrè wọn kankan lọ́wọ́ yín.
Ẹ kúrò lọ sá.
Ìgbọ́dọ̀ pé ẹ fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ẹ MFM.
Tá mo gbọ́ yín.
Ẹ fẹ́ béèrè kankan lọ́wọ́ King White sí ni.
Yá, mo ní nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ìyá Mohbad ti bẹ everybody, wọ́n làwọn ti bẹ àwọn tèmi náà, páwọn ti bẹ gbogbo everybody. Mo kàn pé bí a pé ṣe lè sọ pẹ́ńdà kíyàn tún wo ọwọ́ tó máa gbé, tí wọ́n bá dẹ̀ wá dá yín, tó má tún wá dá yín lò kẹlẹ̀ wá continue, you understand? Kí lẹ feel since tó jẹ́ pé ẹ̀bẹ̀ tí wọ́n bẹ everybody yẹn pé kàn jọ àti Kàrímọ́ àti everybody o, pé kẹjọ kínní kan, ẹ mọ̀ pé bó ṣe wà báyìí sí wọ́n lè máa wò yín, mi mọ̀ bí wọ́n wò wá bí wọ́n wò wá. Wọ́n ń pè bí akẹ́ everybody kó ṣe sọ̀dẹ̀ after the bá dẹ̀ tún kú bí wọ́n continue, mi ì dín lọ́wọ́ mú fún anybody o, àbí kí lẹ feel?
Ẹ ó yẹ kẹ́ tí mèmí náà pé mi ò kí ń ṣe oníwàhálà. Mo kàn wò pé mo dẹ̀ sọ fún yín lánàá, mo ní ṣe rí nǹkan tí mo ṣe padà yìí nígbà tí mo jókòó tí mo wo bọ́ ebú mi fún 3 days. Ó ní mo kàn lọ sí, ó ní nǹkan tó ń pè ní AI under kíní chat GTP yẹn pé wà tí nǹkan báyìí bá ń lọ báyìí báyìí báyìí, kí lèèyàn lè ṣe sí nǹkan tó suggest fún mi ni mo padà ṣe lánàá yẹn. Mo dẹ̀ rí pé mo ṣe, ó dẹ̀ pay mi because mo ti ń dákẹ́ jù. Tí mo dẹ̀ ń dákẹ́ jù yẹn, tèmi sì da, but ọmọ ọlọ́mọ tí wọ́n mú mọ́ra tí mi ò bá jà fún kọ́ sẹ́yìn, èèyàn ni máa sọ pé kò nífẹ̀ẹ́ ọmọ yẹn, kò lọ́ọ̀bẹ̀, kò ṣe kinní kan. Mo máa jà fún ìyàwó mi. Gbogbo àwọn tó ní obìnrin ni wọ́n má bá wọn fa wàhálà, mo náà ti mú tóbìnrin mọ́. Èmi gbé àwọ̀ tèmi lẹ̀, mo wá gbé àwọ̀ ìyàwó mi wọ̀, toró wọn ò ní wá sọ̀rọ̀, kò ń ṣe tó ń ṣe public person, kò tiẹ̀ ní dáhùn, kò ní bá wọn figagbága. Wọn kéré gan sí i, wọ́n kéré gan, wọ́n lò gan sí i, ṣe understand? So èmi ń sìn yìí, active human rights activist lèmi. Gbogbo nǹkan báyìí rọ̀ mí lọ́rùn, mi ò count ẹ̀. Nǹkan tó fi build wa láti kékeré ni. So nǹkan tèmi rí tí mo fi face nǹkan tí mo face nìyẹn, pé èèyàn tó bá ń bully èèyàn, tó dẹ̀ assassinate character èèyàn, tó bá dákẹ́ tàrí abẹ dákẹ́. So nǹkan tí mo fi face nǹkan tí mo face, tí màmá ṣe ti sọ̀rọ̀ yẹn, mo ti ọ̀nà màmá, ẹ má bínú, ẹ má gbọ́ tí màmá yẹn sọ̀rọ̀ yẹn láti wákàtí lọ, mo ti stop for now, mi ò ní ṣe anything mọ́. But tó bá continue láti tún gbé picture ìyàwó mi síbẹ̀, struggle continue.
King White, Yorùbá máa ń sọ pé ìjọ́ ta bá rí ibi níbí ń wọlẹ̀, ibi lọ́wọ́n pípù yìí, ibi wọ́n dẹ̀ láti wọlẹ̀.
Sami Jojo, Sami Jojo.
Èmi ò sọ pé ẹjọ ẹ Kàrímọ́ ó dọ̀nù jọ tó lọ́ má bínú. Èmi ò ní pé kẹ́ soft pedal, and there is another dimension they are using now. They are changing the fight and turning it on MFM. That is the game plan. They've done this before.
Nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ńgbà yẹn, wọ́n recruit, wọ́n yí gbogbo ẹ̀ lórí MFM. And kí ni ti MFM ṣe lè pé MFM bá Wùnmí sọ̀rọ̀, wọ́n fi MFM sórí kọ́ pẹ̀lú Wùnmí. Now ó tún ti ṣẹlẹ̀ báyìí sìn, ẹ tún ti ń change pattern yẹn, ẹ tún ti ń fi MFM sí. Kí ni ti MFM? Tẹ́ ẹ bá fẹ́ sun Wùnmí jẹ, ẹ lọ sun Wùnmí jẹ. This has been going on for long, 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 long time. Ah, I have a message from Wùnmí o. Wùnmí ní kí n máa kí yín o. Wùnmí ní kí n máa ṣe. Kí ló kàn wá pẹ̀lú Wùnmí? And like you said, ṣé Wùnmí ló kó wa jọ ni? Wùnmí ní justice for Mohbad tá à ń ṣe tẹ́lẹ̀ ni? Àbí kí ni wèrè? Wùnmí ló kó wa jọ ni? Ẹ ah, Wùnmí ní kí n máa kí yín o. Wùnmí ní kí n máa ṣe pé kíní kan kíní kan kíní kan o, kíní kan kíní kan, just because you want to have Wùnmí. If you want to have Wùnmí, keep Wùnmí to yourself. We don't care. We don't care. The only thing we want is justice for Mohbad. Kò sẹ́ni tó mọ Wùnmí rí. Mohbad ní gbogbo wa mọ̀. Mo máa ń sọ, kò sẹ́ni tó mọ Wùnmí rí. Ẹni tá a mọ̀ tó gbé wa bá tó kó wa jọ leléyìí. And until we get justice, kó ní kálukú gba ilé ẹ̀ lọ. Tá bá ti rí justice sí, kó ní kálukú kó gba ilé ẹ̀ lọ. But if it is Wùmí lẹ́fẹ̀ẹ́ máa sun jẹ, lẹ́fẹ̀ẹ́ máa ṣe pé kíní kan kíní kan kíní kan, so be it. Kò sẹ́ni tó ń bá yín dùn Wùmí. Kí lẹ̀ dẹ̀ ń dùn Wùmí fún? Kí lẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún? It is just because of money. Nítorí owó ni. Ṣé àpadà gbọ́ náà ni Wùmí lòun fẹ́ ta gold, iye tèmi bẹ̀rẹ̀ sí ní ta gold. Wọn aládùbáísà òṣì, wọn aládùbáísà ìsọnù, àwọn olè. Àbá yín dùn Wùmí, kò sẹ́ni tó ń bá yín dùn Wùmí. We don't care. Kò sẹ́ni kò tó bá wùmí kẹ́ fi Wùmí ṣe problem títí ẹ nìyẹn. Now they want to change the fight just because wọ́n mọ̀ pé King White ó ní tape lọ́wọ́, ó lóríṣiríṣi lọ́wọ́. Ẹ wá ń change the fight, ẹ fẹ́ change the fight, ẹ fẹ́ fi MFM sí, MFM ẹ fẹ́ fi gbá scores. Ṣé torí pé kò ń ṣe Yorùbá? Ṣé torí pé kò kì í ṣe Yorùbá?
Wọ́n fẹ́ fi mí gbà báyé, wọ́n fẹ́ bàjẹ́ ni. Ṣé mo láṣìírí
Nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ni nìyẹn, MFM, MFM, nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ni nìyẹn. Wọ́n wá fẹ́ drop case King White, wọn lè ọ̀n mọ́tò ṣe máa sọ̀rọ̀.
Ṣé mo láṣìírí lọ́wọ́ àbí mo mọ̀ yálà yà wọ́n rí?
Àbí wọ́n fẹ́ wá fi MFM fi cascot? Yes, see, yeah.
Kọ́ ń ṣòfò dànù.
Ẹ hold on sir, ẹ má bínú. Ṣé rí ẹ máa sọ̀rọ̀ yẹn ṣe fífi gbogbo ọ̀rọ̀. Màmá, ẹ kú ọ̀rọ̀ ọmọ, èmi á kí yín pé kú ọ̀rọ̀ ọmọ. Ṣùgbọ́n èmi fẹ́ sọ eléyìí pé àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, ó sì ń bọ̀ wá kẹtàn sáré. Bá ṣì ń pash pash ibi tá a wà lénìí, ó lè jẹ́ in 3 months time ẹ kọ́lẹ̀, a máa tún wà mí fún yìí. Me, I love a spade a spade. Bá sẹ́yìn kankan ló ṣe jẹ́ àtẹ̀fúlò ní ló kí n sọ̀rọ̀ tí mo sọ sí yín síta, èmi máa tún repeat ẹ̀. Mo gbọ́ ta, mo bẹ bàbá náà gbà tí bàbá náà gbọ́, tí bàbá bẹ̀rẹ̀ sí call for me, I change my dimension pé no, this is not done. Màmá, ẹ mọ̀ nínú ilé, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ lè bẹ anybody. Ìyàwó ọmọ yín tó ń jẹ́ Wùnmí, ẹnu yín ò ká, ẹnu yín ò ká. Ẹ ti gbìyànjú, ẹ lọ jókòó, màmá Mohbad, ẹ lọ jókòó, ẹ máa wá justice ọmọ yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wá. Ọmọ tẹ́ ẹ̀ ń bá bẹ́ẹ̀ ń sìn yìí, ẹnu yín ò ká mọ́. Ibikíbi tí ìyá ẹ̀ bá lọ sá sí, kí ìyá ẹ̀ gbé, kí ìyá ẹ̀ gbé ibi tó wà. Wọn ò lè máa bú anybody. African TV tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó wá dúró tì yín lọ́jọ́ tèmi, platform ta wà yìí àti èmi lọ́lọ́wọ́n bá lò. If not, there will not be African TV today. Ṣùgbọ́n kájọ ní í tẹ́lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ìjà yẹn dẹ̀ parí, African TV padà di ẹni tó ń ṣàánú yín pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ń jọ́ yẹn. Àwọn tí bàbá wọ́n fojú bàbá yẹn rí nǹkan kí bàbá yẹn wá wò yẹn kó padà lẹ́yìn yìí tó rán dragẹ̀. Màmá, ẹ sọ ọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ leléyìí. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé, because mo tiẹ̀ jókòó, mo tiẹ̀ wò pé ṣé inú ọmọ òṣì tó ń pè wọ́n mi, ṣé inú ẹ̀ ń dùn bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ ni?
Àti Tẹ́mì, Wùnmí máa pé èèyàn, ó máa fi Tẹ́mì sórí aago. Ẹ̀yin tẹ́ bá ń bá Wùnmí sọ̀rọ̀, mo tún sọ fún yín for free sí. Tẹ́ bá ti lè pé báyìí, Tẹ́mì wà lórí aago. Ṣẹjọ́ ń ṣe àkápín owó ni? Àbí inú ẹ̀ ń dùn bí tọ́kọ ẹ wà yẹn? Èmi ò ní sọ ju báyìí lọ, ṣùgbọ́n ìpàdé tá a ṣe lénìí, ìpàdé tá a ṣe lénìí, bó pẹ́ bóyá oṣù mélòó sí ìsìn, irú ẹ̀ tún sì máa wáyé, torí pé ìwà ò ní foníwà sílẹ̀. Ẹ ti gbàgbé pé mi ló kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ pẹ̀lú. Mélòó mélòó ló kù? Platform mélòó ló dẹ̀ ń ṣe team? Platform power yìí sìn kò ń ṣe team mi, kò ń ṣe team bàbá. Neutral platform la wà, everybody ló lè gborí wọlé, but the only platform tó dúró òun ni ti Tẹ́mì. Ṣé Tẹ́mì nìkan ló da? Àti ẹ̀gbọ́n Tẹ́mì ò bá da. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ bẹ̀rẹ̀, tẹ́sọ́ra yín ní Tẹ́mì, tẹ́sọ́ra yín ní pé ẹ̀ ń jà fún Wùnmí àti Liam, gbogbo wọn dà lọ́jọ́ tèmi. Màmá tí yín gan jó yín lábẹ́ aṣọ, Ìyá Mohbad tí yín jó yín lábẹ́ aṣọ. Ẹ ní lè fẹ́ràn mi lénìí torí òótọ́ lèmi máa bá ẹ dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé tí yín pàápàá ó ń jó yín lábẹ́ aṣọ, tó sì ń ṣe fún yín lọ́wọ́lọ́wọ́, ó ń jó yín lábẹ́ aṣọ. Ṣùgbọ́n àgbà tí ò bá kẹ ẹ̀wù sọ̀rọ̀, á kẹ́kọ̀ọ́ sáré.
Wọlé drop about no.
Ṣẹgẹt mi ní sọ jù yẹn lọ, ṣùgbọ́n tó bá wá délẹ̀, èmi ò èmi Kàrímọ́, mo wá lè lúkèwé ńbẹ̀ yẹn nígbà yẹn. Ṣùgbọ́n a tún sì máa nírú ìpàdé yìí, a sì máa ní. Ṣùgbọ́n mo tún wá fẹ́ sọ nǹkan kan, àfi ọba mi òkè tó dá mi wáyé ló máa sọ fún mi pé kí n fi Wùnmí àti Liam lẹ̀, torí bẹ́ẹ̀ ìbí òjù bí pa ṣe bẹ́rù la ṣe bọ́mọ. Kódà gan pàápàá tí n bá padà délé, fọ́tò Liam ni máa lọ kàn mọ́ bẹ́ẹ̀. Sọ ẹ jẹ́ kí n dánu dúró bẹ̀ yẹn.
Anything you like, you use them do, na your family. Na
Ẹ jọ, King White, King White dà? Ẹ bá mi padà gbé King White òkè. Ẹ bá mi padà invite King White.
Ìyá Wùmí Bóde bóde, ìyá Wùmí.
King White, tẹ bá wà bẹ́ẹ̀, ẹ wọlé padà sókè.
Mr. Sami Jojo.
Ẹ kúrò lẹ́sà.
Mo tí bá yín ní any conversation àti King White in the past, but àwọn nǹkan kékeré kan tẹ̀mí kan rí inú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo mọ̀ pé a ti ṣe bóyá bí ọjọ́ 2 sọ́jọ́ 3 inú gbogbo rògbòdìyàn tó ti ṣẹlẹ̀ yìí. Sí nǹkan tẹ̀mí rí nínú kinní yìí ni pé ìjà tó ń ṣẹlẹ̀ láàrin King White àti àwọn tèmi, èmi ò rí lè rò pé ó ní í ṣe pẹ̀lú justice lọ títí. MFM, I commend you very highly on a great job you've done, your tenacity and the Teflon and the might and the energy that you've instilled into this whole process. Nǹkan tẹ́mi kàn fẹ́ ká mọ̀ ni pé ìjà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn King White àtàwọn people yìí kò ń ṣe ọ̀rọ̀ justice ni. Ṣẹ̀rí tá a bá ti ṣe ọjọ́ 2 lọ́jọ́ 3 dé orí kìíní yìí, first of all, kò sí nǹkan tá a lè ṣe tá a máa fi engage King White àti àwọn tèmi tá a máa láà ń parí ìjà. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé gbogbo ẹ̀ ó kàn máa dàrú mọ́ra wọn. Ṣé mọ̀ pé téèyàn bá fẹ́ fa nǹkan já, ó níbi téèyàn lè fà jáde tó yẹ pé ẹ máa fà já, tí tẹ́ bá fà á, wá débi tó yẹ pé kò ní já mọ́, kò ní ṣe é fà mọ́. Èmi kàn feel pé King White o, Sami Jojo, ṣe mọ̀ pé ọkùnrin ni wá, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ká wo kíní dáadáa, ká wo irú ìjà tá à ń jà, ká dẹ̀ mọ̀ pé irú ìjà yìí kò ń ṣe ìjà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ parí ní weekend yìí, kò dẹ̀ ń ṣe ìjà tẹ́lẹ̀ parí in 24 hours. So nǹkan tẹ́mi kàn lè gba ara wa lérò right now ni pé bóyá ká kàn fi kíní ilẹ̀ fúngbà díẹ̀. Ìjà máa wà, ìjà yìí máa wá. Wọ́n ní tí èèyàn bá téèyàn bá ń jà, téèyàn ṣe téèyàn ṣe rẹ̀ wà lọ́nà méjì, kò sí anybody inú ìlú yẹn tó lè rojú tu nǹkan tó ń ṣẹlẹ̀. So bóyá àwa tá a wà ní side yìí ń sìn la máa rò dáadáa pé a ti highlight everything. Reason tí mo fi interject lẹ́ẹ̀kan, ẹ má bínú, nígbà tí màmá sọ̀rọ̀ ni pé mo kàn get emotional ni pé bóyá ká fi màmá lẹ̀ kí màmá lọ rest, torí pé kí ni Kò ń ṣe irú platform báyìí tó jẹ́ pé every time tí a bá ti sọ̀rọ̀ débì kan, tá a bá fẹ́ debunk kan, ká máa pe màmá, kí màmá máa wá. It's very emotional. Kíní yìí ń rọ̀ ní mind màmá over and over again for every time she is having to come out. Even gbàgbọ́n tó ń sọ pé kán jẹ́ kí màmá vent out, ẹ ṣe lọ kí màmá ń lé, kẹ jókòó ti màmá, kẹ jẹ́ kí màmá vent out níwájú yín. Why should màmá be venting out on social media? Màmá tún máa sọ àwọn ọ̀rọ̀, wọ́n tún lè sọ àwọn ọ̀rọ̀ tó tún máa bí àwọn èèyàn nú, wọ́n tún lè sọ ọ̀rọ̀ tó jẹ́ pé out of emotions, ó lè wrong, ó lè come out wrong. So nǹkan tẹ́mi kàn lè sọ nìyẹn. Oníkálukú wọ́n máa wọ́n ṣe bí nǹkan ṣe rí. Ìgbà tẹ́mi ti kúrò lórí social media tí mo ti really kọbi ara sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kọ́ni kẹ́ bóyá mo jókòó sórí window kí n gbọ́ nǹkan tó ń lọ. Kò sí togetherness láàrin side àti side yẹn, kò lè ever ṣẹlẹ̀. It will never happen. For anyone who's looking for justice on this side, there is no way you can collaborate with the guys on the other side. Wọ́n ní àwọn ní passion fún widow support àti gbà bẹ́ẹ̀. Tó bá yẹ pé justice làwa ń fight fún, kí ló dé tó jẹ́ pé a ti tún láti máa bá wọn jà? Wọ́n ní tásìkò bá tó, when the day of reckoning comes, díẹ̀díẹ̀ gbogbo òótọ́ yẹn á máa jáde díẹ̀díẹ̀. Not too long ago, èmi gan voice out I would love to see ẹ jẹ́ n sọ I would pé mo sọ pé I would love, okay, ẹ ma èmi eléyìí tí mo tẹ̀ fẹ́ sọ, not too long ago, in the last 48 hours gan, mo ń sọ̀rọ̀ pé I'd love to see a collaboration between African Television and King White.
Ṣé kí n sáré ṣé mo lè sáré
Ká má fọ̀rọ̀ gùn lọ títí. I'd love to see that, because collaboration yẹn, something good will come out of it. Anyway, yẹ sọ̀rọ̀, Mr. Sami.
Ẹkẹ ẹ sì pé ṣe rí ìjà yìí, ẹ kọ̀ rò bóyá pé ó lè máa fún wa ní justice ni. Ó lè gba ibì kan fún wa ní justice. Mo ti máa ń sọ nǹkan kan tẹ́lẹ̀, mo lè fẹ́ kí King White wà níbi kí n tó sọ. King White, ìyá Mohbad ló sọ ọmọ nù, àwa kọ́ la sọ ọmọ nù. Bàbá Mohbad ló sọ ọmọ nù, àwa kọ́ la sọ ọmọ nù. Kí ni nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ jẹ́ kí both parties yẹn kó come together, come fight for justice? Kí ni nǹkan tí wọ́n lè ṣe? Ẹ gbàgbé mama Mohbad ti lè ṣe anybody, but yes, but at this point in time, nǹkan tí èmi advocate fún, tí mo dẹ̀ fi ń sọ, until tí àwọn méjèèjì yìí bá pa ọwọ́ pọ̀ kan jà fún justice, à ní rí justice. So tí gbogbo ẹ bá dàrú nsìnyí, tó ṣe dàrú, tá a dẹ̀ máa da gbogbo ẹ̀rú tán, tá a máa fọ́ gbogbo ẹ̀ lójú, tá a bá ti wá fọ́ lójú tán, àṣẹ wàá mú àṣẹ wàá tún tò. Kí la fẹ́? Bàbá àtìyá, ó yá, ẹ wá sọ nǹkan tẹ́ mọ̀. Bàbá àtìyá, ó yá, ẹ wá, ẹ wá fight for justice together. That is the only, me, my own take, that is the only direction that I feel we go to justice, because àwọn kan ti ń hábọ̀ àwọn kan, àwọn kan ti ń hold àwọn kan to ransom, àwọn kan ti mú Wùnmí, wọ́n ti fi sábẹ́. Wùnmí must not talk, Wùnmí títí wá ní kíníkan kíníkan, ìwọ là ń jà fún, ìwọ là ń ṣe pé kíníkan kíníkan fún. Meanwhile, what we are seeking is justice for Mohbad. Most of wọn tàwa bíbá yẹn sìn, I'm not sure àyè fọwọ́sọ̀yà pé Wùnmí ló pa Mohbad. Nobody is saying that. I'm not even saying that. But what I'm concerned about is what will give us justice. Àti try gbogbo option, kò sí èyí tó work. Why don't we take this opportunity and seek this option for bàbá àti ìyá, ká resolute wọn, ká jẹ́ kó sọ nǹkan mọ̀ fún wa? Let us fight for justice together. Bàbá máa ṣe títí ẹ̀, ìyá máa ṣe títí ẹ̀, àwa la fẹ́ rí justice. A lè rí justice now. Kò sí nǹkan tá a fẹ́ ṣe a lè rí. But until these two parties, both of them saw Mohbad now. Ṣé bàtí Mohbad kú, adébẹ̀ ni ìyá débẹ̀, bàbá débẹ̀ now. Both of them saw it. They know what they saw. So why not we use our energy, our power, bring them together and let us fight for one cause, which is justice? Tàbá lè mú Wùmí náà, ká mú Wùmí náà, ká kó gbogbo wọn papọ̀, ká fi fight fún justice. Until everybody involved together, we will never get justice. We will never get justice. And some people are always, I'm coming, son. Some people go and carry your iPad. Yeah, I'm coming, sorry.
Some people are always against this Baba, Mama coming together. What is their problem? What are they hiding? What are they preventing them from coming together to fight for justice for? What are they shielding? So tó jẹ́ ti dàrú sí i, yeah.
Ẹnu bàbá Sami, ẹ má bínú, ẹ má ní mo dọ̀rọ̀ mọ ilẹ̀ rẹ jẹ́ èmi fẹ́ máa lọ báyìí, ṣe mọ̀ pé happy Valentine to everybody.
It's all right.
Ọ̀rọ̀ Valentine ló ń fà mí kúrò right now, so mo ń láti lọ. Any nice Valentine, whatever decision you guys make, I'm sure resolution aṣáàdé lọ́jọ́ kan ṣá. Ẹ ṣé, good evening, everybody.
Thank you.
Ogun ló máa pa ẹ́. Ogun máa pa ẹ́ ni gbogbo yín.
Lórí òṣìwò yẹn ká nìyẹn.
Ayé yín máa bàjẹ́ ni. Ẹ tún lọ ṣèmí sí i.
Òṣìwò yẹn ká nìyẹn.
Ẹ̀yin olórí burúkú yìí, kò ní dá fún yín, kò ní dá fún yín, kò ní dá fún Wùnmí, kò ní dá fún Liam, kò ní dá fún gbogbo ẹni tí ò bá sọ tòtítọ́, gbogbo ẹni tí ò bá sọ òótọ́ tó wà ní ìdínkù ọmọ yìí, kò ní dá fún yín, ìṣọ́bìnrin, ìṣọkùnrin, kò ní dá fún gbogbo yín. Olórí burúkú Wùnmí, owó ọmọ yẹn tó wà ní báǹkì, ṣe bó ń gba, òun gbowó, òun gba èyí tó lẹ́nu ẹ̀, ó ná lóṣooṣù. Kò ní dá fún gbogbo yẹn ń ṣe èrè. Ẹ jẹ́ má tọwọ́ bọ̀ mí lẹ́nu, ẹ jẹ́ má tọwọ́ bọ̀ mí lẹ́nu.
Ẹ jẹ́ má gbé bá a ṣe lókè. Mi ìfẹ́ jà.
Ó gbé àbàtì wá sókè.
Ẹ jọ̀ọ́, ẹ yẹ kí n sọ̀rọ̀ náà. Ah, o ta ló gbé àbàtì
No, mo rí bó ṣe attack Sami Jojo lé ní mo like, I don't like it, please.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Ibi ìbáyọ̀ fẹ́ wá attack èèyàn ní ẹ má gbé wá sókè, ẹ má gbé àbàtì wá sókè.
Wọ́n ti drop ẹ̀.
King White, ẹ jọ̀ọ́, if King White is still there, I want King White to come up. I have some questions that I want to ask King White. But at this point in time, yeah, nǹkan tèmi feel pé ó lè ṣẹlẹ̀ tá a lè ṣe nìyẹn. Until that, I don't think we will get justice. My own take, o, my own.
What are the questions you want to ask King White?
No, let King White
I think King White will pè bíá. Mo gbọ́. Ẹ kì í pe King White tó bá lè wá sókè.
Abeg, carry am, carry am. Abeg, make una dey power tap, make una dey power tap, abeg, abeg. Make una dey share this video. Hmm?
MFA, don't let them use your platform to cause money. Comot for here.
Good evening, everyone. Good evening, Sammy.
Okay, Sam, good evening, jare.
Good evening, my sister. Happy Valentine's Day. Happy Valentine's Day to all the ladies on the panel, comment section, FYP. Very well.
Ẹ ká gbọ́ kọ́tábà ti fẹ́ sọ, ẹ fílẹ̀, ẹ ká gbọ́.
Just to follow up on what
Wàhálà bí bàbá block in the space.
Just follow up on what Sammy said. I think it's right. If the whole family comes together, united, then we can get justice. Because at the moment, because they are fighting each other, we're having a fallout.
Sorry, sorry, Rocha Sam, sorry, just hold on.
with the, we are We have a fallout with the public.
Rocha Sam, hold on now, wait now, wait, wait.
I dey talk now.
Why do you ask him to hold on?
Ṣé mo sọ fún yín? Ṣé èmi ò ti sọ fún yín?
Mo ti wá bí, mo ti wá, no, wá.
So this their disunity is what we are having a fallout with the public.
Why go dey drop it now?
Ṣé mo dọ̀pọ̀ lọ́hùn?
So I think the whole family needs to come together if they really want to get justice. And for all of you who have been attacking AFTV, you can see AFTV is doing a good job. I mean, it's unfair we've been attacking the guy. He's really doing a good job in trying to help us to get justice. So I like how Mama hinted that out so that we can see. I mean, we have to give him kudos to what he's doing.
Okay, Dr. Sam, are you done? Ẹ jọ̀ọ́, see, anyways, it's not I'm not aware of everything that is going on. But see, honestly, my own concern right now is that we are looking for.
This your power now.
I
Allow him to talk now.
I said, ẹ wò, ẹ má bínú, we are looking for our $70,000 private investigator. That is honestly, that is my own personal concern right now. And
How would that be that personal concern? What about the 203 million that is 20203 tó ń wá? How is it your ṣé o dáwó síbẹ̀ ni?
And how is it my business on this platform?
Ní sùúrù.
No, MFM, mo dáwọ́ síbẹ̀ náà.
Kọ́kọ́ lọ sọ́dọ̀ Ayọ̀
Mo dáwọ́ síbẹ̀ náà.
Abati,
Abati,
wetin dey
MFM, MFM, mo dáwọ́ síbẹ̀. MFM, mo dáwọ́ síbẹ̀.
Ọmọ yẹn ló kàn distract me jọ. Ṣé mo bá wọn gbowó? Why are you asking me such thing? Ṣé mo bá wọn gbowó ni? This is why they are dropping you.
Mo ti sọ fún yín pé ó fẹ́ wá wá wàhálà lókè. Mo ti sọ fún kò ní kan gidi kan láti fẹ́ wá sọ.
Ẹ bá ti máa ṣe báyìí, gbogbo èèyàn dẹ̀ tí wàá mọ̀ pé òkíní kan sọ. Mo dẹ̀ wò pé kó má feel bad pé wọ́n gbé ẹ sókè. Mo like ẹ, má stress mi o. Má feel bad pé wọ́n jẹ́ kó so dẹ̀ lóun wá 70 million. How is that my business? Ṣé mi mo bá bàbá gbowó ni? Òwe ẹ má bọ́ yìí mi mi please, who else is here?
Ẹ má dá Abati lọ́wọ́, ẹ má jẹ́ kí, you been doing a wonderful job. Ẹ má jẹ́ kí Abati get under you.
Stay wicked. Stay wicked. Do you have anything to say? Rotesam, are you done with your submission? Why are you calling me mistake?
Yeah, I'm done, I'm done.
Kí ló ṣẹlẹ̀? Are you down? Kò sí nǹkan tó fẹ́ wá sọ, ṣé wọ́n ń sọ̀rọ̀ ni? You no dey talk now.
No, I want to moderate from here. Whether I Abati ti ń ṣí èrè. Let me moderate from up.
Ó ṣe èrè gidi, ó ti ya wèrè pàápàá jọ ẹ̀nẹ̀, ó ti ọpọlọ ẹ̀ ti sick gọ́sẹ̀. Àwọn èèyàn tó jowó ńláńlá tó fraud àwọn èèyàn ò lọ drag wọn.
How this Valentine's Day mistake o.
Oníwọ́rọ̀ kan.
Nítumọ̀ ẹjọ́ tó ìtọ́lọ̀. Ẹ tẹ fẹ́ wá sókè ẹ̀ kò nítumọ̀. Ó ní ìlànà ìlànà.
Happy Valentine, Rotesan. I'm here now, MFM. Don't worry, I'm here. Let me moderate from here.
Abati, má yọ mí lẹ́nu jọ̀ọ́, you don't need Saying this and you are saying so.
that's not. No, it's not coming up. I'm not bringing it.
Kí ló dé tí, why is that Karima is not showing on panel? She is not showing on panel.
She's there. She's next to me.
Yeah, that place is just black. She's not showing. Mo fẹ́ fi péjì kan lẹ̀ fún, thank you. Mo fẹ́ fi péjì kan lẹ̀ fún King White.
I'm here, MSM. I'm still here.
Yeah?
I'm still here.
That space ó wá dúdú. Kò show. Yeah.
I'm here. I'm here. Thank you.
Bison, I'm listening to you. Ṣé ti rí ẹ? Right now, I'm even short of words. I do not ní tiẹ̀ mọ̀ kan tí mo fẹ́ sọ. I'm short of words. I still want to believe that there is more to this. For long, there is more to this. I still want to believe that there is more to this. Wọn tí sọ. Anyway, Bison, I'm listening o. Sammy Jojo, mo ń gbọ́ yín o. The platform is yours o. At this moment, ẹ̀ ní kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ. Mi ì lè sọ voice mi.
Mo wà sí jèrè. Ṣé Bison fẹ́ sọ̀rọ̀? Bison, are you there?
Yẹ ẹ kọ́kọ́ ní ẹ kọ́kọ́ sọ̀rọ̀ sí kí màá ṣì wà bíbá iná.
It's all right. So, tí mo ṣe ń sọ lọ, we have tried every options, and the only options we have now is this. And until we try this option also, ká tiẹ̀ try here, tó bá máa wá work ká wò, tó bá dẹ̀ tí ní work, we try another alternative. Let's try to make peace between baba àti mama. Let them come together. Let them come together. They were the one ìgbà tó kù yàtẹ̀ ìgbà tí Mohbad kú, àwọn ọlọ́pè wọn ò pè wá, àná wọn lọ débẹ̀, àwa ò débẹ̀. Àwọn ọlọ́mọ kan tó ń rí, àwa ò rí kankan. Wunmi is not talking to anybody, but Baba is going to radio station now. Baba is talking, Mama too is talking. So how about we make amend in these people together? Let us get whatever we want to get from them. We believe we are the one fighting for justice. But can we use Baba and Mama to get the justice? Yes, we can. We can actually use them to get the justice we want. So let us take the opportunity. King White has done enough. He knows more than what we know. And King White can make this. He can actually do this. He can actually make Mama àti Baba come together. Let these people even try to come together for a day. For a day. Let us try this. Kó sọ nǹkan tó rí, kó sọ nǹkan tó wọ́n mọ̀. Òkè kí la fẹ́ ṣe, kí lẹ́yìn gangan fẹ́?
Màmá, kí lẹ fẹ́? Bàbá, kí lẹ fẹ́? Justice lẹ fẹ́, àbí? Okay, báwo lẹ ṣe fẹ́ justice yẹn? Irú justice wo lẹ fẹ́? Ṣé ẹni tó pa ọmọ yín, ṣé kó pa ni? Ṣé kó kan lẹ́sẹ̀ ni? Ṣé kó yí lọ́rùn ni? Ẹ kò sọ irú justice ṣe fẹ́. Just give us the kind of justice we want, and we are ready to work with that. Tẹ bá wá come together, bàbá àti màmá, tó bá ní pé àfà lọ́lọ́run lọ́wọ́, ẹ̀hẹ́n, we will now know what is actually going on. But until then, Baba is speaking from one angle, Iya is speaking from one angle, Wunmi is speaking from a different angle. I'll be doing this for over a year, 15 months. Same circle, same circle, same circle, nothing. And you think some people will allow this to happen? Àwọn tó fẹ́ jẹ́ kó tó fẹ́, there are a lot of them that tún mọ̀ fẹ́ kíkiní yẹn kó come to pass. When I went to the inquest, when I was trying to make Mama àti Baba kọ́ tiẹ̀ kí ọ́ tiẹ̀ ṣe kọ́ mọ̀, they called me names. Sami Jojo is a devil. Why is he doing this? Why is he doing that? Kí ni titi yín? What is your own? Kí ni titi yín? How am I a devil trying to make peace in the family so that justice will be faster? At least màmá mọ̀kọ́ tó rí, ìyá mọ̀ ẹ̀, bàbá mọ̀kọ́ tó rí now. So if you cannot take this opportunity now, King White, wọ́n ti gbójú King White gbolẹ̀. And I know if you put this to King White, King White will do this. Let Baba àti Mama, let them come together. Let them demand for the same thing, the same single thing. Tó bá jẹ́ pọ̀ méjì ọmọ máa lọ sí interview tí bàbá ṣe ń lọ sí Silverbird tó ṣe ń lọ ní, let them do it. Kálọ̀ méjì ọmọ máa lọ kákàkiri tó máa pariwo pé we want justice, we want justice ni, let them do it. If Wunmi is going to join them and say they want justice, let them do it.
Sam Jojo.
We are tired. Yes.
Sam Jojo. Ká sọ wípé ká ní Mohbad òkú, á ti ṣe wedding fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀ báyìí o.
Ṣé kò ní ṣe fún wọn ni?
Á ti ṣe wedding fún wọn náà. Á ti ṣe wedding fún wọn. Ṣé ẹ mọ̀ wípé kí Mohbad tó kú, bàbá Mohbad àti ìyá Mohbad ń kíra wọn o? Ṣé ẹ rí, máa ń sọ, màá dẹ̀ tún ṣì máa sọ. Ṣé ẹ rí, public máa try, public lágbára, but public ò lágbára ju ẹni tó ní ọmọ lọ. Ojú everybody ti ń bó bọ̀ díẹ̀díẹ̀ báyìí. Ṣé you understand? Tí bàbá Mohbad, ìyá Mohbad, gbogbo family yẹn, tí wọn bá wà papọ̀, wọn ò lè rí justice. Kò síbi tó ti fẹ́ rí. A kàn máa máa gbéra wa gbóná káàkiri ni. Ìtorí ẹ̀ mo fi máa ń sọ wípé family méjèèjì yẹn, bàbá Mohbad àti ìyá Mohbad, tẹ́pẹ́ tòótọ́ àwọn ló bí Mohbad, àwọn ló máa fight fún ọmọ yẹn. Wọ́n á dẹ̀ sọra wọn di ẹyọ kan. Wọ́n á ro ọjọ́ tí wọ́n jọ fi àyà lu àyà, tọ́jọ́ bára wọn sùn. Are you getting my point now? Ìtọ́ fi lè rí justice nìyẹn. Ṣé ẹ dẹ̀ rí ipa tí àwa public kó nínú ọ̀gbẹ́ nínú justice yìí kì í ṣe kékeré. A try gan. Number one, àkọ́kọ́ jà láti da family yẹn rú. Bàbá má rí ìyá o, ìyá má rí bàbá o, ah, ó máa pa ni o, ó máa ṣe gbá kan ni o, ó máa ṣàwo kan ni. Tí ìyá Mohbad bá fẹ́ pa bàbá Mohbad, ó máa pa láàrin ìṣẹ́jú 2. Tí bàbá Mohbad bá fẹ́ pa ìyá Mohbad, ó máa pa láàrin ìṣẹ́jú 2. Tí ò tiẹ̀ níyàn sẹ́ni bọ́dì lójú, because àwọn lọ́jọ́ ń fẹ́ra wọn láti lẹ̀. Ìyá Mohbad lè má bàbá Mohbad gbé fún 10 years. Kò mean wọ́n ti jọ fẹ́ra wọn rí. Wọ́n mọ kí ara wọn. Èmi support nǹkan tẹ́ ń sọ yẹn. Kí bàbá Mohbad tẹ́ pé tòótọ́ ni bàbá Mohbad àti ìyá Mohbad àwọn ló bí Mohbad o. Kọ́ come together. Tó bá mú àdúrà gan wọlé one on one. Àdúrà, kí ló mọ̀ nípa kú àbú, nípa kú ẹ̀gbọ́n ẹ̀? Àdúrà máa sọ. Á sọ nǹkan tó mọ̀. So àwọn ló yẹ kó take lead yẹn kí àwọn àyò kí public wá kọ́ support wọn. But public believe wípé, àwa public believe wípé a lè gba justice yẹn láì rí àwọn méjèèjì, because a lot of things wà nínú wọn tí wọ́n sọ síta fún anybody, tí wọ́n dẹ̀ ready láti sọ.
So wọ́n ní láti come together, kán fight fún ọmọ wọn.
Bison, Bison, ẹnìkan sọ, Bison, ẹnìkan sọ ní comment section pé ẹ kọ́ àwọn méjèèjì ṣé kọ́ wá come together, kọ́ wá attack Wùnmí. Tó bá come together, tó bá attack Wùnmí, Wùnmí máa sọ̀rọ̀. Wùnmí náà á sọ̀rọ̀.
Wùnmí á sọ̀rọ̀.
Tó bá parọ́ Wùnmí, Wùnmí máa sọ̀rọ̀. Let's call a spade a spade.
Sam Jojo, Sam Jojo.
Tó bá come together, wọ́n máa parọ́ mọ́ Wùnmí, Wùnmí máa wò wọ́n ni.
Sam Jojo, Sam Jojo.
You wey put cry for this I dey come for you now, go kill you.
Wùnmí náà ní a lot nínú láti sọ tó mọ̀ tí ò fẹ́ sọ. Wọ́n sọ family tó sọ public sínú òkùnkùn ní. Sam Jojo, tí Wùmí bá bọ́ síta lẹ́nìí tó bá fẹ́ sọ̀rọ̀, ó máa sọ a lot bí ẹ ṣe ń wo yẹn. Bẹ́ẹ̀bọ̀dì ṣe di ẹrù lé lórí yẹn. Tó bá fún ní ààyè tó bá fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀kan ṣoṣo, á sọ a lot. Mi ò support ẹ o. Mi ò support bàbá Mohbad o. Mi ò support ìyá Mohbad o. But kò sẹ́ni tí wọ́n pè tí ò ní rí wí. Kò sẹ́ni tó máa pè láyé tí ò dẹ̀ ní rí sọ. Ṣé you understand? But public ti wọnú gbogbo ọ̀rọ̀ yìí. Àwọn tó support Wùmí support Wùmí. Àwọn tó support bàbá Mohbad support bàbá Mohbad. Ó lóye ọdún tí mo fi support bàbá Mohbad. Ó lóye ọdún tí mo support bàbá Mohbad now. Ẹbí wọ́n gbé mi ṣépè. Ẹbí wọ́n gbọ́mọ mi ṣépè. Yes. Ṣé báwọn tó wà pẹ̀lú bàbá Mohbad lè ní ìgbà wo náà join justice for Mohbad? Àwa tá a bẹ̀rẹ̀ ń de wọ́n àlélẹ́ yìí. Yes, èmi mo máa ń la góńgbà yẹn. Tẹ bá bàbá Mohbad lásán, máa gbé yín ṣe, máa lé yín pa. Èmi mi ni mò ń bá yín sọ̀rọ̀ lé ní èmi fúnra mi mo sá sẹ́yìn. Ìgbà tí mo rí game yẹn bó ṣe lọ, mo rí pé no, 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 èèyàn ní láti ní sùúrù. So mo support yín tí bàbá Mohbad àti ìyá Mohbad káwọn náà ń wo kínní, wọ́n wà lórí social media, wọ́n ń rí. Kọ́ come together, tó bá come together, kọ́ pa kọ́ wá ikú tó pa ọmọ wọn. Wùmí náà àti ìyàwó tẹ́gbẹ́ tòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad, kó náà jáde síta kó sọ̀rọ̀ sọ́pọ́ kí ni ìyẹn tán lẹ̀ tán tí wọ́n bá ṣe é 10 years àṣìwà lórí ẹ̀ ní o sí county ní o. Ẹ continue.
Mr. Bison, Jerry, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. Some people will think that bàbá àti ìyá tó bá come together, wọ́n máa attack Wùnmí ni. Irọ́ ni, irọ́ ni. Tó bá jáde, tó bá pa irọ́ mọ́ Wùnmí, Wùnmí á jáde, á sọ nǹkan tó mọ̀. Wùnmí á jáde, á sọ̀rọ̀. Bọ̀ kọ́ wọn méjèèjì, kí èèyàn kan wà ń kàfàǹṣà, kí èèyàn kan wà máa dúkùrí, kọ́ máa lọ́wọ́ wá justice yẹn, ká tutọ́ ẹ̀ dànù, á lè rí. Èmi tí mo dẹ̀ ń sọ pé kíní mo dẹ̀ mọ̀ mọ̀ sọ àtẹ̀fẹ́ mi tó ń wá justice nínú àwọn méjèèjì. Ṣé bàbá ló ń wá justice? Ṣé ìyá gan ń wá justice lóòótọ́ ni? Ṣé Wùnmí ń wá justice lóòótọ́ ni? Ká wo ẹni tí ò tiẹ̀ fẹ́ jẹ́ kọ́ àwọn méjèèjì tiẹ̀ come together. Ṣé bàbá ni ò fẹ́ wá pẹ̀lú ìyá ni? Ṣé ìyá gangan ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú bàbá ni? But let's put this on the table. Mo ti sọ fún Yomi rí, kí lẹ lè ṣe fún both parties láti come together? What can you do letting these people come together and fight for justice? But until we do that, until we do that, until we do this, ah, till try option yìí now. You have tried every option, but we have not even tried this. So why are people kicking against this simple option? Why are people kicking against it? Ẹ fi pé tó bá come together, wọ́n máa attack Wùnmí. That is what you are thinking. Wọ́n sọ pé ẹ Wùnmí ló pa, and you think people will not stand for Wùnmí ni tó bá yẹ pé lóòótọ́ tó fẹ́ ṣe nìyẹn ni. But what I'm saying is this: let them address the kind of justice we want. Ìyá Mohbad máa sọ títí wọn ẹ kìnnìkan kìnnìkan, ẹ Wùnmí ò mọ̀ ń pa ẹ o, àdúrà ò mọ̀ ń pa ẹ o, kìnnìkan kìnnìkan kìnnìkan, ta ló mọ̀ ń pa ẹ? So ẹ come together, ẹ jẹ́ ká lo opportunity yìí. Let them come together. Let them come together. Mo fẹ́ bèèrè lọ́wọ́ màmá. Màmá, tẹ bá rí opportunity láti wá pẹ̀lú bàbá Mohbad sí kẹ́ fight for justice, ṣe máa ṣe? Bàbá Mohbad, if you see the opportunity in working with Ìyá Mohbad together, are you going to do it? Are you going to do it?
We can't continue to do this. Timothy tẹ́lẹ̀ kó rí justice, ó rí justice. Ìyá àti bàbá ẹ̀, ó wà on one accord ni. They both want the same thing. Gbogbo family yẹn wà on one accord ni, they want justice. Ṣé wọn rí justice ni? Kí la wá ń bá kákàkiri láti bí oṣù 15 months? Àwọn kan sọ pé ẹ̀yin lọ Wùmí, wọ́n fẹ́ ṣe kíní kan ní kan ní kan ní o, kí gbá ti fẹ́ kó bá ẹni o. Níbo ló ti fẹ́ gbà kó bá? Níbo ló ti fẹ́ gbà kó bá? Kíní kan kíní kan, wọ́n fẹ́ ṣe ẹ̀ ń jàǹbá ni. Ẹ tiẹ̀ dúró kọ́ ṣe jàǹbá yẹn náà, kẹwàá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo ohun tó pamọ́, ojú Ọlọ́run ló tó bọ̀. Nǹkan tó ṣe Mohbad, àwọn kan witness ẹ̀ náà. Ṣé àwọn kan witness ẹ̀ ni? Àwọn kan witness ẹ̀ náà. Ìgbà tí Mohbad kú, àwọn kan débẹ̀ náà, wọ́n rí náà, wọ́n rí body ẹ̀ ńlẹ̀ńlẹ̀ náà. Èwo nu wa ló wà lórí platform tó débẹ̀ tó rí, tó fojú ẹ̀ rí? Àdé sọ pé ká move àwọn tó wà tó ń rí, tó fojú ara wọn rí, let them come together, ká kó gbogbo wọn papọ̀. Ẹni rọ ẹni àfilá àmọ́ nípa ṣe forensic, a lọ gba PI, a lọ gba private investigator. My lead, my lead, my lead, my lead, my lead, my lead had led you to nowhere. That the CCTV camera, it was working, it was kiniko kiniko. Human CCTV camera tí ẹ ní àwọn tó fojú ara wọn rí gan, what have you done? Human CCTV, àwọn tó ṣojú wọn kòrò, kí láti ṣe? It's not about just coming online to come and be blabbing, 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 blabbing. Let's push this move. Let's push this move. Ẹni tó bá wá reject ẹ láàrin wọn, a máa sọ pé kẹ́ ẹ ní yẹn gangan, ó mọ nǹkan tó ń bò. But àti push move yìí now. Have we done that? No. That is why I want to kind of like engage King White. King White, kí lẹ lè ṣe gangan gangan lórí ọ̀rọ̀ yìí? Because àwọn títí ẹ tẹ́lẹ̀ gan, wọn ò fẹ́ kí irú ìlú kan báyìí kó wáyé. Wọn ò fẹ́ kí ìyá àti bàbá kan tiẹ̀ wà papọ̀ kọ́ tẹ̀ gòkè I demand fún kankan. But I think at this time, this point in time, this is the high time this can actually fly. Time tó lè fly lélẹ̀. So let's take this opportunity. Tèmi ti kó 200 million jẹ, ẹ fi tèmi lẹ̀ kó máa bá títí ẹ̀ yìí. Ó ti kó 200 million jẹ, wọ́n ti gbára wọn bẹ̀ yẹn, ìpínlẹ̀ kó máa bá títí ẹ̀ yìí. Let's go back to justice. How do we get justice? Let us try this. I'm begging you people, I'm begging you guys. Let us just try this. Tó o bá ti wá ṣiṣẹ́, tó o bá tán, ká mú nǹkan mi lò. But until we do this, we will continue to perambulate on one circle. A lot of people, a lot of them won't like me for saying this, but that's my own option. I'm entitled to my opinion, and that is the only thing I think will make this to work. So King White, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà ń bẹ̀, èmi fẹ́ bá yín sọ̀rọ̀ one on one, because tá a bá ṣe bẹ́ẹ̀ lé ní sí àwọn Yorùbá pé jọ́ta bá rí ibi ní bí ń wọlé, and this is the high time we have to end this. Mo ṣe pé máa lọ bẹ̀yìn lọ́la, máa sọ pé kinní kan kinní kan, ẹ King White, ẹ má bínú, iṣẹ́ ìṣù ni ẹ, àwọn ọ̀tá kinní kan kinní kan kinní kan kinní kan. Ṣé mi lọ̀tá Wùmí ni? Ẹ àwọn ọ̀tá Wùmí, Wùmí ò lọ́tàá. Tí gbogbo bá padà mọ nǹkan tó ṣe Mohbad lé ní, Wùmí ò lọ́tàá, kò ní ọ̀tá. Gbọ́n èèyàn ló ń wá ọ̀tá fún. Ṣé bàbá Mohbad lọ́tà? Ṣé Mohbad lọ́tà ni? Ẹ̀rẹ̀ yẹ ká ṣe kíní ilé ẹ̀kan ká tẹ̀lé káwọn bí gbogbo parties yìí.
Sami Ẹ rí nǹkan tẹ́ sọ yẹn, ẹ sì máa gbé ìyá yẹn padà wá.
Yes, I'm with you.
Ẹ wá Yẹn.
A máa gbé wọn padà wá. Máa gbé wọn padà wá.
Lọ́rùn gẹ́gẹ́.
Yes.
Ẹ bí ìyá yẹn sọ pé ṣé ìyá yẹn fẹ́ unity. Ẹ wá sọ fún ìyá yẹn pé ẹ fẹ́ Ṣiṣẹ́ yẹn.
MFM máa ṣe yẹn fún wa lálẹ́. MFM máa ṣe yẹn fún wa lálẹ́. MFM máa ṣe yẹn fún wa lálẹ́. MFM.
Ẹ má ṣe yẹn. Ẹ má sọ̀rọ̀ sí King White lọ́rùn. Màmá ní kẹ́ ẹ bí. Ẹ má bí wọ́n ní kọ̀rọ̀. Ẹ má bí wọ́n ní kọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ màmá ṣe wá Ẹ invite màmá wá again.
Àbí wọ́n gbangba.
Kẹ́ ẹ wá yanra yín. Kẹ́ ẹ kọ́kọ́ lọ bá bàbá náà. Kẹ́ ẹ wá ṣẹ̀mú màmá dájú tí bàbá ti sọ yes or no fún yín. Ẹ má ti ọ̀rọ̀ sí King White lọ́rùn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Mo mọ̀ pé
MFM, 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 ṣé wà ń bẹ̀? Ṣé MFM wà ń bẹ̀? Àwọn ti wà lórí kọ̀. Lọ́dà pé MFM wà lórí kọ̀. If we can do that this night,
Wọn síbẹ̀, wọn síbẹ̀.
Yeah. So if we can do, ẹ jẹ́ ká tiẹ̀ gbìyànjú ẹ̀ wò. Yorùbá ní pé dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Ẹ̀yin tẹ́ ẹ rò pé wọ́n fẹ́ ṣe kinní yẹn, wọ́n fẹ́ fi fight Wùmí ni, nobody is ready to fight Wùmí on that. Nobody is ready, nobody is interested in that. What everybody is interested in, what will give us justice. What will give us justice. When we went to the court the last time, tí ìyá Mohbad tí wọ́n tẹ́ mọ́ sọ pé àwọn ọ̀gá ara wọn, internet went viral. Ah, irọ́ ni o, they never kìnnìkan kìnnìkan. Some people were even crying. Irọ́ ni, why would they let that happen? Kìnnìkan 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 kìnnìkan. Why are we destroying that family? Why are we destroying that family? Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tá à fẹ́ kí peace kó wọnú family yẹn? Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Now kò sọ̀rọ̀ accountability mọ́. Bàbá ti gba accountability ẹ̀ bí ẹni tó bá máa gbà kó gbà kó kàn wá. Nǹkan tó kàn wá sí, tó kàn wá sí ni justice for Mohbad. How do we get it? How? How? Let's try this option. Let's just give it a try. And me, I believe it will work.
Sam Jojo, Sam Jojo.
Yes. Mo wà pẹ̀lú yín.
Àwọn kan believe yìí pé tí ìyá Mohbad bá kí bàbá Mohbad, ó máa fògùn pa aláàrọ̀, máa pa bàbá Mohbad kíákíá ni.
Of course, of course.
Èmi kàn máa ń rẹ́rìí ni. Sam Jojo, girlfriend tá a ti ní nígbà tá a wà secondary school, tá a bá sì ríra wa, a sì máa ń kíra wa. Tá a bímọ fúnra wa gan.
Of course.
Ṣé yọ̀ọ̀sán tó jẹ́ pé a bímọ fúnra wa o, a sì máa kíra wa, tá a sì máa rẹ́rìí síra wa pé o báwo ni, níbo ló wà ń sìn, àṣìbájọ Estate.
Of course. Báwo ṣe wà?
Ṣé yọ̀ọ̀sán even tó ẹgbẹ́ ìfẹ́ tó wà láàrin èèyàn gángan gan ṣe dáadáa, tí lè padà múra wa mọ́lẹ̀ láfta 30 years.
Ọ̀nà àwọn fi sọ pé wọ́n ti bẹ́ẹ̀ bá ti bẹ̀.
Yes. Ṣé ẹ rí táwọn méjèèjì bá come together, kì í ṣe pé wọ́n fẹ́ attack Wùmí. Ṣé ẹ rí nìsín?
Sami Jojo, mo ń gbọ́ yín tí mo nínú washroom. Ṣé ẹ ti rí àwọn suggestion tẹ bring ẹ ní kí a jẹ́ kí wọ́n padà, but last show tí ibà ṣáwa la máa jẹ́ kí wọ́n padà ni, like wọ́n ní family náà.
Okay. Àgbàlá a lè ṣe.
Sọ̀rọ̀ nípa ẹ̀. And last
MFM, MFM.
MFM, MFM.
Ẹni sùúrù.
A lè ṣe.
Last tí bàbá ṣe, ẹni sùúrù, kó má dàbí pé we are asking more than à ń tójú bọ ọ̀rọ̀ wọn jù. You understand? Who are we láti máa sọ fún wọn pé kí wọ́n padà? They both have family. Àwọn méjì wọ́n ní extended family tí wọ́n bá ṣe. Last show tí bàbá ṣe, bàbá ní kò sí kan táwọn fẹ́ fi ìyá Mohbad ṣe mọ́. So àwọn aláwa tó wà lọ sọ fún wọn pé kán nìkan tó fẹ́ fi ṣe, that is just waste of time. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́mi kọ́ ni màmá ní pé tí wọ́n bá pè àwọn ní ìsìn, ẹ má bínú, one minute, ọlọ́run máa dáhùn. Kò ṣe dandan kán padà bọ̀, wọ́n lè má jà mọ́. Ṣé ẹ ti understand? Àbí kí lẹ feel? Kò ṣe dandan bí àpò kan padà bẹ̀rẹ̀.
MFM, MFM.
Kò ń ṣe pípadà, kò ń ṣe pípadà tó kọ́ fẹ́ra wọn.
Kì í ṣe
Kò ń ṣe pípadà tó kọ́ fẹ́ra wọn là ń sọ o.
MFM, MFM, MFM. Kì í ṣe kọ́ padà kọ́ fẹ́ra wọn. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ rí social media kò kí ń pọnmọ tó máa yẹ o. Ṣé ẹ rí n tó ń ṣẹlẹ̀ family ẹlòmíì, ó worse ju eléyìí lọ, tí wọ́n dẹ̀ ń fi aṣọ bò tán package ẹ̀ family wọn. But tí ọ̀rọ̀ bá ti bọ́ síta, oníkálukú á máa sọ títí ẹ̀ ni.
Bọ́yá ní show tí bàbá ṣe last time yẹn náà, ṣé bàbá jọ ẹni tó fẹ́ parí ìjà ni?
Oh God.
Àwọn family bàbá máa máa bínú sí yín pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. Àwọn tí bàbá máa máa bínú seriously pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí. And there is likely pé kéré pé àwọn tí Wùmí náà máa máa bínú pé ah.
MFM.
Àwọn tí Wùmí náà máa máa bínú pé ah. Bí
MFM, MFM, mo fẹ́ bèrè.
Sùúrù, ẹ kàn ń pẹ́ MFM, MFM, ẹ̀ kí n land náà. Ẹ mọ̀ pé ó máa bí pé àwọn tí Wùmí náà máa bínú pé okay, bí a bringing those two together is to go against Wùmí. So sẹ́yìn lẹ fẹ́, ẹ̀yin lẹ bí àṣà Kàrímọ́ sí, ó ní ẹ má gbé wàhálà sí Sí King White lórí o, because tí bàbá tí King White bá make that move ní ìsìnkè ọ, bàbá àti màmá ẹ wá padà, wọ́n ní iṣẹ́ tí ibi tó fẹ́ gbà yọ ẹ ti rí, ó dẹ̀ mọ̀ pé kinní kan wọ́n tún drag ẹ. Ẹ wo, ẹ ṣá, ẹ lè ṣe pátá fẹ́ ṣe òbọ̀, èmi ò ní pe màmá fún pé kí màmá wá settle, pé kí mi ò lè pe màmá fún yàn.
MFM. Ẹ má bínú, ẹ má bínú, fẹ́ bèrè question kan lọ́wọ́
Iṣẹ́ lè pe màmá kí ká béèrè question lọ́wọ́ wọn.
Ẹ jẹ́ fẹ́ bèrè question kan lọ́wọ́ MFM. Mo fẹ́
Ṣé lè pe màmá ká béèrè question yìí lọ́wọ́ wọn níta gbangba báyìí?
Tí wàá lọ di pé màmá lọ sọ̀kọ́ tó yẹ kó sọ̀kọ́ ni pé mo mọ̀ọ́mọ̀ pé màmá síta.
Ẹ lọ, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ wò, MFM.
Màmá lọ sọ màmá lè ní ẹ wọ́n plan yẹn ni wọ́n ṣe gbá.
Màmá náà máa gbọ́ wa báyìí. Màmá náà máa gbọ́ wa báyìí.
Ẹ dẹ̀ mọ̀ bí gbogbo ẹ̀ ṣe yìí tì yìí, wọ́n ní à nígbà tó ti bínú sí Wùmí, nítorí ẹ̀ lọ sí mọ̀mọ́ pé màmá ti mọ̀ pé màmá máa sọ̀rọ̀ sí Wùmí, bí màmá lọ sọ̀kọ̀ bí mo ṣe gbé kọ́ màmá dá sí ẹ̀kọ́ yìí. Níṣẹ́ mo ṣáà ń gbàdúrà kọ́ má lọ sọ̀kan tó yẹ kọ́ sọ, kọ́ má ní pé kan tá a sọ sí wọn lẹ́nu ni wọ́n sọ. Níṣẹ́ mo ṣáà ń wò pé wọ́n lọ dá wọ́n ní wọ́n ti ní kí màmá wá ṣáná sí làgùn. Wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run ní jẹ́ kí n bá wọn ṣerú ẹ̀.
MFM, Sam Jojo, láti ìgbà táwọn tó ń support Wùmí ti ń support Wùmí, níbo la bára wa? Àwọn tó ń support bàbá, àgbà tó ń support bàbá, níbo la bára wa? Àwọn tó ń support ìyá Mohbad, àgbà tó ti ń support ìyá Mohbad, níbo la bára wa? Ṣe rí, ẹ jẹ́ ká gbàgbé lórí wípé ẹnìkan fẹ́ sọ̀rọ̀, ẹnìkan ò sọ̀rọ̀. A kàn ń try ni. Mi ò jẹ́ alọ́ba, Sam Jojo ò jẹ́ alọ́ba. Ṣé you understand? Ṣé ẹ̀dẹ̀ rílé ayé yìí, èèyàn kan lọ́nà máa ń lò sí yàn. Ẹ lè bá bàbá sọ lálẹ́ yìí, bàbá wà lórí show yìí báyìí tó ń wo show yìí, ìyá ń wò ó. Ṣé ẹ get mi nísìn? Táwọn méjèèjì bá come together, àwọn ló jọ bí ọmọ yẹn.
Ẹ kì í sọ fún yín, the only way this kind of thing can work is when it's done behind. Ẹ ní pé gbà tí bàbá sọ pé ìyá lè bá wọn sọ̀rọ̀, ẹ rí adúrú dragging tí bàbá jẹ lórí ọ̀rọ̀ yẹn, àfìgbà tí bàbá lọ tó bàbá lọ correct statement yẹn. Ẹ rí adúrú dragging bàbá jẹ, dragging títí títí ní reaction tẹ rí tí bàbá padà lọ give yẹn, òun ló bí reaction tí bàbá lọ give yẹn. Tẹ bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ bá súnmọ́ wọn, ẹ lè lọ ṣe lẹ́yìn ìkùlé, but bringing them here, bàbá máa jẹ dragging, ìyá máa jẹ dragging o. Wọ́n máa jẹ dragging. So there are some people, they venture not seeing those two together. They mi mọ bó ṣe fẹ́ ṣe. So àwọn míì bí àwọn fẹ́ fẹ́ bàbá ni, àwọn míì wọn kàn tiẹ̀ fẹ́ rí pé family yẹn wà papọ̀. Àwọn oríṣiríṣi reason ẹlòmíì náà fi fẹ́ kọ́ pa ẹ́. Èmi ò ní pé màmá ṣe fẹ́ bá bàbá parí ìjà, èmi ò ní ṣe o, mi tiẹ̀ ní ṣe. Kọ́lòmíì lọ ṣe, kálàgbàlagbà míì lọ ṣe, àbí family wọn kan tó bá ṣe kíní, King White bá ṣe lẹ́yìn, tó bá succeed lẹ́yìn, ẹ̀hẹ́n, King White lè ṣe lẹ́yìn bó ṣe wáyé bọ̀. Kí wá pé màmá wá sí bíbá bí a from there, kí màmá tún lọ ṣáná sí ládùú kan, lọ sọ̀rọ̀ kan, á ní ee mo mọ̀ọ́mọ̀ pé màmá wá ní kíní kan kìnìún. And let me tell you this thing, Wunmi, they gonna believe that mo fẹ́ kí wọ́n pawọ́pọ̀, kí Wunmi bàbá àti màmá pawọ́pọ̀ lórí Wunmi, because seeing them together, àwọn náà believe wípé àwọn méjì yẹn wọ́n fẹ́ wá, wọn ò ní favour Wunmi. Wọ́n ti believe pé táwọn méjì bá fi lè join ọwọ́ papọ̀, pé wọ́n ní favour Wunmi. So wọ́n máa believe pé ah, mo lọ pa àmọ́ mọ̀ fẹ́ ṣe fún ni bí àtẹ́tì tá à ń tẹ́tì ẹ̀ nìyẹn. Gbàtí King White ti sọ pé òun ò ní support ẹ̀ mọ́, ibi tó fẹ́ gbà yọ sí nìyẹn. Ẹ mọ́ ní kò ṣe pé bí àmọ́ bá anybody fear dragging, àbí mo bá King White fear dragging or anything, go and bring the pace. Bí àmọ́ bá King White fear dragging, but this is what people are going to think, and I'm not sure they are both ready. And if anything of such will happen, let it be behind the camera, not ojú àgbáyé báyìí tó máa wọ́n máa drag màmá, wọ́n máa drag bàbá.
MFM, MFM, the question is this now. I understand what you are saying, but the thing, what I'm trying to say now is, it's not like we want to do the them coming back together to get married or something. But I just want, if it is possible, if you can call Mama and we should ask that particular question. Mama, ṣé ẹ lè work pẹ̀lú bàbá hand in hand kẹ́ wá justice fún ọmọ yín? If she says yes, we will take it. Tó bá dẹ̀ sọ no, then we will take it. Do you get? Ó ṣe pé à ń fi ọ̀rọ̀ sí wọn lẹ́nu sọ. She knows what she wants. She's an adult. Àwa kò fẹ́ béèrè ni. Màmá, ṣé ẹ ready láti ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad láti wá justice fún ọmọ yín? Tó bá ní pé àìrọ́ o, bàbá Mohbad yẹn mi fẹ́ ṣe pé kíníkan kíníkan, then so be it, we'll let it be.
But we just want to try this option. Ká tiẹ̀ kọ́ tiẹ̀ try ẹ̀ka wò bí ó máa work. Then we work towards it. Kakọ̀ try, kakọ̀ tiẹ̀ kọ̀ gbìyànjú ẹ̀ wò. Màmá, so possible? Bó ti bí màmá yìí rí lórí platform yìí náà gbà yẹn, MFM o. But mo kàn tún fẹ́ jẹ́ ká tún wá rí ká padà sórí part yẹn again nísìn, because níbi tá a dé dúró yìí, 15 months, tá a rí ibi kọ̀ọ̀kan, tá a mọ ibi tá a ń lọ. Màmá, ṣé ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad ẹ wá justice? Tí màmá wa ní pé yes, tó bá lè ní pé no, yes, kí kò sí kan tá a fẹ́ ṣe. Àmì tó wá justice, àmì tí ò wá justice. Bẹ́ẹ̀ ká tiẹ̀ kọ́ tiẹ̀ ṣe gbìyànjú ẹ̀ wò náà, ẹ̀kọ́ tiẹ̀ kọ́ ṣe yẹn fún wa lálẹ́ yìí náà. Ká béèrè question kan tá a fẹ́ béèrè nìyẹn, a béèrè question míì. That's just one particular question. We all want justice. Justice ni gbogbo wa ń wá.
Sọ sí Karima ṣì wà bíbá, kí ni Karima sọ sí?
Àrímọ́. Kàrímọ́ ní Kàrímọ́ wà bẹ́ẹ̀. Kàrímọ́ ti sọ tẹ́lẹ̀ pé ká má fi kọ́ kí wá, pé ká béèrè lọ́wọ́ màmá, pé kẹ́ pé màmá, kẹ́ jẹ́ ká béèrè, kán béèrè lọ́wọ́ màmá. Òye yín, MFM. Kàrímọ́ ti sọ tẹ́lẹ̀ pé kán béèrè lọ́wọ́ màmá. Nǹkan tí bàbá bá wá sọ, màmá, ṣe ẹ fẹ́ justice? Ṣé ẹ lè ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad láti wá justice? Tó bá ní pé yes, yeah, pẹ̀lú àlàyé. Tó bá dẹ̀ ní no náà pẹ̀lú àlàyé, then so be it. I think we are not asking too much. I think me, I'm not asking too much. Kò ń ṣe nǹkan tí èèyàn máa lọ béèrè lẹ́yìn. Ẹ jẹ́ ká béèrè ní ìta gbangba yìí. Tá a bá béèrè ní ìta gbangba, then we will know what next we can.
Wàhálà iṣẹ́ tí ní kí n pe màmá bẹ́ẹ̀ ṣe lè dá, mo máa ń pe màmá o. Ẹ̀ẹ̀mejì tí mo pè wọ́n lálẹ́ yìí, in fact, ní pé bí wọ́n máa gbé ní kí n pe màmá bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣe ẹyọkan yẹn fún wa.
Kọ́kọ́ pé kí n Ọ̀rọ̀ King White mọ̀.
Ẹ mo mọ̀.
Tí King White bá fọwọ́ tàbí kí King White pé ní ìmọ̀ àfẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ bí. Tó bá lọ lẹ́yìn tó lọ ń drag àwọn méjì, tó lọ ń drag màmá àbí tó lọ ń drag àwọn méjì, á dàbí pé mo tún fún àwọn sí drag.
MFM, wọ́n ti ń, everybody ti ń gba dragging láti bẹ̀rẹ̀ justice for Mohbad. Dragging yìí kọ́ ló máa ní pé ló máa mẹ́mìí èèyàn lọ. Ṣọ́rọ̀ mi yé yín? Dragging ilé kọ́ ló máa mẹ́mìí èèyàn lọ. Everybody ti ń gba dragging láti bẹ̀rẹ̀, sọ yẹ ká gbìyànjú ẹ̀ wò.
Ṣé màmá tí màmá bá sọ pé àwọn fẹ́ ṣe, kí la máa ṣe sí? A máa ní kọ́
Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbìyànjú ẹ̀ wò náà.
Tí màmá bá ní rárá, tó bá ń drag màmá ńkọ́? Wọ́n tún wá ṣépè.
Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ náà, MFM, justice for Mohbad lálá ń wá.
Ẹ má ṣe kan mí lọ́nà, màá tí ẹ má ṣe kan mí lọ́nà.
Oh, it's alright, it's alright.
Jojo mọ bí kíní ẹ̀ ṣe ń lọ. Ó máa dàbí plan work ní ẹ̀ tí mọ̀ ni. Bó ṣe wá jẹ́ pé kó wá coincident lẹ́yìn tẹ́ pè wọ́n, ẹ̀ṣẹ̀ wá tún níṣẹ́ fẹ́ parí ìjà. And let me tell you, tí wọ́n bá kọ́kọ́ rí pé ẹ pè wọ́n is a threat to kí ló ń porúkọ ẹ̀, Wùmí, seeing them together, pé wọ́n fẹ́ pè wọ́n papọ̀, it is a threat. A ò pé ah, ṣébi tó fẹ́ gbà yọ sóhun lélẹ́yìí, kíní kan kìnì kan, you don't get it. Oh. Ẹ wo nǹkan kékeré tó ṣẹlẹ̀ ẹjọ́ ẹ̀ báyìí sí mo títí dè ní wọn bí pé mi àpè papọ̀ títí dè ní. But I don't give efe by anybody, not as if I give efe by anybody, but mi kí lẹ́ẹ̀kan tí ì bá ṣe kí ọkùnrin ọmọ mi tí bá yẹ pé nǹkan tí ì bá ṣe fún ẹ̀, máa fàyà sọ pé mo ṣe, but èyí tí mi ṣe títí di èní, a sì sọ fún àwọn people pé à plan ẹ̀, wọ́n sì believe pé à plan ẹ̀. Àwọn máa ní ẹ rí ibi tó fẹ́ gbà yọ sí Wùmí leléyìí, wọ́n ti sọ sọ kí bàbá àti Wùmí settle, ibi tó fẹ́ gbà yọ sí Wùmí leléyìí. Ah, mi ò mi ì tiẹ̀ bí mi lè ṣe yẹn o, mi tiẹ̀ fẹ́ tó kà.
MFM, MFM, ṣe rí nǹkan tẹ́ ẹ sọ, ẹ right, you are very right. Ṣe understand? Ẹ máa rántí kinní kan wípé ńgbà tí wọ́n lọ sí court last, tí wọ́n sọ no, èyí tí wọ́n ṣe before this one tó ṣe last ní coroner inquest yẹn, tí wọ́n sọ wípé tí ìyá Mohbad sọ pé òun fẹ́ lọ sí pé káwọn lọ sí Mohbad àti Wùmí.
Ẹ máa rí kádájọ́ yẹn sọ fún wọn wípé kán lọ bá bàbá, kán settle pẹ̀lú bàbá. Ṣé ẹ rí, mo understand nǹkan tẹ̀ ń sọ, but bí bàbá Mohbad fẹ́, bí ìyá Mohbad fẹ́, bí Wùmí fẹ́, bí wọ́n kọ̀, gbogbo wọn sì ń come together, wọ́n sì máa padà wá, nítorí wípé nǹkan kankan wà tó pa gbogbo wọn papọ̀, òun ni Mohbad tó kú yẹn. Ṣé you understand? Ó lè má dòde platform yín ló ti máa ṣẹlẹ̀, ó lè jẹ́ inú ilé wọn ló ti máa ṣẹlẹ̀, àbí kò yé yín? Bọ̀ gbogbo wọn yẹn ń kọ́, wọ́n sì ń bọ̀.
Wọ́n drag bàbá bíi bàbá jẹ drag tó jẹ́ pé QH Radio gan drag bàbá, wọ́n drag bàbá bíi.
Iṣẹ́ public nìyẹn, tí public máa ń ṣe nìyẹn, iṣẹ́ tí public máa ń ṣe nìyẹn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, family ẹlòmíì ó dàrú ju family Alọ́ba lọ, but wọn ò fẹ́ dín wọn sí public, so wọn ò ní mọ̀ kó fẹ́ bá wọn dá
Papọ̀ rárá, this public do not want to see them papọ̀ rárá. Gbogbo reaction tẹ́rí pé bàbá ṣe ń jọ ẹ̀kọ́ ń ṣèkó tó tinú wọn jáde, but majority of his fans, that is what they want. Nǹkan tí bàbá fi ṣe bẹ́ẹ̀ nìyẹn. Bàbá ṣé o tí bàbá ṣe ń jọ ẹ̀, ó dàbí pé màmá nìkan ni bàbá ṣe ṣó yìí, ó dà bẹ́ẹ̀. Nǹkan tí wàá sọ pé tí wàá fẹ́ máa sun wọ́n papọ̀, ẹ fẹ́ kọ́ wọ́n fẹ́ drag àwọn méjì pa, wọ́n fẹ́ bú wọn pa.
MFM, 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 ṣe mọ̀ pé àìmọye ìgbà ni àwọn team bàbá ti ní kí bàbá kó petition ìyá Mohbad. Ṣé bàbá petition ìyá Mohbad? Bàbá ò ever petition ìyá Mohbad. That
Sami Jojo, can you hear me?
Yeah, go ahead. Go ahead.
Go on, we hear you, B plus. Go on.
I'm thinking about that call.
I'm sorry, Jerry, ẹ má bínú. So what I was saying is this. Remember, they have wọ́n ti sọ kí bàbá petition ìyá Mohbad. Bàbá ò dẹ̀ ever petition ìyá Mohbad. He refused to do it. Wọ́n dẹ̀ sì máa hold kìíní yẹn against bàbá. Wọ́n ti ní kí bàbá petition ìyá Mohbad. Petition is bàbá that can do it. And the man refused to do it. So there is still something connecting. There is still a connection in there.
Jojo, Sami Jojo.
Èmi ni mo máa ṣe connection yẹn bí gbogbo èèyàn ṣe dàgbà tó, táwọn èèyàn dàgbà tó.
MFM, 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 life wire, life wire, MFM.
Ọdún mélòó ni? Èmi ni kí n máa forí fa, èmi ò gbowó ṣe bẹ́ẹ̀ ní gbowó ṣe lọ. Èmi ni kí n máa fi MFM fẹ́ dàrin wọn lórí o.
MFM, Sam Jojo, B plus is trying to say something.
Aláàbí mi máa forí gbà.
B plus.
Do you see Baba at the moment? Yeah? Do you think any conversation of begging could appeal to him? No. At this point, Mama wants something different. Baba wants something different. Mama is protecting what Baba is attacking. So if you ask Mama to go and beg Baba to form alliance, to attack who? That's the first question. To attack the same person Mama is protecting. The only thing at this stage that could make Baba have any sit down, any conversation, there should be a deal on the table. A very, very mouth-watering deal that will make him succumb. Not voice conversation, not parley conversation, not begging conversation. And the only thing I can think of is hand over the whole entire estate to him for him on under his control. Yes, maybe then he could say, "Okay, let's have a sit down and chat." Because tí bàbá bá sọ̀rọ̀ lọ wájú, tó bá sọ̀rọ̀ lọ sẹ́yìn, meeting before meeting yẹn, bàbá ṣì máa ń refer sí. Because the uncle said it. And but the way the man has been speaking against him lately, and you have the woman go and beg him, especially online, it's very low of eye. The way they are going to interpret it is going to be something that you yourself, you will regret by the end of the day. But for someone like Baba Mohbad, if you want to have such conversation, you have to have a deal to give to him, at least something to negotiate with, but not with word of mouth. I don't think, in my own opinion, that would do it. Because once you kọjá some stage of negotiation of parley begging, I think it's far beyond that. And both sides have reasons on how or what they are protecting. If you look at Mama's story, Mama literally wants to protect that grandchild. That's what is paramount to him.
And who is going to look after that grandchild? The mom. So the mom is also under her protection. She's ready, willing to take that child, whether it's Mohbad or not, to her it's Mohbad's child. Now you have another person, which is Baba Mohbad, which is literally want to question the pathology, the DNA of that child. Why? Because it feels like there is a foul play. Might be not his own. So whatever it is Baba is doing, he's not hiding to who is directing his claim to. And the same thing with the mom. So using that to try and find some sort of middle ground online with the woman, I don't think it's something that should be allowed at the moment until you have a sit down with Baba Mohbad, and that should be done offline. Because gbogbo tó dá wàhálà iná lẹ̀ náà online pọ̀ jù náà. Because why tẹ bá dá omi síta báwọn èèyàn ṣe máa interpret ẹ̀ yàtọ̀ síra wọn. But the people that are involved, the right set of people that are literally involved, if they have a sit down with Baba Mohbad, even with the way he call himself Agidi, there's nobody that is above negotiation, literally. And the only thing that someone like him, you could see, his pride is very important. His leadership of his family is very important. Respect is very important. Control is very important. If you look at all these things together and see, okay, what is it there that we can offer this man to have peace, to be able to bury that boy? We may have to sit down with Mama Mohbad. I don't think it's something difficult to do, literally. That family also need a leader at the end of the day. Whether he runs it well, whether he runs it good, time will tell. The people will be the judge. They will monitor them closely. I don't think it's something that is out of the ordinary for Wunmi and Mama Mohbad to say, you know what, this, for God's sake, for the sake of this child, the father is in the morgue. Baba Mohbad, whatever it is you want in control of Mohbad, listen, we give you signatory for peace to reign. It's not the end of the world at the end of the day. In negotiation for peace, nothing is too big. In negotiation of peace, if you bow down today, doesn't mean that tomorrow people will say you're weak. It's just for a negotiation of peace. We've seen things that overwhelm people when they are negotiating people. We've seen people that have committed the greatest crime of all time. But that person, they want that person out of jail in negotiation for a peace. It happened. So if Mama Mohbad actually want that peace of mind, someone closer, someone that can speak good things to Wunmi's voice to say, you know what, let's step down a little bit for this man, for peace to reign. We are ready to hand over everything we have for you. Even put in the signatory, whatever it is you want to give anybody, you are in charge. I think that man will have a sit down. I think he will have a sit down because everything I see in him, is just didn't want to be in charge of what his son left behind. Whether you question what he's doing is wrong, is right, still his son at the end of the day. And again, that family needs a leader. So if it's not that kind of person that can handle such estate or whatever it is Mohbad leave behind, time will tell. But whatever it is he wants today, if you are for peace, please give it to him. Nothing is too big in negotiation for peace. That's just my opinion for now. Thank you, guys.
Ẹ̀gbọ́n, ẹ̀yin mélòó lẹ ti kúrò online? Gbogbo iṣẹ́ gbogbo yín lórí ìsìnkú kọ́ ni.
No, I don't think so. It's been a long day. Happy Valentine. Regardless.
I wish you same jàre.
So, do Valentine.
Ẹjọ́ wọ́n kàn tiẹ̀ gba gbogbo déèyàn bíi kínní.
I think probably solution will come the way things are moving. But I want you to look at more of what you can give Baba.
Ó dàbí pé the both party ti share sword wọn tí mo ṣe ń wò báyìí. Ó dàbí pé both party ti share.
There can be a room for negotiation now if literally they want peace. And if you want to negotiate,
Say only paternity can change Baba mind, and when you see ìgbà ọlọ́dún fẹ́ ṣe paternity náà, ọdún wo paternity tó ń postpone, postpone.
will not, Baba will not stop fighting, literally. Trust me. Even with the paternity, he will not stop fighting. And for the sake of the child, the family needs to unite. And the only way you can unite them, you have to literally elect a leader. And then after that, that man is still alive. By right, he's still the leader of that family. The way things are right now, someone has to succumb. Someone has to yield his shield. And if we want to look at it,
Ọlọ́run sí ẹ B plus, Ọlọ́run máa bá wọn yanjú ẹ̀. So for a very long time now, the people have been trying. I know some are trying and some are against it. Team Baba, there are some of the people, Team Baba, that are very, they are, anytime they just hear that Baba and Mama wants to talk like this, they are angry already. Same as Team Wunmi, they believe the togetherness will not be okay for Wunmi. You understand? So as it is, Ọlọ́run kan ló lè bá wọn yanjú ẹ̀.
If Baba resolve his problem with Wunmi, a lot of things will calm down. A lot of attacks will
People do not want to see them together. They do not want to see them together. So I mean, I do not see the need.
The Baba me see you, you can't speak with him without having something to negotiate with him. At least you have to be able to strike some sort of deal. This is what it's allowed at this stage. Even lawyer tell you, they have to work some sort of agreement out. And the only thing I can see, at least give him some sort of control as to what his son is behind. Whether it does it right or wrong, yeah, time will tell.
Mama said something tonight that if Baba call him, if Baba called her, that she will respond. Fine.
I'm sure that woman is ready for negotiation, but not for
Woman is just tired of the whole thing. Like, woman hear me, she does not really understand that what is actually happening now. Na him own son die, na him dey still dey drag. Kí ni Sally yẹn ṣe mí màá rí Sally yẹn, jẹ́ kí n fi kan wọlé kí n wá wò. Na him son die, na him dey still dey drag. If I see anything that Sally dey do, I will talk am. Na him dey son die, na him dey still dey drag.
No, I feel for the woman, like literally. But I think, yeah, I think Baba Mohbad is not that human for crying out loud. And every Yoruba man will know what he's fighting for. Literally, seriously. And what he fighting is not actually too, it's not so gigantic like we thought.
Is it only me that don't used to hear you well? Ṣé mi nìkan mi kì í gbọ́ B plus dáadáa?
Probably.
Àbí gbogbo èèyàn ni? Ẹ jọ. Me sick, am I the only one?
Because I'm not an APC now.
Until I mute myself. Say me, I heard. Every time.
Are you serious?
Jọ, ṣé oògùn ò fẹ́ bá mi pa gbogbo ẹ̀yin tẹ̀ ń bú mi comment section tí mi ò wá fún tẹ̀ ń bú mi? Ṣé ẹ fẹ́ ṣẹ́kú ṣá? Ẹ́ lórí yín wá síbí ni.
Dragging ìyá Mohbad already.
Mr. K, please let's just ignore them, please. Mr. K. Just ignore them.
Nígbà mo ṣe fi kàn mí lọ́gùn wọlé.
Then again, Mr. K will play a role.
Your voice is always mumbling, like every time. I don't always hear. Yes, I sometimes I just have to mute myself and use the other one. The other one, my
And if you mute and use another device, do you hear me? If you mute yourself and use another device, do you hear me?
Yes, to hear you. I will now use another one. And by that time, if I want to respond, I will need to reduce this volume, then unmute myself. So máa ń fún mi ní kíní gan. Ah, because like maybe sometimes whenever you speak, maybe 20% of everything that you said ni màá gbọ́.
You joking?
I'm telling you. Except tí bá yẹ pé mo lo another phone. You see, like three people also confirm it. Every time.
That's not right. Fine, I need to change my device.
Every time. Àwọn Every time B plus so phonetic. No, it's not phonetic. No, it is not the matter of phonetic. Maybe his phone or his, I don't know. Every time I find it difficult to hear you.
He should sit down and negotiate with Baba Aloba if you really want peace. And sit down and negotiate with his sister, with her sister, literally. If she
They say you are using, they say you are using Motorola.
If she actually came for free so peace, so she should be ready to sit down with her sister, negotiate their differences, and sit down with her father-in-law. That's the way I say it. Literally. Because it's a family thing. It's a family thing. It's a family first. There's nothing how we can look at it. And blood is always thick. Blood is always thick. Like, there's no, it's difficult to separate blood. What binds them is difficult. And that peace is within them. Like, they're all women. Baba is the only man around them. If they can have a sit down first, first of all, Wunmi and her sister, Wunmi has to literally find a way to connect with her sister back, regardless of whatever it is that happens.
Wow.
Regardless of whatever it is that happens. Then ready to sit down with Baba Aloba. Or else, Baba will not back down. Whether the DNA is right or not, he will not back down. And for the child, he does not need that growing up. He does not. He does not. We cannot do anything if they are not ready to settle. If we are asking for someone to go and beg someone, no, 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 no. Let the female agree first and come together and say, "Oh, you know what, let's choose this man to lead us to start with." Then maybe in future, the man fumbles, something happens, they can find a way to fight him out of it. But for now, they need to be able to meet him halfway. They need to be able to meet him halfway.
I don't drag the family ọlọ́mọ. Leave B plus, you want to be drag abi? Tó fẹ́ drag B plus fún? Wetin dem wan drag B plus for? Wetin you don do? Mama, I like that. Keep changing ideas. We keep tracking. Abeg comot for here. Don't say thief. Comot for my place, jare. You keep tracking. Comot for here. You dey mute for the length of the distance. Tracking for wetin?
But tó bá like peace, no one ní kó máa drag. Wọ́n dẹ̀ ti sọ
Why would they want to drag him? Drag him for what? Kí ló ti ṣe?
Wọ́n lè drag it. But tó bá mọ̀ fún ojú fìlà, àwọn kan ní ètò ju fìlà lọ. So whatever it is you don't do dragging, you also have to see one way or the other. Because peace is everything. Well, nǹkan tó dàbí ìfọ̀kànbalẹ̀, like, where, aláti ṣe ẹ̀tọ́, àbúrò láti ṣe bí àbúrò, bàbá láti ṣe bí bàbá. Olórí ò lè àlè ní kẹ́kọ̀ọ́ sọ àbúrò kò ní láéláé, àbúrò láti ṣe bí àbúrò. Ìjà tó wà láàrin àwọn méjì gan ó kéré nínú ayé tún bá ti rí àwọn ọmọ ìyá tó ti jà lọ lọ́dẹ̀ tẹ̀sí ẹ̀. Ìjà fẹ́ lèmi kà sí náà anyway. Ìjà fẹ́ lèmi kà sí. Kò dẹ̀ sí nǹkan tó lè wà resolve. Kò sí nǹkan tó lè wà resolve báyìí. But àtà tó ń dá sí ní wọ́n jẹ́ kán mí pẹ̀lú pàdé kó lè wà resolve. Kò sẹ́ni tó mọ̀ ọ̀la, anything can happen tomorrow, anything can change anything tomorrow. But what we are asking today does not make us weak. If the man sílẹ̀. You know what I mean? The man is still active, the man is still strong, he's still healthy. He can still lead a little bit. So give him a chance to lead the family a little bit, just for peace. Tí gbogbo wa lè pa pọ̀ ká sin ọmọ, ká lè pa pọ̀ ká tọ́jú ọmọ Mohbad. That's just the way I see it. There is no other way. Tàbá nípa fẹ́ wá ọ̀nà míì láti wá justice láì so ẹbí yẹn papọ̀ one way or the other. Everything you're looking for is just temporary. But genuinely, if we love them, we have to speak peace in their mind, literally. And I know Sister K can actually become Because bí mo máa ṣe wọn tó máa ń sọ̀rọ̀, she talk from the depth of, like, literally, and she can fling an emotions in different directions. Maybe training of childhood, maybe military training, whatever it is, she can understand in any level. So bring her up, she will beat you there. Bring her down, she will bring her in the gutter, she will negotiate with you. That's why the word negotiation comes in everything we do in life. Give and take. For now, let me give you. Doesn't mean I'm weak. Maybe tomorrow it might be my turn. So tí gbogbo wa bá calm down lẹ́yìn fún bàbá yóò bí ipa weak. Tí bá calm down, maybe fẹ́ gbọ́n ẹ̀, ó ní gbogbo right láti calm down because everything ẹ̀gbọ́n ẹ̀ fi jù lọ. Àdẹ̀lẹ̀ tẹ́gbọ̀n lọ bàbúrò kò jọ. Tẹ́gbọ̀n bá ti rábúrò tó gbọ́wọ́ gidi, ẹ̀gbọ́n náà wálé àti rí bẹ́gbọ́n rẹ̀ múṣẹ́ ẹ̀gbọ́n ṣe rí náà. She's fitting in all levels. Ẹ bá fẹ́ drag wọn lọ. She fitting in every level, like literally. I've seen someone like that in a long time. In the midst of her chaotic situation, doesn't mean she does not see reason. She truly reason.
Ṣètẹ̀rí ní ayé mi ní rú nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn family àwọn méjèèjì, Ọlọ́run má jẹ́ kí n rí. Dragging nǹkan tí àwọn gan jẹ, ó ju ti Mohbad lọ nígbà tó wà láyé. Gbogbo wọn. Ọlọ́run ló ní nǹkan tí ìyàtọ̀ ní pé àwọn rí èèyàn tó ń support wọn, tí tó ń support wọn, tí wọ́n rí like àwọn tó ń defend wọn. Dragging gan táwọn gan jẹ, ó ju ti òkú. Hey, hey, ọmọ, any small thing, any small thing, any small thing. Bàbá dúpẹ́ pé lálẹ́ báyìí sí àìtí rí anybody tó ń drag mama. For mama to be outside tonight báyìí, bí àwọn ti mama bí àmì tẹ̀ tí rí káàkiri kí n lọ wò káàkiri ni. For mama to be out this night now, mama ti mama jẹ MFM run o, dragging is real. Run for who? Me? Ṣé any point me, you see say me dey fear dragging? You know the August wey dey drag me, you know how many people drag me for August? You think say anybody wey say you wan drag me like just dey play, like you no dey move me. I no dey even dey see them, I no dey even dey watch them. They are dragging mama already. Níbo nìyẹn?
Good afternoon. Good afternoon, everybody.
Wọ́n ní wọ́n ti ń drag mama already. Good afternoon. Let me mute myself. I'm coming.
Okay.
Go ahead and speak, please. I want to mute myself.
Okay.
Oh my God.
I've never, never even contribute to this justice for Mohbad ever since it has been happening. But today, what I'm hearing shocked me. The three people you are trying to put together, they are wounded people, wounded people, wounded beyond. Even if they agree to come together, they will be faking it. They will be faking it. They will be suspicious of each other because of what has happened. This team has done this to this one. This team has done this to this one. So even before they can come together, they need to heal a little bit. Maybe going through a counseling section. They are all wounded. They are all nursing something against each other that can't just be taken out just like that. Like, oh, let them sit together. Let them come together for justice. Right now, I didn't even see any of these three people looking for justice anymore. Now they are looking for survivor. Survivor. What will happen after? I have to save my head. I have to be strong. That's what they are. That's the state they are now. And to talk of Baba, the pride that man has will not let him come down and sit down with anybody. And not only Baba, Baba have team that have his remote. Sit down, he will sit down. Jump up, he will jump up. So them coming together now and have peace and look for this justice together, I don't think it can happen. If they come together, they are faking it. A lot has been wrong. A lot.
And nobody is talking about their wounds. Is one thing that everybody is looking for: justice, justice. But along the street of justice, many things have happened. They've exposed each other to a great danger, a great one. That even if they look back and see each other, they will hate each other. Shani. They will hate each other. First thing is for them to heal first. Begging somebody, ẹ má bínú, because of the world, they may say, "Mo ti gbọ́, I mean, bínú mọ́, ẹ̀jẹ̀," but inside, they are still enemy to each other. Enemy to each other. And even if they get this justice, they still have a lot to fight for within themselves. They are still going to fight for property. Even if they get justice today, like, oh, we now find who killed Mohbad, they now sentence that person or sentence the group to jail or giving them their penalty. The next fight will be on property. They will still fight that one in a dirty, dirty way. What they need now is God and healing. If they can even heal a little bit, to see each other as, oh, we are family. They're not even seeing each other as friends. They are not seeing each other as neighbor. They are not seeing each other as somebody that I know. They are seeing each other as an enemy. Enemy náà ríra wọn sí. Kò tẹ̀sí ètò ríra wọn àti pé ẹni tó ń bá mi gbàdúgbò. Ikán ò lè gbómi lẹ́sìn kíkan mú láíláí láwọn mẹ́tẹ̀ẹ̀ta. Màmá ni, bàbá ni, Wùmí ni. Ikán ò lè rí ibìkan kíkejì lọ gbàgbẹ́ kọjá. Even màmá Wùmí gan. Wùmí ò lè gbómi lẹ́sìn kí màmá mú. Màmá ò lè gbómi lẹ́sìn kí Wùmí mú. And we are looking, if we can sit down and make a peace and look for justice together. I don't see that happening. If only one, okay, màmá tó sọ̀rọ̀ lẹ́ni pé kinní kan kinní kan, fire ti bẹ̀rẹ̀ right away. Òun la gbọ́ sí nǹkan wọn ti fire yá yẹn. Tí bàbá náà ti máa pe tí bàbá wọn ti máa pe bàbá lábẹ́lẹ̀ irú àwọn bú ẹ tí a bá gbọ́ pé kinní kan your own local threatening oríṣiríṣi. Sometimes tí n bá wo gbogbo program, I've never, never, láti going to 2 years tọ́rọ̀ ti ṣẹlẹ̀, talk on anybody's platform or even see anything. I just discuss with my friend, maybe with my family. But this one tí mo wá ń gbọ́ lẹ́nìí, mo tún wò lórí mi, ó possible like wọ́n ṣe bẹ́ẹ̀, but at the same time, it can't be done. We are just wishing for this. We are just wishing. If they tell us how àti gba àti jókòó, I'm telling you, kò lè pọ́sẹ̀ kan, a tún máa gbọ́jà ni. They are not trusting each other in any way. They see each other as enemy. Oníkálukú ló wá ní team ẹ̀ tó ń bá sọ. Tó bá sọ báyìí, wọ́n sọ báyìí. Tó bá sọ báyìí, wọ́n sọ báyìí. Oníkálukú ló lẹ́ni tó ń bá sọ. Like èèyàn kan bí bàbá ń sìn bí brain la máa deal with. Tá a bá fẹ́ bá bàbá nìkan sọ̀rọ̀, bàbá nìkan la máa rí o, but 20 brain ló ń answer wa. Ká ní five brain ní answer Wùmí. Ìyá Mohbad náà ní iye brain tó wà behind that one. So it will be all fake. Wọn ò lè rí justice bẹ́ẹ̀ yẹn, even if there is any justice anymore, because I've lose hope in this justice even. I've lost hope because a ti yàbàrà síbi oríṣiríṣi. Wọ́n ti yà síbi ìyẹn ti bàbá, wọ́n yà síbi o, wọ́n jà sówó, wọ́n jà. Kí ló ṣẹlẹ̀? Do we really know what justice mean? We don't. Àwọn kan lọ competition fẹ́yàn kan, àwọn kan lọ kéde. Èèyàn mélòó là ń jà fún kan? Ṣe bí Mohbad nìkan náà ni? Tó bá ní ti Wùmí, tí Wùmí protect Wùmí gbà, ẹ má gbélé lórí, they are still looking for the same thing. Tí bàbá náà ń jà pé ẹ má ní bàbá ò dá, they are still looking for the same thing. Tí ìyá Mohbad náà, no, gbogbo ẹ ti pín yẹlẹyẹlẹ. Them coming together right now cannot solve anything. I can't lie to you. They can't come together and stay together for one week lórí discussion lásán without ọ̀pọ̀ tẹ̀ ní láti ríra wọn sójú. Ká tẹ̀ fún wọn lọ́sẹ̀ kan pé kó fi jọ sọ̀rọ̀ lórí aago, kó fi jọ jókòó, kó mọ bọ́ step tó fẹ́ take o, bóyá ọjọ́ fẹ́ gba lọ́ọ̀yà ẹ̀yọ kan nísìnyí. They cannot survive one week tí nǹkan bí àtúntì ṣẹlẹ̀, because it's not only justice náà fẹ́ jà fún, wọ́n sì máa jà sí property. Yes, wọn tẹ̀ tí ì débẹ̀ yẹn rárá. So I don't know. This is ẹni kan lọ kọ́ fọ́ yìí. I'm very sorry. If it happens, Is fake. Ọlọ́run, fake ni. Wọn ò lè get anywhere with it than kóníkàlùkù lọ pé kọ́kọ́ lọ jókòó, kọ́ lọ ronú ara wọn. Nǹkan tó bá lè forgive for each other now, kọ́ try to, because the pain táwọn mẹ́tẹ̀ẹ̀ta ní is too much. Àwa tá àti ẹ̀jẹ̀ bí wọn gan, a ní grudge against èèyàn kan, èèyàn kan ní grudge against èèyàn kan. Àwa tá kì í ṣe bí wọn nìyẹn o. Táwọn kan mọ̀, mo ti sọ nígbà tí Wùmí bá ever jókòó pẹ̀lú bàbá yìí, àjọmọ̀ àlè ni. Èmi fúnra mi tí mo sọ̀rọ̀, mo ti sọ rí fẹnu tí mo sọ láàrin àwọn ọ̀rẹ́ mi, because it was a dangerous game lọ́gbà pẹ̀lú ọmọ yìí. Ká ló ti kú ńkọ́? Who are they going to sit down with now? Ká ló ti kú ńkọ́? The same thing goes with baba, because àwọn tí Wùmí náà fire back. Ká ní bàbá náà ti ronú kú ńkọ́? Ṣàbà ní.
Bàbá ò tiẹ̀ ní ronú kán máa lẹ bàbá lóko pa ni. Torí wọ́n ní bàbá sin ọmọ ẹ̀ láàyè ni.
Ọlọ́run, ah, ká ní wọ́n ti ṣe yẹn kọ́, wọ́n ti àwa ń sọ̀rọ̀ pé kọ́ lọ jókòó. The damage is too much right now o.
But my sister, sister, bí wọn ò jókòó papọ̀ lénìí, wọ́n sì ń bọ̀ wá padà jọ jókòó papọ̀.
Sígbà tó ní jókòó papọ̀ àdéhùn.
Wọ́n bá rí justice for Mohbad tán, wọn ò ní pín ogún ni.
No, Lè sọ pé wọn ò lè padà jókòó, but they need to heal a little bit. They are wounded, all of them. They are wounded.
Ṣe rí èmi, sister mi,
Ẹ bá ní kọ́ wá jókòó sí i, wọ́n máa pretend ní o.
Sister mi, màá ní kí public yọ ọwọ́ kúrò náà kó justice for Mohbad.
Yes, sir. Yes, sir. Exactly.
One, that's number one.
Ló dẹ̀ ní
Kí public yọ ọwọ́ kúrò ń bẹ̀, kọ́ dẹ̀ má dà owó anybody mọ́, kọ́ má dà anybody
That's number one. That's number one. That's number one.
Wọ́n yes, that's it. Wọ́n tẹ̀ tó bá ti
That's number one.
Mohbad ní owó.
Ó tẹ̀ jẹ́ pé group counseling náà fẹ́ ṣe fún wọn.
Mohbad ní owó tó tó family yẹn ná.
Wọ́n wọn group counseling.
Mohbad ní owó tó tó family yẹn ná.
Interest ara àta ti pọ̀ jù.
Exactly. Ká máa sọ pé ẹ wọ́n pè wọ́n jókòó ní sí àwọn tí bàbá tù lè tọ́ gbọ́ lé ní sí wọ́n ti máa fáyà bàbá
ẹ máa wà clearly láti rí pé action bàbá is always from advice tó ń follow àwọn tó follow wọn.
Àti bàbá yìí fi bàrà wa la máa ní fífi kan wọ́n fẹ́ lọ Báwa
Brother mi, níbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ kan wà tí wọ́n ti bèèrè lọ́wọ́ bàbá Mohbad wípé ìgbà wo ni Mohbad kú. Bàbá Mohbad sọ pé jọ Tuesday ni Mohbad kú. Ṣé ẹ̀ ń jẹ́ nísìn?
Ìyá máa ní iye ọjọ́ kan, bàbá máa ní iye ọjọ́ kan.
Ẹnìkan pè wọlé pé ìyá Mohbad ní Monday ni. Bàbá Mohbad sọ wípé òun ò mú pé kò mọ̀ pé kú ni, pé òun ò sure wípé Tuesday ló kú.
Òun ò sure.
Ṣé àwọn méjèèjì ní ìfẹ́ ara wọn?
Damage yẹn ti pọ̀ jù o, a ti kúrò lọ́rọ̀ justice, ó ti yà síbi oríṣiríṣi.
Ṣẹ́rí,
Gbogbo ọ̀rọ̀ tí ó kàn wá, ìyá Mohbad lọ́jọ́ kan, gbogbo yẹn ò kàn wá mẹ́.
Aunty, Ṣẹ́rí. Mo understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ nípa pé ó máa difficult fún wọn láti come together, yeah.
Yes, sir. Mo máa sọ fún ara wọn ni, wọn lè trust each other.
In terms of negotiation. Ṣẹ́rí, àwọn nǹkan kan wà tó máa ń bound àwọn èèyàn differently, especially when it's blood. Especially when it's blood. And not lamb that has been sacrificed for all of them, which is Mo. So regardless, àwọn méjì gbogbo wọn ní connection kan yàtọ̀ sí pé ó tún jẹ́jẹ́. That alone is a foundation for peace. Tell me anything tó bá crumble, okay. You see that it can be tiny, it can be as tiny as this little bar lórí battery tí battery bá fẹ́ kú tó ṣe wà active. It can be watered to go.
Let me say something, sir. Let me say something, sir. Ṣe rí nígbà tí mú kọ ẹ mú kọ kú yẹn, the pain is there at that time. Bóyá tó bá tún wá rí body mo sí yìí o, tó ń ṣe tí sí yẹn, kí gbogbo tún rí mo bí dead body o, bóyá tún àbí ẹni sùn á tún gbé irú pain yẹn wá.
Mo fẹ́ bèrè kan lọ́wọ́ yín mà.
But right now, they are not fighting for mo. Ẹ má jẹ́ ká deceive ara.
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín.
Survivor ló fight for.
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín.
Yes, sir.
It does not difficult to learn, yeah. If you ask Baba Mohbad what he wants. It does not difficult to know if you ask me what he wants. And if it does, it's not difficult to know if you ask Mama Mo what he wants.
Once you've been able to establish those three things.
Ẹ mọ̀ kan, tẹ bá sọ tẹ bá bi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, which they been asked several times, "What do you want?" They are all saying they want justice. But what they are doing is different.
No, I'm not talking about justice. Leave justice behind. Just leave justice. Hold on.
Okay, ẹ sọ kọ́kọ́.
Ẹni sùnmà, ẹ fi justice lẹ́nu, ẹ kọ́kọ́ fi justice lẹ́nu on the side. Now, they are all fighting. Let's say free justice. Now you have a family feud to settle. Yeah. And at the moment, there's been so much of wọ́n sọ pé involvement of third party as everything has been
Ìyẹn ni mo sọ pé àti yàtá káàkiri.
Now, but you still feel like these people have something in their reservation that still connects them one way or the other. But she máa ń sọ̀rọ̀ fún ara. And you want to build that from there.
Ibẹ̀ ni nǹkan tẹ sọ pé public has to leave them alone ló ti máa rí sí.
That's number one. So, ẹ wá bèrè mo, I'm trying to show you direction. Yeah. Now, the moment you have someone genuinely say, "What do you want in terms of revolution?" Nǹkan méjì ni, mi ò fẹ́ rárá is a start. Mi ò tiẹ̀ fẹ́ wọn rárá, mi ò fẹ́ rí anybody rárá is a start of a long conversation. Okay, what is the actual end game? Nígbà tí gbogbo ilé bá ti lọ sí gbogbo ara, what is the actual end game? Where do you see it? What do you want from this? Okay, èmi lolórí ẹbí, nǹkan báyìí ni mo fẹ́. That's the start. Okay, you move to the mom. Ìyá, ẹ tiẹ̀ fi justice sílẹ̀, kí ni nǹkan tẹ́ fẹ́ tó máa mú mi ní dùn, tẹ́yìn kan máa ní ìfọkànbalẹ̀ àti peace? Nǹkan báyìí ni mo fẹ́. Okay, ẹ wá lọ sọ́dọ̀ ìyàwó náà, you have the same thing. Now you now go back to say, okay, you've been able to establish at least what these people want. Now it's not left to you how you want to sit down to negotiate terms as to who will take what and who will leave what. That's where negotiation starts.
When you are saying that, like you will ask them what do they want, are you saying a material thing or what, or in the estate, or what do you mean?
It could be anything. You don't know.
And that is
Baba Mohbad, it is so many times.
Ẹ wait, sir. Sherry, tẹ́ bá lọ buy each one of them. Wípé this is what I want. Kí tó lè bá wọn jókòó. Kí irun Wùmí wá lọ request fún public apology from Baba Mohbad, ṣọ́ máa fún?
Hold on. Hold Hold on.
Ṣọ́ máa fún? Wọn ò ní fún.
Hold on. Wait, Sherry, Sherry, if you want to mediate if you want to mediate you cannot, you cannot, Sherry, if you want to mediate peace here, you cannot allow your Ẹni sùúrù, ẹni sùúrù.
A ní a lè tó yọ Wùmí kéré nínú nǹkan tó ṣẹlẹ̀. Wọn ò ní fún ní wọn ò ní fún. But tó bá ní kí Wùmí lọ give public apology fún bàbá, ó máa pretend ó máa ṣe ọkùnrin ní ìlú.
That's why there are professionals in negotiation deals. In UN, in the country, everywhere. The moment you are, the moment you are enrolled,
I do that. I'm a social I do that. They call it compromising. Like the other party can say no.
Ẹni sùúrù.
The other one wants.
The moment you are enrolled for the job, impossibility shouldn't be a process. Out of that, you're paid to seek possibilities.
No, no. I've told you, it can be done. It can be done. But the first step is to cancel them.
Thank you very much. Thank you. That is the first thing.
For them to forget what Àwọn sọ báyìí pàbí Wọ́n bá pè wọ́n papọ̀ sí ìjókòó yẹn máa dàrú.
See, I'm not. Hold on, hold on. Arrangement mi ò tí ì sọ nípa bó ṣe fẹ́ get it done o. Mi ò tí ì sọ gbogbo Mi ò tí ì sọ gbogbo process tẹ́ fẹ́ lò.
It can be done, but to heal, they need
Mi ò tí ì sọ gbogbo ọ̀nà tẹ́ fẹ́ gbé gbà. Mo sì kọ́kọ́ fẹ́ establish possibility yẹn first. The moment you've been able to establish the possibility, the rest will become more easier.
Yeah, there's nothing like
The rest will go. So ọ̀nà tó fẹ́ tẹ́ fẹ́ gbé gbà láti create it, now it's left to the person that wants to do the job. You know what I mean? But in me, my opinion, yeah, for me, at the end of the day, index very important in terms of our goals and what we want in this thing. Individually, everybody will picture more. And people have different opinion and different wants and different justice. Even to that attack. You know what I mean? Ká tó wá sọ pé àwọn tó wà connected sí case gbọ̀ngàn fúnra wọn. Even the people that are mediating, the bloggers, they also have an ambition in the case. They also want something for themselves. You know what I mean? So some of them want their voice to be heard. So alẹ́ ara máa always máa nídìí tó fi ń ṣe nǹkan. You get? Now, if you ask Baba Mo, ẹni Cherry, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè gbà tẹ́ bá fẹ́ negotiate, kò sí nǹkan tẹ́ ẹ̀ lè gbà lọ́wọ́ ara wa.
Eléyìí ló kéré jù ní
Nǹkan tẹ́lẹ̀ gbà wà o. Nǹkan tẹ́lẹ̀ lè gbà wà o.
Ẹ má yẹ, kò sí nǹkan tá a lè gbà lọ́wọ́ ara wa.
Àló wà, nǹkan tá lè gbà lọ́wọ́ ara wa wà. Tí ọba call for my head, máa fún.
I'm not, I'm talking about when you want to out of your way.
Nǹkan tá lè gbà lọ́wọ́ ara wa sùn lọ. Nǹkan tá lè gbà lọ́wọ́ ara wa ó sùn lọ sà. Nǹkan tá lè gbà lọ́wọ́ ara wa ó sùn lọ. Especially when I'm not seeing that person as an enemy. Nǹkan tó easy fún mi tó yẹ pé mo lè jù sílẹ̀ rẹ̀, I will not give it.
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n
Because I want to hold the person back.
Ẹ jẹ́ kí n lo different words so that I might understand the picture mi better.
Okay.
Tí máa ní pé nǹkan tá a lè gbà lọ́ra wa does not mean bí mo ṣe sọ ní Yorùbá. Nǹkan tí mo ń try láti sọ lélẹ̀ ni pé ẹ̀ ń bínú sí mi so well, ẹ̀ tẹ̀ fẹ́rí mi sójú so well, but president mi control àwọn significant kan ní surroundings, nítorí pé àwọn tó wà surroundings ń gan make one comfortable bẹ́ẹ̀ ṣe ẹ̀rí mi sójú. So now àwọn tó wà surroundings wá ní pé àmọ̀ tó wà tẹ́ ní ẹ̀fẹ̀ rí ara sójú, but àwa náà wà important nínú life rẹ̀. I occupy some environment or part of the environment tí wọ́n náà benefit fún. You have to find a way láti wá bó ṣe lè bá dáríjì ọkùnrin. Kí ni nǹkan tó fẹ́ gangan? Kí ló fẹ́ ká lè ṣe? And tẹ́yìn náà bá dẹ̀ wo pressure yẹn nínú gbèmí sọ̀rọ̀ adé ṣe pé, you know what, àwọn people you know a lè ṣe with me, ẹ mi ò lè ṣe without them some certain area, àwọn náà lè gba nǹkan tì lọ́wọ́ mi. A kì í sometimes a máa ń torí iṣu, a máa fi jẹ pé Yorùbá ló sínú òwe ẹ̀ pé decision to make lẹ́ni might not be because of you, but by be a bigger reason that you also lean on.
Yeah, even a step you are afraid to take may be the greatest step ever you will
Ṣé nǹkan tí mo sọ? So the decision making yẹn kò ń ṣe human feelings need nìkan ló máa involve nínú negotiation, nǹkan tí mo sọ̀rọ̀.
But emotion and sympathy náà ló surround gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí o.
So what I'm picturing to you is just the possibilities first.
Yes. Yeah,
Thank you very much. Hold on, hold on, hold on.
I can never say never.
Hold on, hold on.
But the step right now, if they agree the way me, it's a fake one.
Now, every other way láti carry her out, it's endless.
Become And this is another thing.
The moment you see the possibility
This is another thing. Can Baba Mohbad leave his team, some people in his team alone? Because they threaten him. They say, "Tẹ́ bá fi gbà, ayọ̀wọ́ nìyẹn o." Àwọn yẹn gangan báwo la ṣe fẹ́ get wọn away?
Àwọn wo ni ẹ?
Àwọn team Baba Mohbad ni.
I think maybe bóyá ó dà pé
Can he leave them? Can he leave them?
Public tá à ń sọ náà
ṣé àwọn pé bá ṣe rí
Nǹkan tí mo sọ yẹn, can we leave them?
Ṣe rí pé bá ṣe rí picture yàtọ̀ síra wa. Ṣe bí bàbá bí mi ṣe rí bàbá Mohbad.
No, èmi sọ fún yín ni because there are some things tó jẹ́ pé ṣe rò pé kò rẹjà ni. Ó ti rẹjà bàbá ṣe náà.
Bí mi ṣe rí bàbá Mohbad ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe rí bàbá Mohbad ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe rí bàbá Mohbad, ó yàtọ̀ bí Sami Joseph ṣe rí bàbá Mohbad, ó yàtọ̀ bí Mystic ṣe rí bàbá Mohbad.
But àwọn tó ń gun náà sí wọn lè jẹ́ kó ní sinmi. Bẹ́ẹ̀ni ṣe rí o, èmi rí àti pé two ways ni bàbá Mohbad ní. Mo kọ́kọ́ rí as puppet, mo dẹ̀ rí àtẹni tó jẹ́ pé òun náà mọ game kan tó ń gbá gbà.
Very, I mean, there should be interpretation.
Màá ń fà sí bí mo ṣe rí nìyẹn.
Ṣe rí àti bàbá Mohbad àti Wùmí àti ìyá Mohbad, oníkálukú wọn ní game tí wọ́n ń play.
Exactly. What are we talking about?
Ṣé you understand?
What is the game? What is the game?
Tí wọ́n mi bá sọ pé òun gbọ́ lé ní fake ni.
What is the game?
Game wọ́n dẹ̀ play, game tí wọ́n ń play Ṣé you understand?
Protecting the interest of my son or my
Ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, public wà lẹ́yìn wọn.
Exactly. They will be forever suspicious of each other.
Sọ̀rọ̀, má sọ̀rọ̀, ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí.
Forever. Because ẹ̀wọ̀n kọ́ parí ẹ̀ lẹ́yìn kọ́ ní justice kò lè gbé nílẹ̀ kejì láyé láyé.
Ká ní Wùmí ká ní Wùmí nìkan ló dá play game ẹ̀. Tí bàbá Mohbad ń dá play game ẹ̀. Tí ìyá Mohbad
Àgbọ̀n kú yẹn mọ́.
Gbóbi tó kò ní débi tá a délé ní.
Àbí.
Ṣé ẹ get point mi? Bọ̀ṣẹ́ ní public ti wọ̀ ọ́.
Ti pọ̀ jù.
Àìmọye bí tí Wùmí ti sọ̀rọ̀. Táwọn tó sọ pé Wùmí ní má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Á ní kó má sọ̀rọ̀.
Àwọn because ẹ pé bàbá Mohbad má sọ̀rọ̀ bẹ́ẹ̀, but àwọn tó support wọn ní sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
No, ẹ tún máa wo tàwọn yẹn o. Kí bàbá yẹn bá tún wá sọ nǹkan tó lọ sí sọ, ó dàbọ̀ máa nà ọ́ lẹ́gbàá ni. Bàbá tún máa padà wá tún wá sọ nǹkan míì. Kí ló ṣẹlẹ̀?
Ṣé máa drag èèyàn lójú yín?
Wá tún padà wá sọ nǹkan.
Pátápátá ẹ̀, wọ́n á padà lẹ́yìn ẹ̀, wàá lè tètè débi tó ń lọ.
Even among politicians that were party that we talk, talk, talk before election.
It's just like Baba Mohbad náà ṣe pé, "I will give you, I will move back, I will give you, I will move back." Kí ló ṣẹlẹ̀ láti jọ́?
Public ló ń sọ̀rọ̀. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń sọ, opinion public? The family
Opinion kan lè mi sọ, èmi kàn sọ bí gbogbo wọn ti ṣe bá yí ara wọn jẹ́ dé.
No, bá a ṣe rí wọn nìyẹn.
They will be enemy for life.
Ṣẹ̀rí bá a ṣe rí wọn,
Especially Wunmi. Wunmi ò ṣe member of their family, akọ̀tọ̀ra wa. Wunmi is not their family.
Wọn ni bá a ṣe rí wọn nìyẹn, báwọn ṣe ríra wọn tún yàtọ̀. They are bound with something that you and I is not.
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe bá ṣe rí wọn ẹ́ tó bá ríra wọn bẹ́ẹ̀, kò yẹ kó sọ̀rọ̀ mọ́ láyé.
Bẹ́ẹ̀ ṣe rí opinion wọn.
What they have done to each other, all of them.
That does not mean that they cannot hit together.
No, èmi ò sọ pé cannot, but they will not ní, because they will be forever suspicious of each other.
That does not mean they Don't say they cannot eat together.
Èmi sọ bẹ́ẹ̀, ṣẹ́rí tó ń bá èmi sọ wípé tó bá accept peace yìí is a lie.
Don't, they are not even accepting. They are not accepting. They are
No, mo sọ, mo ní tí wọ́n bá if they, mo ní if tó bá mi náà, mo ní tó bá sọ fún wa lẹ́yìn sí pé ok, nǹkan tó ń decide yìí, àwọn tí
That means the public wants their own picture of them. That means the public wants their own picture of them. That's what you're saying.
No.
You are creating your own picture of them.
No, We see how We've had each one of them and we see ẹni tí ó sọ̀rọ̀ with much bitter, òun ni ìyá Mohbad.
You said, ẹni sùúrù mà, you said tí wọ́n bá láwọn ti ní
Òun nìkan ni. Bàbá o àti Wùmí o is with terrible bitterness ló máa fi ń sọ̀rọ̀. So you know what I see, what I know that they are doing.
Ẹ mọ̀ bóyá ẹ mọ̀ bóyá ọ̀rọ̀ tó ń sọ, ẹ mọ̀ bóyá ọ̀rọ̀ tó ń sọ, wọ́n fẹ́ kí iná àwọn fans wọn máa dùn ní.
Really?
Bí public ṣe fẹ́ gbọ́ nìyẹn.
Wọ́n fi ayé mi fi please èyí, ilé ayé tó ti fẹ́ dàrú báyìí sí, tó ti bà ayé wọn jẹ́ náà máa fi please èèyàn. Uncle, I'm sorry to hear that.
These are the influence. These are the influence of the public.
Ẹ lè sọ influence, but mo fẹ́ kéèyàn kan gbọ́ kiri kan káyé mi wá bàjẹ́.
Ẹ jẹ́ kí n sọ kí nǹkan fún yín mà.
Ẹbí mi bàjẹ́, èmi àtẹ̀gbọ́n àti ìyàwó, èmi àti àlọ́, please.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè interpret wọn tó. Ẹ jẹ́ kí n sọ fún yín kan mà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè interpret wọn tó in any way in your imagination. Wọ́n ṣe rí àwọn yàtọ̀.
It's not imagination. The most imagination.
Wọ́n ṣe ríra wọn.
Everything tí mo sọ̀rọ̀ lé lórí is the fact tí mo rí tó sọ jáde lẹ́nu.
Mi ò disagree pẹ̀lú.
So
But in the midst of that, in the midst of that, mo ń sọ fún yín pé
I'm talking about nǹkan tó jáde. Kí ìtẹ̀sí wá sọ nípa nǹkan tí àwọn tí mo wọ́n sọ o. I'm talking about nǹkan tí àwọn fúnra wọn sọ. Nǹkan tí mo gbọ́ lẹ́nu wọn tó sọ publicly, kò yẹ pọ́n pè mí sí kọ̀rọ̀ mi ìmọ̀ kankan rí mi tẹ̀ bẹ́ẹ̀ níbọ̀dì sọ̀rọ̀ publicly báyìí rí lórí ọ̀rọ̀ Mohbad àti nínú ilé àwọn ọ̀rẹ́ mi.
Sherry, in the midst of that, In the midst of that, ẹ jẹ́ kí n sọ Ẹ bá ń gbọ́ bàbá Mohbad tó bá sọ̀rọ̀ bó ṣe lè burú tó, ó sì máa ń dárúkọ "my wife" nínú conversation ẹ̀.
But nǹkan tó ṣe nípa ara wọn tó ṣe fáwa nípa ara wọn.
Ìyẹn ló
My wife doesn't mean wípé.
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ jẹ́ sọ kí nǹkan fún yín mà. Nǹkan tí mò ń try láti jẹ́ kó yé yín ni pé there is no how interpretation you could give what you're witnessing. They still feel themselves differently and they have the right to. And there's nothing you can do about it.
Bàbá tó sọ pé "I hate that girl." Tó bá lọ pé yín.
Bàbá ò bá sọ wípé bàbá ò bá sọ 1 million wípé ríra wọn yàtọ̀.
Kò kí ẹ jẹ́ pé tó sọ bẹ́ẹ̀ sí kò gbọ́n pọ́n sọ bẹ́ẹ̀ ni.
Àní wọ́n sì bí bàbá ṣe rí ìyá Mohbad yàtọ̀ bẹ́ẹ̀ ṣe rí wọn. Kò sí nǹkan
Èmi ò sọ̀rọ̀, èmi no, èmi ìyá ẹ Wùmí ni bàbá sọ bẹ́ẹ̀ ṣé Wùmí ò wá gbọ́ ni?
Bí Wùnmí ṣe rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ó sì yàtọ̀ bẹ́ẹ̀ ṣe rí gbogbo wọn papọ̀. They still see themselves differently regardless of what you want in them.
I don't believe that, sir. I don't believe that, sir. Inside them, they see each other. Ìyá Mohbad máa sọ pé bóyá kò rí wọn as enemy, but Wùmí àti bàbá, enemy ni wọn inside them. I can bet my life on that. Because they stand to destroy each other gidi gan ni. Gbogbo ẹ ṣẹ̀ṣẹ̀ lọ́lẹ̀ nìyẹn. All the things that we heard them say, kò yẹ pé wọ́n wí pé o, à ń gbọ́ lẹ́nu wọn directly, each one of them. Directly. Directly. Kò yẹ pé èèyàn kan ló bá wọn sọ, bóyá third party o, bóyá èèyàn kan fi ṣẹ́ rán blogger yìí o. No, wọ́n pè sí show, wọ́n appear in interview, they are saying it directly to the public ni. Ah, ah. Between Baba and Mohbad.
Ṣé ẹ kì í follow àwọn politicians?
They wọ́n draw battle line.
Ẹni sọ̀rọ̀ ẹ̀ mo fẹ́ bèrè question kan lọ.
Wọ́n build
Ṣé ẹ kì í follow àwọn politicians ẹ̀ nípa?
Oh, no, politicians are different.
How?
This one, they are not politicians.
Èèyàn kan ní gbogbo wọn ní ṣé machine làwọn yẹn ni?
This is a blood fight. No, this is a blood No, this is ẹ sọ ẹ family issue ẹni ẹgbẹ́ lọ sí politician who want to.
Ṣé lè làwọn yẹn ni? Ẹ mọ̀, nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi sí pé téèyàn bá fẹnu sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. So tí wọ́n Tí má fẹnu sọ̀rọ̀, bóyá mo wà nínú mood ìbínú tó bá àgbọ̀, tí má fẹnu sọ̀rọ̀ síyàn so well.
Who want to No, no, eléyìí ò sọ̀rọ̀
Ìyẹn ní ìpè bóyá mi lè bẹ́ẹ̀ ní ẹ ṣe.
Uncle, wait, sir.
Ṣẹ́ni bàbá lọ́wọ́ bàbá tó ti yìnyín pa ni? Ṣẹ́ni bàbá lọ́wọ́ Wùmí tó ti yìnyín pa?
Ẹni sùúrù sà, ẹni sùúrù sà,
Ṣẹ́ni bàbá lọ́wọ́ màmá tó ti yìnyín pa? Ṣẹ́ni bàbá lọ́wọ́ Kàrímọ́ tó ti yìnyín pa?
Ẹni
Wọ́n píkṣọ̀ tẹ́ ń wọ ọ̀rọ̀ ẹnu lẹ̀ ń tẹ̀lé yín omi bá wọn fi yóò ríra wọn sí fẹ́.
Tó bá jẹ́ pọ̀rọ̀ ẹ̀rọ ẹnu wọn náà ni. Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń sọ ẹ tún fuel hatred ni.
Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan fún yín, sà. No.
Possible in family matters.
Uncle, ẹ jẹ́ kí n explain this and I will come down.
Ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ kí don't say
Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé lè and I will come down. Mi ì fẹ́ gbàgbé nǹkan tí mo fẹ́
Do not encourage that there is no how they could sit down.
I'm not. Nǹkan kan lẹ skip tí ẹ dìmú nínú nǹkan tí mo sọ. And okay, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Okay, go on,
I will come down from here. Okay. Ẹni wọ́n play like politicians. Ẹ jẹ́ ká accept àbí, which èmi ò accept o, because family issue, blood battle lélẹ̀.
Mi ò ní wọ́n play like politician. Mo ní sẹ́ kì í follow politician.
Mo follow àwọn yẹn.
Ẹ mi ò ní wọ́n play like politician.
Mommy, sir, we can't compare that with this one.
Question mo béèrè. Mo ní
We can't compare that with this issue. Ẹni sọ̀rọ̀ fún mi, sir. Okay. Ẹni Tinubu bíyàn, tí èèyàn bá sọ̀rọ̀ ńgbà míì, èèyàn lè máa mean ẹ̀. It's true. But when it become a repeated thing, continuously, constantly, everywhere, and now you see what you are saying, putting fire on people that are supporting you against that person you are talking about, at least supposed to relent if you don't mean it. Ìyẹn kínní, àwọn méjèèjì náà jọ ṣe o, Wùmí àti bàbá ni mò ń sọ o. Nǹkan kejì rèé, let's say mi mean ẹ, ẹ jẹ́ mi example kan, scenario kan, bí ẹ pé ìyá kan ó fẹ́ mú ọmọ ẹ̀ láàrin ọjà, ọmọ wa sá, ìyá wa kígbe olè, kò mí ní ẹ̀wọ́n dẹ̀ bá lù pa. Ṣé àmọ́ náà mí dẹ̀ mí ní ẹ o? Wunmi's case was like that, still like that till today. There's some time tó jẹ́ pé there is threat to her life, there is threat to Baba's life on both sides. What if tó bá ṣẹlẹ̀ nígbà yẹn? People go to court to fight for each one of them. Tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ nígbà yẹn, kó a máa ní wọn mean ẹ̀. Ẹ wọ, ẹ jẹ́ n calm down, sir. Ẹ jẹ́ kí n calm. I'm not, mo kàn sọ pé àwọn nǹkan kan ti tó jẹ́ pé ó ti dangerous, tó ti ṣẹlẹ̀, tó ti dangerous, tó ti ṣẹlẹ̀, wọ́n tó ń pe babaláwo léèyàn lórí publicly.
Television one can make ẹni sùúrù máa ẹ jẹ́ kí sáré
Tó bá jẹ́ pé gbà tí bàbá ń kígbe woof woof náà ti bá dáná sí woof.
Ẹ kàn jẹ́ kí n sáré comment.
Wọ́n ti bá sáré wọ́n sọ pé wọ́n mí ní kí ni? They don't mean it. They mean it. They mean it. Ká ní ìgbà yẹn nìkan ti ṣẹlẹ̀, àmọ́ ní nǹkan tí mo sọ ya mi dẹ̀ mí ní ẹ̀ bẹ́ẹ̀ o. Ká ní nǹkan ti ṣe àwọn méjèèjì. There is a time tọ́nà gbélé ìyá Mohbad síta tí woman yẹn sáré kiri. Bàbá lè má ràn wọ́n ṣẹ̀, but ara àwọn agbọ̀rọ̀ tó lè lọ ṣe. Ibo ni kí ni bàbá ò bá máa sọ́nsìn? Kí ni bàbá ò bá máa sọ́nsìn? Nígbà tó sọ pé akọ́ lọ já ọmọ gbà lọ́wọ́ Wùmí, ká láwọn yẹn náà lọ ṣe, bàbá kọ́ ló sọ náà, but tí bàbá ló sọ, but they are representing bàbá. Ká ló ti ṣẹlẹ̀ nígbà yẹn, ṣàmà ní àwọn míì ní ẹ̀. Ẹ jẹ́ ká wà sincere o, ẹ jọ mi àwọn méjèèjì o, wounded animal ni wọ́n gbà bí wounded soldier. They need to find a place to heal. Maybe it's counseling first, then group counseling before they can make any step sitting together.
I think too much of movies sometimes ó máa ń jẹ́ ká.
This is not movie. This is I'm telling you the truth.
Ẹni
Ẹ sọ pé wọ́n mú ìyẹn, èèyàn ṣe òkè, èèyàn gbá mi lójú continuously, ẹni kò mí ìyẹn, ìkejì náà gbá kejì lójú continuously, ẹni kò mí ìyẹn. Ká nígbà tí oníkálukú ń lo team against each other ni kọ́ra bàbá mú. Ṣètòrí bàbá náà ṣá kúrò lé ńgbà kan. Ṣé Wùmí ni bàbá kúrò lé fún ni? Àwọn tó support Wùmí ni nà. Nígbà tó yá, Wùmí náà pariwo síta, Nigeria Police. Ṣé bàbá ni Wùmí pariwo síta? No, àwọn tó support bàbá ni. Those are not movies. They happen. It happens last, ẹ gbogbo nǹkan yìí ló ṣẹlẹ̀ ní last year. It's not pé kò ṣẹlẹ̀, it's reality. Bóyá àdẹ̀wá wà ní reality program ní àlè sọ, ṣe mọ̀ pé reality program ti kú tàǹsùn.
Ṣé kí mo lè sọ̀rọ̀ díẹ̀ mà?
Yes, sir.
I'm sorry, I don't want to make you sound as if I do not understand where you're coming from.
It's okay. Ah, no.
I I do understand where you're I do understand where you're coming And there's one thing I always do.
You can look. It's okay now. And this is the public domain. We can disagree on issues. Àmọ́ra rí àjà.
There's one thing I always do when I'm having a conversation.
Point of view wa ló yàtọ̀tọ̀, so you can say that now. Ẹ lè má understand me, it's fine. It's fine.
There's one thing I always do when I'm having a conversation, a meaningful one, is to picture the understanding of the person I'm conversing with. It will enable me convert better with that person. It's almost like I'm sharing the same brain with you. And let me start by saying everything you said, not that you're going crazy, man. Your point in terms of what you said, because of what you've seen and because of what you believe in, and your interpretation will be like that.
Ẹ máa ní because of what I see and what I heard. There is no belief there. There is no belief because they said it directly.
Okay, in terms of what, in terms of what you see, In terms of what you heard, then you make a conclusion to say what you said.
Yeah, they said it directly, not third party.
I understand it and I agree with your perspective here. But at one point here, everything that looks scattered will be coming to take a shape at one point. And if you look at the situation of this case, or you want to make a suggestion, or you put this case in any table of an elderly man or a future statesman in Nigeria, in terms of where we come from as a tradition Yoruba people, the first thing they will want to talk about is how to create peace in that family.
Of course, which I agree.
That's number one thing.
I agree to that.
Then they will, because of our tradition and which we hold dearly where we come from, they will never look at this case as impossible to solve. Because
I never say it is impossible. I said
This already sọ̀rọ̀ now. Can I just
Yeah, finish.
I can allow you to make a statement, yeah. But sometimes if we are converting, for me to be able to make sense, for me to be able to make sense, you need to be able to allow me to land a little.
I'm sorry for the interruption. Sorry for the interruption. Okay, sorry for the interaction. I mean interaction. I'm sorry for that.
Every case you are complex in the sense that whatever it is you look at in all angles, if you come in a way of siding someone, you are pressing on someone else on the foot.
Of course.
There is no angle you want to look at it. It's like a sword. It's like a sword. The moment you hold it to cut something, you are already pressing on someone. So the interpretation of you applying yourself in this case can only be so if you already choose a side. So whatever it is
I did that one time. I did that one time, but not anymore.
So whatever it is that comes in you to throw yourself in that case will always want to focus on somewhere you want to go. But if you look at it from the broad and see the end result and see what they've gotten and see what they are trying to destroy. Because let me say something. We are not treating a case of a brutal murder, of a gunshot, of a sword, of whatever it is that happened. We're not treating that. So there is likely, oh, hold on, yeah, it has not been pronounced one.
But it's still an Still an homicide.
It doesn't result.
Yeah, but it's an homicide. But even It's homicide.
I'm going somewhere. I'm going somewhere. I'm going somewhere. I'm going somewhere. Yeah, the law will take its course. The law will take its course. But as in Yoruba traditions, first thing we always want to count is our laws and our gains.
Yoruba.
Is our laws and our gains in a situation like this. And there's a lot to gain than to lose. So what we have in our hand is a situation of control. And there's a way to have a conversation around that. There is no true way you want to look at it. It's just a situation of control. The moment you establish the cause, the rest is much more easier. How you want to carry the out is left to whoever wants to help you do that. But looking at it from your comfort zone as a movie that is unfolding, Your interpretation.
That Movie,
I'm not talking to you. I'm making my own submission. I'm making my own. If it's not part of you, don't worry. You don't have to react.
Ah, no, I'm not reacting. I'm just because you keep on repeating that. Seen as a movie, as a movie. This is a reality.
It's a movie to me. It's a movie to me.
Somebody died Some people are
That's why I'm using that sentence. It's a movie to me. That's why I'm looking at that sentence. It's a thriller movie that is unfolding. Because what you are seeing is not a case that people are pursuing. There's so many branches towards this. It's been an episode of different episodes every day. So I can write a hell out of series of movies out of it.
Of course.
So for me, it's a movie.
Yeah, You put the title under your title.
Why use that word?
You put true life story.
Whatever it is. But the actors that we're looking at, the way they see themselves is different from the way we see them. Take it or you leave it. Agree with me, you don't have to agree.
Can I ask how you know that? Because what they are
Because I'm a human being, they are human being. I'm a human being, they are a human being. Whatever it is you judge me outside, my mom cannot see me that way. Whatever judge you want to give my dad outside, I cannot see him that way. If he's a brutal man outside, the wife at home will not see him that way. Your interpretations to life sometimes is peculiar to you, to your identity, to your race, to your belief. You're unfolding this information because you are Yoruba or a Nigerian race. If a Japanese is within our midst, they have no clue of what we're talking about.
It won't get to this.
When you see a picture that unfolding, you can argue to the next person right to you. That does not mean the next person right to you is not right in what he's saying. It's only that the interpretation of the way he sees it is different. Sometimes what is logic in you is not logic in the next door. That's why you have to have a reservation. So no matter how I want to say this movie is real, what Baba is doing, whatever it is, if they have someone that loves me. Listen, I've seen people call Sister K, which is Mommy's sister, a whole hell lot of names on this internet. And she also done the same for someone. But guess what? She's still not a child. She still has a job. They have not sacked She perform her responsibility.
Of course. She's still functioning, fully
She's still functioning as a human. So whatever you look at her, whatever it is you look at her today, people within our circles look at her differently.
But that does not mean That does not mean Karimo is not
That's what I'm trying to show you.
But her circle know that she's wounded.
So the more you think, the more you think it's an unsolved family, the more you think it's an unsolved family, they have sparked so many toxic outside, they've said so many things to themselves.
That's why they the support that they are giving her, that she needs. I didn't say it's an unsolved family. You keep on Sir, you keep you keep on picking something out.
Listen, the way you see them, the way you see how the movie unfolding, they see themselves differently.
No.
You have to accept that.
Uncle, you said something, sir. Hold on for me, sir. You said something, which ignorance is no defense in the court of law. You said, nǹkan tí bàbá ń sọ wọn mean ni ẹ̀. You can sense it in his voice. You said that. No court of law.
I didn't say kò mean now. I didn't say kò
Ẹgbà tí mo ní wọ́n àwọn ètò ọmọ yẹn wọ́n sọ severally.
Mi ò sọ pé nǹkan tí bàbá sọ mean Argument mi ò lọ sí gbogbo mean or no mean.
Pé wọ́n ètò ẹ̀ náà ni pé tí wọ́n bá No, you said No, you said no, exactly the way you said it.
No, I never used such word.
Tínú bá ń bíyàn, èèyàn lè sọ nǹkan yóò mí pé yóò mean it. That is your exact statement.
Yes, but mi ò ní
Hey, and then ní sùúrù, in court of law, they will not take that from you. They will not take that from you pé ah, inú ló bí ẹ ló sọ nǹkan wá ṣẹlẹ̀.
Ẹ ti miss conversation.
No, No, mo kàn pick yẹn out pé there is no ignorance.
Ẹ ti mix it. Ẹ ti mix it. Ẹ ti mix it.
No, ẹni sùúrù, mo ní there is no ignorance. There is no, it's not a defense in the court of law. Mo kàn sọ ní mi mọ̀ ẹni mi mix ẹ. Ẹ ó ní nǹkan kan tí ẹ sọ tí mo agree with from the beginning of my conversation nígbà tí mo ti gòkè ní mo ti agree pẹ̀lú yín wípé the peace can be made. Ẹni sùúrù, mo ní nǹkan tí mo gbọ́ tẹ́ ẹ discuss kí n tó gòkè wá ní pé to call for peace, to put them on the table, to get to offer.
Okay, go on. That's then you're summarizing
And this is what I pick tó jẹ́ pé mo wò ó pé kíní ìwà important, it can be done, but ẹ má jẹ́ ká gbàgbé which is peace.
One thing you should always do is this, yeah.
To as no three the three
I think if you work with question, if you work with question, Tẹ̀rí tẹ́yà bá make submission.
For one go. I agree with that. Ẹni sùúrù. I agree with that. No, ẹni sùúrù.
Tẹ̀rí tẹ́yà bá make submission.
I agree with what you put on the table. Bí mo ṣe rí nǹkan tí mo tẹ̀ kọ́kọ́ gbọ́ nìyẹn tí mo fi dúró ní pé yìí. Nígbà tẹ̀lé sọ́gbà kí wọ́n bí bá kọ́ gbà, mo wò pé yes. But mo wá rò nínú ọkàn mi pé tó bá di gbàgbà wo nísìnyí, pretend ní kíní máa jẹ́ o. These people are wounded.
Ṣé ọ̀rọ̀ inú náà fẹ́ fi bí wọ́n ni? Ṣé ọ̀rọ̀ social media ló fẹ́ bí wọ́n ni?
Wọ́n ẹni ṣẹ́fẹ́ lọ fògùn bí wọ́n ni.
Ó ṣe social media ló fẹ́ bí wọ́n.
No, social media, nobody tó máa bí wọ́n tó ní cancel wọn first.
Ẹni sùn, ẹni sùn.
Wọ́n máa can, that's what I'm asking for. They need that counseling before.
Mo agree process yìí. Mo agree.
Hey, that's what I'm saying. That we tí tó dẹ̀ jẹ́ pé tó bá cancel eléyìí, kò ní gbàgbà lọ bá public máa lọ tó jọ́ bẹ̀ kó tó máa change nǹkan tó agree to, because bàbá máa agree to nǹkan lẹ́nìí, tó bá ti lọ bá group ẹ̀, wọ́n á tún change ẹ̀.
Mo ti agree process.
That's what I'm saying.
Social media ló ṣe control gbogbo nǹkan báyìí.
Exactly.
Gbogbo ilé ìfẹ́ sọ.
Wọ́n kọ́kọ́ ti fọ̀rọ̀ bọ́ wọn náà, cancel wọn náà kó tẹ̀.
Social media kò sí kò sí ọ̀rọ̀ tẹ́lẹ̀ fi bọ́ọ̀yàn tẹ́yìn ò bá agree fún ara ẹ̀.
Ẹ understand? Ṣé mo pé tẹ bá ń cancel èèyàn sìn, nǹkan tí ò rí, counseling máa fi hàn. Kò ṣe in counseling, you can't tell somebody to go and do this. You cannot. But you just give them reason to do that thing. What they will gain in that thing. Those are the things you are like for anybody you are counseling.
Ṣe lè rí case yìí o, bó ṣe lè
No. Tèmi ni wípé tẹ bá ní wọ́n pè wọ́n sí o, kí ló fẹ́, kí ló fẹ́, they will say yes sí o. Àwọn kò dẹ̀, bàbá ò tẹ̀lé say yes tó lóun ní group tó strong burúkú, but yes yẹn kò lè.
You keep talking about groups as if they bond them with it. You keep talking about groups, influences from the house as if it's part of their life all the way.
That's what Baba hold on to most.
This is just process of the last 3 years. Kẹ́rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ nípa wọn yóò ti ju bí 3 years lọ. Most of the rest of his life that he has lived. Everything you're talking about them is just within 3 years.
Now I get
You literally ignore all the aspects of their life, focusing on those 3 years, but come on public. Just 3 years.
No.
Lọ́kàn fi mọ
The way he has lived his life before is none of my own business. It's what he did in the last 2 years.
Ìgbésí ayé gbogbo wọn.
And what he has portrayed, what all of them have portrayed in the last 2 years.
Nǹkan tẹ́ ẹ̀rọ bóyá ẹ mọ̀ lọ́wọ́ lórí wọn.
None of my business.
Whatever you think you know about them.
It's not part of what we are discussing here. You are a good person before, you not turn bad now.
Whatever it is you know about
You are a bad person before, you not turn now good. Nǹkan tó ń ṣe é sìn, tó nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, nǹkan tá a fight for, ìsín ni. It's not in their history bó ti ṣẹlẹ̀ kàtó mọ̀ no. In the last 2 years ní gbogbo nǹkan tí everybody ń sọ ló bèèrè lórí the last 2.5 years. Ló bẹ bó ṣe wá rí tẹ́lẹ̀ o, kò kàn wá. It's not part of what pa Mohbad. It's not part of what the way they drag
But you're using the sentence to define their life. You're using the sentence to define their life.
What they are saying now, I'm not defining their life.
Like,
I'm still defining the
You can't use it to define their life. You don't know them too well.
What you are calling is what is happening now, not their past.
You don't know them too well. But do you agree with Hold on, hold on.
And I'm saying now is what I'm saying. What you are suggesting is now.
Can you answer this question, ma? Can you answer this question, ma? Do you agree that you do not know any one of them very well?
Sure.
Thank you very So, in as much as you do not, hold on, hold on.
I don't know them. Than social media.
In as much as you do not know them, then you cannot literally for them.
Let me now ask you a question. Let me ask you one question, sir.
Can't for them.
Let me ask you one question, please.
Yeah.
The peace that they should come, that they should go for now, to fight for one cause. Is it not based on what we know now?
Nobody is telling. I'm not suggesting. I'm not making statements.
We are talking about what we know now. Nǹkan tó ṣẹlẹ̀ pàṣẹ, èèyàn kan kú tẹ́lẹ̀, èèyàn kan sábà tẹ́lẹ̀.
That's what I said.
Kò kàn wá, kò
If you listen to my submission,
Kọ́kọ́ tá à ń sọ̀rọ̀ sí tẹ́ the solution to what happened láti day one to the kú o, àwa
If you understand my submission, Mommy, if you understand my submission, if you understand my submission, If you listen, if you understand my submission, yeah, I never talked about justice.
Yes.
No, I never even, I never even talked about justice.
No, no. You said, You said, no. That, sir, you said, if the both parties can come, all of their parties can come together as one to fight for this justice.
That's not what I said.
No, let me finish what you said again.
That's not what I said. I never even said that. I never mentioned justice in my
Oh, so I sọ Yorùbá.
Ẹ tún sọ Yorùbá, wait.
I never mentioned justice before I speak.
Then the next thing, Wait. Bóyá kẹ́ rí wọ́n Bóyá kẹ́ rí wọ́n ẹ tún wá sọ ẹni ẹ tún máa wá sọ ẹni sùúrù.
Okay, mo wà bíbá ẹ jẹ́ kí n refresh Exactly. Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n make submission yẹn. Mo wà bíbá, ẹ má quote me. Ẹ má quote me.
No. Ẹ kì í tún sọ kejì tẹ sọ kọ́ méjì tẹ sọ.
Don't worry, I'm here. Don't worry, I'm here. Let me repeat myself. I'm here.
Okay, sir.
Let me repeat myself. You don't have to bother yourself.
Okay.
Now, nǹkan tí mo sọ lélẹ́yìí pé number one thing is peace. What I mean by peace is not a peace to seek a cause for justice. No. Why I chose peace is because before anything, they are bloodline related. All of them, one way or the other. Now they have something that has been sacrificed that also connected. So whether you like it or not, throw banter or not, these people will never separate themselves for the rest of their life. They have something that connects them. So the first thought process of a very reasonable person will say, what can we build on that peace? Now, the second thing I mentioned was you need to be able to establish individually what each person's worth at their highest. Like just imagine, just think big for me. Let's start with Baba Mo. Think big. Like what you think I cannot accept, just think big. Tell me. This is my goal, oh, is peace. And go to anywhere, they will tell you that there's nothing you can give out in negotiation for peace that is not too big. Go to any level. If you are negotiating peace, nothing is too big to drop because nobody wants a life to be lost on a situation that can easily be avoided by peace. So, Baba Mo, what do you want? You establish what you want. You go to the wife. What do you want? You establish what they want. You go to number three. What do they want? You establish what they want in the negotiation for peace in your own mind. Okay, you're talking about peace. What do you want? Peace, peace, peace. Now it's time to talk about how you can compromise for who you can compromise for who. That's what I said. And I make an opinion about Baba Mo with a bit of his identity that I know because he's a Yoruba man. And with what he's fighting for, his son, legacy. Is it within his right? Yes. Is it his biological son? Yes. Does he have a say in the family and the estate of his son? Yes. Is he the leader, the oldest man in the family? Yes. So, Baba, what do you want? Listen, if there's anything you put together that says this is Mo Estate, in all angles, this is Mo Estate. There's going to be the chief of director of control. There's going to be manager. There's going to be operational manager. There's going to be CEO. You know what? I want to be the leader in control. Maybe for 10 years, maybe for 15 years. That's we are starting, we are coming, we are at least we are making a conversation to start with. We can have a drink. It's a conversation. It doesn't mean I'm going to achieve it. It doesn't mean I'm going to make it happen. It's just a conversation. So the moment I can reach a goal to understand what you want, for me to reach that, I don't think it's something difficult stepping forward. So I go to the second person. Ah, I understand what you want. I go to the third person, I understand what you want. Then we all have a sit down conversation to see what laws, what rules, what guidance, what traditions, whatever it is that we can draw together that can create some sort of guidance to manage that peace. Because peace is only temporarily if it's not well managed. So my submission went into that lines.
You said all those things.
My ideology, hold on, I've not finished. My ideology does not necessarily mean is the right, but whatever it is you want to use in tools,
No, it can be done.
Whatever it is you want to use in tools to achieve that goal, for me, it's not too big for peace. I don't know. Someone can come up with something. very, very.
There is one question I want to ask you.
Someone can come up with so many things.
I need to go. I need to go, sir. There is one question I want to ask you. Maybe because we are not in their shoes. Maybe we can make a decision for them or start suggesting things, ways.
But this peace we are calling for, sir. So Baba will now said Wunmi didn't kill Mohbad anymore. Baba will not agree that it's Wunmi Ali that killed Mohbad anymore. That's the question, sir. Will Baba drop that?
Marie, now I understand you perfectly with that question, where you're coming from, or everything you've been saying. Now it makes it more clear. That's why I'm saying that the way you see things, man, yeah.
This is not things.
Sometimes
This no. There is no.
I'm Right beside you.
Don't give any any long speech, sir.
Hold on, Mama, you talk, maybe allow me.
It's yes or no.
Maybe you ask me a question.
Can Baba drop that?
So you ask me a question.
Yeah. No. It's a yes or no question, sir.
Yeah, what, you ask me a question.
There way he can drop that.
Drop what?
Oh,
What? See, whether Baba like it or not, man. Let me tell you something. Whether Baba like it or not, yeah. That child Wunmi is carrying, yeah. Whether the child is Mo or not, that child Wunmi is carrying is one way or the other connected to Baba Mo.
That is not the question. No, I'm talking about Baba's son.
Hold on, hold on, hold on, hold on, hold on.
Because kí olódì Liam kú lẹ́nìí kò kọ́ bàbá.
hold on. Hold on.
Ẹ máa I'm talking about Mohbad son.
This is what you are
Ṣé bàbá máa drop ẹ̀? Because clearly in many interview ni bàbá ti sọ pé àlè Wùmí ló pa ọmọ òun. Will bàbá drop that now? Because that's a big allegation, àbí? Will bàbá drop that now?
Kò ṣe allegation tẹ tó bá sọ̀rọ̀ sí bá ní pé òun ò mind ọ̀rọ̀ tó sọ sóun tí òun bá ní pé òun ò mind nǹkan.
Ẹ tọ́ba wait,
Ṣé bẹ́ẹ̀ yẹn that means ẹ̀yin ṣe that means ẹ̀yin tẹ̀ ń movie yẹn láti ta ẹ̀yin tẹ̀ ń movie yẹn láti ta gbọ̀ngàn lẹ́fẹ̀ẹ́ kí movie yẹn lọ bẹ́ẹ̀ ṣe fẹ́
ẹ̀ṣẹ̀ rí èmi. I'm talking ẹ understand mo ní kò sí èyí tí mo mọ̀ rí nínú wọn, kò sí èyí tí mo bá sọ̀rọ̀ rí nínú wọn.
That's why I call it a movie.
What is on the ground?
That is why I call it a movie because you are thinking for Baba the way you are talking.
Baba will not look for justice in that yard anymore. That's question.
You are thinking for Baba the way you are talking.
Will Baba not look for
You are thinking for Baba the way you are
No, they are both. There are lots Wunmi has done to Baba too. Tó jẹ́ pé tó bá jẹ́ bàbá mi ni, màá ní láyé tí Wunmi bá ṣe kọ́kọ́ bá dá.
You are thinking for Baba what you are saying.
Tí Wunmi ni mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Tí Wunmi ni mo wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò yẹ yín.
You say Baba will never take that away. You are thinking for him. I'm not talking about things. I'm not interested in things.
No, I'm just saying that to you.
Okay.
But from understanding, many many things lòun náà ti ṣe towards bàbá tó wà deadly. Tó bá jẹ́ pé bàbá mi náà ni, màá ní tẹ bá tún tọmọ ẹ bá kí n tẹ bá dáhùn máa ṣe báyìí báyìí. Yes, they have wọ́n ti stab each other.
Madam, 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 ẹ ní sùúrù, ẹ ní sùúrù, madam, ẹ ní sùúrù. Like kíni àti kíni, because mi ẹ̀ṣẹ̀ ń join yìí ni. Ẹ kájọ sọ lẹ́yìn.
Okay, ẹ ṣe join padà, okay. My submission is, ẹ ní sùúrù, because mi ní pẹ́ drop ń ṣe ẹjọ́, ẹ má bínú. Nígbà tí mo ń gbọ́ wípé àkọ́kọ́ wọn for peace o, wọ́n come together, wọ́n negotiate pẹ̀lú bàbá, wọ́n fún bàbá ní offer, wọ́n ṣe báyìí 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 báyìí, just for the three of them to come together. Ń pé wọ́n á come up wípé yes, I agree to that. But before that can happen, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, they are wounded already. If they agree to this now, they are faking it. It will not last. The peace will not last. They need maybe individual counseling before anything can be done, or a group one. They need to heal because they are seeing each other now as enemy. Tẹ́lẹ̀ bá bọ́ síta ẹni kí kan irọ́ ni. Because we remember nǹkan tẹ́lẹ̀ sọ pa nǹkan tẹ́lẹ̀ sọ, they are burning, they are wounded. That needs to be taken care of.
So We should take them for counseling. Is that what you are talking saying?
No. I said no.
How you are
Anybody that wants to step in to call for the, like, can do the talk to this one, let them heal. Kí lẹ́ni sọ? Báwo ni? Bọ́n pẹ́ kan sọ pé ẹ come together kí wá ṣe kí wọ́n tó máa ṣe èkẹ́ ni.
Ọdún mélòó la ráyè
Kí lẹ́ni?
Ọdún mélòó la ráyè tó fẹ́ máa fi
Pastor
Ok, ìgbà tí wọ́n sọ fún yín ni ẹ pé that means pé ẹ̀dọ̀ foundation peace tí ò bá ti strong yìí, ó padà bọ̀ ní next month ẹ tún fẹ́ parí ìjà. That's it. Wọ́n padà bọ̀ because they will be suspecting each other, they will not trust each other.
Tẹ bá yọ justice tẹ bá yọ justice.
They will be ikọ̀ lè gbọ́ nílẹ̀
Hold on, let me hear.
Yeah, they will be suspecting each other. Gbogbo wọn ló ṣe ní team tó lọ report fún. Bó ṣe máa já gbogbo àwọn public tó lọ report fún yẹn kúrò. Gbogbo yẹn ní first process.
Pé kò fẹ́ come to tẹ́ bá tí bàbá bá bọ́ síta, tó bá agree to something lẹ́ni o, táwọn group ẹ bá ti nà lẹ́gbàá, á tún bọ́ síta, á tún wá sọ kan.
Unmute that person. I want to block that person. Please unmute that person. Let me block that person, please.
Wọ́n tún bọ́ síta, wọ́n tún wá sọ nǹkan míì. It's just like a puppet tó ń control. Wunmi too, ìyá Mohbad too, kọ́kọ́kọ́ já gbogbo ọwọ́ public kúrò lára wọn náà. Kọ́ think for themselves. Let them remember what they have before kí irú nǹkan tó ṣẹlẹ̀. Bọ́n pé wọ́n kọ èèyàn kọ́ lọ ẹ wo ẹ kí lẹ fẹ́ àfi ń ṣe olórí bàbá kíní kan kíní kan tínú kò ní dùn, ó máa bá pretend fúnra wọn nẹ̀. That means pé foundation peace yẹn ò strong, ó máa tún dàrú náà ni. Just like this ceasefire tó kọ́ for ní Palestine àti Israel right now, it's not strong. Ojoojúmọ́ ló ń shake. How long la ṣe fẹ́ ṣe kìíní ni? Irú èmi sì mi ìmọ̀ wọ́n rí ju pọ́nrọ̀ gbà tí Mohbad kú lọ. Gbogbo nǹkan tá a gbọ́ tèmi base, gbogbo nǹkan tèmi sọ lé lórí is what I heard from them directly. Ó ṣe èyí tí mo gbọ́ lẹ́nu blogger, ó ṣe èyí tí mo gbọ́ pé wọ́n sọ pé èyí tí each one of them is saying about each other tí mo gbọ́ directly. Mo pa, ah, they can't just forget this thing. Tó bá agree sí anything right now, irọ́ náà pa. Àwọn méjèèjì group yẹn ń deceive ara wọn ni. Tèmi nìyẹn, ẹ drop mi, ẹ jọ.
I really did not know what I want to say.
Agreement on social media can sound that way anyway, because in as much as the justice is still in play, social media believe they have control of the family. Whatever it is I'm saying has nothing to do with justice, because before justice, their family, and that's where I'm going. But if you want to keep sticking justice first, your conversation and your thinking will always fall in the direction of everything Baba has been saying on television.
No, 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 no. Ẹ jọ sà.
Allow me to finish. Allow me to finish.
Táwọn èèyàn ọ̀bọ̀ yìí.
Allow me to finish now. Allow me to finish now. You know what I mean? I'm going somewhere, man. Please. I understand your point. I understand your passion for this case. I understand it clearly. And your opinion is very hard, and you have right to it. But unfortunately, I'm sorry to disappoint you. I have the right to think different. Baba Mohbad has the right to think different. I can say so many things to you. On the real life, if you see me, I'm different. So as everybody that is talking to us, whatever you think you know in this game, from A to Z, you only know them via internet. You cannot dissect them as an individual. You do not have the capacity, no human has such capacity to dissect someone using data on the internet. You have to know the real person by meeting the that person in person. So whatever it is Baba has been saying, whoever it is been saying, we do not know them the way you think we know them. You know, and this case can make you think that where you've chosen is where the case you want the case to be. I've heard people's opinions suggesting for how women should think, how Baba should react, how this should react. Every one of them have their own rights to their reactions. You cannot react to someone for someone or think for someone if you do not know what that person wants. And everybody wants something in life. Don't tell me nobody wants nothing. Everybody has a price. That's the start of any conversation. Whether you're going to get to the end of the conversation or not, that's the start. And Baba Mohbad is not an alien. He is not an Asian. It is not an Indian man. He's a Yoruba traditional pastor, Woli man. For me to know what he wants, probably I don't need to guess longer. The same thing with Mama Mo. Mama Mo is part of our mom as well, our sister, our aunt. It's not too hard to literally look into her and know what she wants. The same thing with me. Wunmi is one of our daughters. She could be our sister, our baby sister at home. Looking at her, it wouldn't be so difficult to say, let's establish what she wants.
So whatever you think that you think or sit down to say, yeah, they said so, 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 because they are fighting for this justice, they and the Baba is say so, so, so. Yes, that's for justice. I'm talking about family now. Because before justice, we are family. So if you are jealous of us talking about family, it's you because you want to talk about justice. But we are talking about family. So when we talk about family, when we unite ourselves, our family, then we will now come back and talk about justice and whatever it is we want to direct. But if you want to choose for us to say, let's mix those two together, family and justice, so that it could be like Mommy and Tepo together. So we cannot find anywhere to sort that. No, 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 no. There are people that have different views to see things. In the most chaotic situation, they will find a thread line of how the path could be. And if it makes sense to majority, it makes sense to all. So when you think that the way they've been shouting, the way they've caused themselves, the way they've created war, they are still a micro, very microorganism nílé ayé yìí, gbogbo wa pátápátá. Àtó nǹkan nínú gàrí ìṣòro tó wà ní Nàìjíríà yẹn. So your imagination can make the ìṣòro look like the whole world. Ah, ìṣòro yẹn ló tóbi kó lè. It's just human imaginations, the way it makes you see things. But listen, to everybody who is listening to me, before justice, those people are family. So if they want to talk about family matter, yeah, it might pinch you because they're not talking about justice matter. So bring family matter on the table, forget justice, and let's see what unites us first in terms of peace. Peace. There's no table you want to carry such a discussion from in any leadership in Nigeria. Láti gbogbo àwọn ọba wa, lórí àwọn minister, lórí any position of leadership that you needed them to mediate in peace, they will be obliged, especially in this such a case. Call Osun State Governor to say, "Baba, we need your weekend for a day to mediate in a peace with the power of the attorney you hold in that office. Help us establish what these people want." Call Alaafin of Oyo to mediate in peace. It's practically doable. If you think it's not doable, yes, it's not doable. But when you want to negotiate peace, let me tell you something, yeah. There's always a thread of lines in it. But when you look at the case as a justice, then you do not want the family to have peace or unity. Because let me tell you, that case is a tool of division. That case, whatever it is you see in that case, is a tool to divide, not to unite. And the present world we are sitting in right now, people will take unity over division. When you weigh it together to see if we divide, what are we losing? If we are united, what are we gaining? If the scale say otherwise, you don't need an extra one to tell you where to fall to in the path of life. So whatever it is, you make it look like a day job that occupies your thinking in this situation of a case that does not look like it's going to get anywhere. Breaking news. These people are still family. Whatever it is you think you know in them, it's just 3 years.
Uncle, they are family. And family cannot be united if they are wounded.
Pray for peace in their family first.
They cannot be united.
Who wound them? Who wound them?
Themselves, they did it to themselves, and the group that they all have.
They will connect with themselves.
Wait, sir. And
They will reconnect with themselves.
And okay,
Allow them to reconnect with themselves.
I never said the peace can't happen.
They don't need social media.
You keep on forgetting, and I keep on repeating myself. It can be achieved.
This is me talking.
But before then, before the intervention for the
I'm not directing it to you. You are just reacting. You are just reacting. This is me talking.
Oh my God.
I'm making a submission.
I'm not. You keep on forgetting one thing. And what do you want? Lẹ́kọ̀ọ́ máa lọ bí ẹni tí nǹkan dùn lọ́kàn.
Nobody.
Àwọn tó ti ríra wọn bí ọ̀tá.
Who?
They need
Àwọn olórí àwọn bí ọ̀tá, ẹ̀yin lẹ rí wọn tẹ́ wọ́n ríra wọn bí ọ̀tá. You can't think for them. You have to understand.
So wait, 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 wait. Ẹ ní sùúrù sà.
Mo sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan, bóyá ẹ gbàgbé.
No.
Màá tún wá tún sọ nísìn.
Yeah.
Mo ní ní last year, bí nǹkan yẹn ṣe ń gbóná tó, ká ní àwọn tí mú Wùnmí, wọ́n lọ ṣe bàbá léṣe. Ṣe mọ̀ pé
Báwo ló ṣe ń gbóná? Please explain to me bó ṣe ń gbóná.
Wait, that time everything was like hell.
You said
I will explain. That time everything was Wait, wait, Wait.
Like hell, which hell? Is it fire burning? Which hell? Please explain it.
We have
Yeah, you use the word gbóná. Explain me. I understand gbóná.
I mean, at that time, wait, at that time, Team Wunmi is firing back to Team Baba. Now, we now had Baba have to leave home because of threat. Later, it was Team Baba that are threatening Wunmi.
What kind of threat?
And Baba lọ́mọ lọ́wọ́ ẹ̀, like Bukky Jesse.
What kind of threat?
Wait, let me finish. Let me finish, sir.
I'm asking what kind of threat, because I've not heard anybody say they have come to their house with guns.
Oh, okay. The threat Wait, ẹgbẹ́ sùúrù. The threat mi yìí fi etí mi gbọ́dọ̀ rẹ tó ń ṣe pé third party is when Bukky Jesse was calling.
Yeah,
Mo ti ní kọ́ máa ṣó ẹ, kọjọ́ ọmọ owó ẹ gbà, kíní kan kíní kan. Ó sọ directly. Ká sọ pé òun wà níbi tó wà. Ká sọ pé àwọn àgbàrọ̀dù kan kàn gbọ́, kò rán wọn o, wọ́n dẹ̀ ṣe. Àmọ́ ní ẹ because wọ́n ẹ family ni wọ́n. Ọ̀ tó bá yẹ ní sùúrù, tó bá jẹ́ gbà tí bàbá Mohbad sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan fáwọn yẹn tó fi sá kúrò lé, kí nǹkan kan lọ ṣẹlẹ̀ ńkọ́? Kí la máa sọ nísìn? Again, ìgbà tó gbé ilé ìyá Mohbad síta, ká ní nǹkan kan ti ṣẹlẹ̀ ńkọ́? They see themselves as enemy at that time. Ìyẹn mo yẹ sọ pé and nǹkan tí mo sọ̀rọ̀ lórí, nǹkan tó ṣe sí gbangba ta rí ni mo sọ̀rọ̀ lé lórí nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kò ṣe nǹkan tó ní wọ́n wí pé wọ́n sọ pé. At that time, kí nǹkan ti lọ ṣèyàn kan nínú wọn, báwo ni ò bá ṣe rí nísìn? Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká wà sincere. Nígbà yẹn, èyí ìpariwo ẹ Wùmí pariwo síta, Nigeria police o, bàbá Mohbad pariwo síta, Nigeria police o, ìyá Mohbad náà pariwo síta, ìyá Nigeria police o.
What is the difference? Can I ask you a question? What is different between now and then? What is the difference between now and then? What is the difference between now and then?
The difference between now and then, the heat is down now. The heat is down now than before.
Like what kind of Baba is still talking.
And again, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹni sùúrù, sir.
Baba is still talking.
The heat is down now. Eh? That does not mean nǹkan ò máa go on lábẹ́lẹ̀ táwa arú public báyìí ó mọ̀. Because gbogbo ọ̀nà ní wọ́n ní caucus, wọ́n tún ní inner caucus, each one of them. We don't know what is going on there. And we can see sample. Ẹ máa bẹ́lẹ̀ sọ̀rọ̀, á ti agree o, tó bá kàn tún yá báyìí, tó ti lọ bá group ẹ sọ̀rọ̀, á tún change ẹ̀. Kò tún ní agree mọ́. Bóyá tí nǹkan ń bínú. Èyí lè yóò fẹ́ kán dàgbò òun, tọ̀hún fẹ́ kán dàgbò òun.
Ẹ anybody why àwọn
Ní agree pẹ̀lú nǹkan tẹ̀ sọ, but the two things tí mo sọ, the two steps tí mo sọ pé ó need láti take before anything, òun lẹ́ take out. Wọ́n need láti já gbogbo public kúrò lára wọn. They don't need no team if they want to be a family.
Mi ò mọ àwọn kọ́nù statement yìí àti mi ò mọ àwọn kọ́nù statement yìí.
Ìkejì dẹni wípé they need to put what is paining them on the table before they can move on. Then they will become a family back. That's the intervention that they need now. But téèyàn bá kàn lọ tẹ bá kàn kọ́ wọn sí orí bẹ́ẹ̀ kọ́ wọn sí orí peace nsìn. I'm very, very sure that all of them will agree, but they will fake it ni. Kò ní last. Kò tèmi sọ ni èmi ní kò ṣeé ṣe. Mi ní kò ṣeé ṣe.
Ẹni yẹn fi future lẹ̀, má bother pa future yẹn, fi future lẹ̀. Ẹ má worry about future.
Kò lè last àtúmọ̀. We are still coming back here to talk about it.
Ẹni ẹ fi future lẹ̀, ẹ ti bá wọn ya movie already nìyẹn náà. Ẹ ti bá wọn kọ
No, ẹjọ́ bá wọn yà, èmi sọ̀rọ̀ reality of life.
Ẹ wọ́n nǹkan tẹ́ ẹ sọ yẹn, nǹkan tí mò ń sọ
You can't sweep things under the rug and believe people will just continue.
Ṣẹ́rí gbogbo ideology yìí nígbà tẹ́ pé ẹ act fún wọn, ẹ ti ronú fún wọn, ẹ ti ẹ ti decide fún wọn, ẹ ti conclude movie yẹn.
Èmi ò ronú, oh my God, ronú fún yàn. In anywhere, in anywhere,
Ẹ jẹ́ ká focus ẹ̀fọ́ lálẹ́, ṣẹ́rí future yẹn, ṣẹ́rí future yẹn, ẹ fi future yẹn lẹ́nu, ẹ jẹ́ ká jí pẹ̀lú èyí today.
under the rug. Ẹ wo,
Ẹ jẹ́ ká jí pẹ̀lú today. Ẹ̀yin ẹ fi future lẹ̀, ẹ jẹ́ ká jí pẹ̀lú today.
èmi ò sọ pé kò lè ṣẹlẹ̀, èmi ò ní kò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wá out to my last. Nígbà tí eléyìí ní kú sínú fẹ́lẹ́ yìí.
Ẹ jẹ́ ká jí pẹ̀lú today jọ. Ẹ̀yin má worry pé bóyá ó máa last o, ó máa gé lẹ́sẹ̀ o, ó máa kán lẹ́sẹ̀ o, bí àtúnṣe ẹ ò ní ó máa yarọ ni o.
Eléyìí ní kú sínú fẹ́lẹ́ yìí. No, no, you have èèyàn láti ṣẹni téèyàn bá plan nǹkan.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká construct ẹ̀ náà kó mú lẹ́nu.
No, ẹ Téèyàn bá ní goal nǹkan, ẹ Èèyàn máa ní láti plan the longevity of that goal.
Nítorí ẹ̀ náà ni construction foundation ẹ̀ láti Ẹ̀yẹ jẹ́ ká wà focus lórí construction ìyẹn.
Yes, lèmi ṣe ń sọ pé tí kùsùnú bá ṣì wà, Tí kùsùnú bá ṣe ṣì wà, tó bá sì ní kùsùnú fúnra wọn.
I need attention. I need attention lórí focus foundation. Àti ìrònú wájú.
Àní tó kùsùnú bá ṣì wà.
Planning sì wà lórí.
Ẹ jẹ́ kí tí wàá rán yín létí nǹkan kan. There is one time tó ní wọ́n ti bá wọn parí ìjà tí bàbá Mohbad, tí ìyá Mohbad lọ kí tó gbé tó snob ẹ̀. Ìgbà yẹn kọ́, ìgbà yẹn kọ́.
Oh my God.
Wọ́n ti bá wọn parí ẹ̀ o. Tí ìyá Mohbad lọ sọ anything tọkọ òun bá ti sọ, òun ni final, òun ló lílé ilé, òun ló olórí ilé. Tó ń kí bàbá Mohbad ní kóòtù kọ́ta gbọ́ ní kóòtù parí ẹ̀ náà nígbà yẹn tí bàbá Mohbad snob ẹ̀, tí ìyá Mohbad tún ṣe face àwọn press, nǹkan tí anybody bá ti sọ ní kó fi àwọn sílẹ̀ kìnnìkan kìnnìkan. We are
Àwọn family bá di fẹ́ làwọn fẹ́ ṣiṣẹ́ family.
No, wọ́n ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, we are we today?
Àṣìṣe family o, àfẹ́ ṣiṣẹ́ justice o.
Oh no,
Aláwọ̀ family náà fẹ́ ṣiṣẹ́ family.
Between ọmọ tó lùwẹ̀ bí nínú ilé kọ́ máa jà kẹ́kọ̀ọ́ wá ní ìfẹ́kẹ̀jà mọ́ kẹ́ máa rẹ́ ni o.
Now I know what is going on with Lagos family. Nítorí kò sí ọmọ tó ṣẹlẹ̀ láàrin family, I swear.
Àwọn tún jà
Àwọn èèyàn ló
Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin family wọn, èmi ò mọ̀.
Àwọn èèyàn ló
Nǹkan tó gbé síta tí each one of them sọ directly to the public lèmi sọ̀rọ̀ lé lórí. Nǹkan tó ṣẹlẹ̀ family, I don't know, but what each one of them came out to tell us, òun lèmi sọ̀rọ̀ lé lórí. The action òun lèmi sọ̀rọ̀ tó bá jẹ́ pé kẹ́ ẹ wá sọ pé wọ́n mí ni ẹ̀, èmi ò wá mọ̀ pé because in a court of law, ignorance is no defence.
Ó ẹ mọ̀ bóyá reaction mojú yín làwọn gbádùn. Nínú mímu wọ́n kàn fẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́ Ẹ wọ́n fẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́ ni, wọ́n kàn fẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́ lọ́wọ́.
It's not a defence o. Ká ní bó ṣe sọ nǹkan tó fẹ́ gbọ́.
Ẹ̀yin ẹ má wọlé.
Àgbọ̀rọ̀ tó wá lọ bá wọn ṣiṣẹ́ tó rọ̀ wọ́n ṣe nǹkan.
Wàhálà.
Gbogbo ìgbà tó ń gbọ́ after Liam yẹn, ká sọ pé tó ń gbọ́ after bàbá Mohbad yẹn, tó jẹ́ pé ṣé bàbá Mohbad ló rán wọn?
So now,
Ṣé bàbá Mohbad, ṣé Wùmí náà ló rán wọn sí bàbá Mohbad?
the way you're talking there, Echo, Like a lot of people will actually go crazy, like crazy.
Please, ẹ jọ̀ọ́. No, You keep on taking
If Baba Mohbad says, "Oh, you know what? Ah, ìyàwó mi, níbo ló wà? Máa bọ̀lé, máa bọ̀lé, máa bọ̀lé, jẹ́ ká jọ jẹ dídà. Ìyàwó, níbo ló wà? Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Wọ́n mi kọ́." Some people can actually commit suicide if they see that happen. The way with what I see.
Ah, no. Ẹni tó bá commit suicide, ẹni tó bá tẹ̀ wá ní unity wọn, ẹni sùúrù, ẹni tó bá yí unity wọn, tó bá ní kò yẹ kó wá united, ilé èèyàn yẹn máa dàrú ni na. We are looking for peace here. We are looking for, let's say, jolly here. Ta ló wish kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí family òun, kí family òun scatter? But if we don't face the reality, they can't reach.
With a very good pastor instinct. But let me say future scenario yìí, like the monster picture, like because let me really
Ah, ẹ wo ẹ ọkú ẹ ti ní ká fi future lẹ̀, and I pray, I know wípé the time ti peace yẹn ma, because wọ́n ti ṣe é rí tó dàrú, wọ́n ti ṣe é rí, ìyàwó bá ti ṣe rí tó dàrú tó nígbà yẹn náà foundation
Ó yàtọ̀ síra wọn, ẹ má ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra ibi táwọn aláṣẹ ẹ̀kọ́ làwọn ilé yìí.
Mo sùn ní, mo sùn lọ fọ́fọ́fọ́.
Ibi táwọn January kọ́ làwọn ń sìn, ibi táwọn January kọ́ làwọn aláṣẹ ẹ̀kọ́ làwọn
Foundation ẹ̀ ò
Wà bẹ́ẹ̀, màmá Mohbad wá gbogbo
Ẹ̀rù bá bàbá gan like ọmọ drag àwọn, ẹ̀rù bá everybody like ọmọ drag àwọn, ẹ̀rù bá bàbá ògùn ẹ̀ ṣeré lọ Dubai, bàbá jẹ́ kó Dubai Yankee torí case ẹni ò bàjẹ́ kó travel. Ẹ̀rù wù mí jà mọ́ ògùn ọ̀fẹ́ olùfẹ́ wọn káàkiri àgbáyé.
Kò sígbà tí kọ̀ọ̀kan ò ní enjoy.
Ṣé tí ò like freedom náà?
Kò sígbà tí kọ̀ọ̀kan ò ní enjoy.
Ẹ make it look like gbogbo wọn gan like wàhálà pé wọn lè kò sẹ́ni tó lè negotiate.
Mi I don't sọ pé kò sẹ́ni tó lè negotiate. You keep on tossing away what I said. They be wọ́n need láti face reality first. That's what I'm saying. They need to face reality first. Wọ́n bá mi parí ìjà àti gbọ́ nǹkan báyìí ni mo fẹ́ tí kò sínú dẹ̀ sì wá nù mí tí nǹkan kan ń dùn mí nínú. How can that last? They don't trust each other. They don't. They see each other as enemy. Right now. Mo ò lè wá sọ lọ́la o. But as of today, day, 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 as of this 3 o'clock ní Toronto mi báyìí, enemy náà sì ríra wọn sí. Ikọ̀ ò lè gbómílẹ̀ kíkejì mú láéláé lọ́wọ́ tàwa yìí. Wọ́n lè wà mú lọ́la o. But as of today tí mo sọ̀rọ̀, ikọ̀ ò lè gbómílẹ̀ kíkejì mú. So peace will not.
Ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ bí bàtẹ́ pẹ̀ ilẹ̀ bí bàbá Mohbad. Bí
Èmi kọ́ ni mo bí bàbá Mohbad o.
Bí bàtẹ́ pẹ̀ ilẹ̀ bí ìyá
Ṣé tí mo mi bá gbómi fún bàbá Mohbad sí bàbá
Bí bàtẹ́ pẹ̀ ilẹ̀ bí Wùmí. Gbogbo nǹkan tẹ́ mọ̀ nínú life àwọn people yóò ju 3 years lọ ṣẹ́ mo ṣá.
Oh, uncle, uncle, ẹ̀jọ̀.
Ìwọ́n náà sọ ni ẹ̀ náà ẹ gbọ́ bọ̀ tẹ́ ní statement ẹ̀ Ẹni pé ẹ lè ṣe anything ṣe pé kíní kan ẹ̀yẹ̀ kó lè gbọ́ mílẹ̀ sí Kó lè mú ẹ̀yin kọ́tẹ́ sọ́ọ́ sí ẹ̀ kó lè gbómi lẹ̀ sí.
Ẹni sùúrù, mo sọ fún yín. Mo ní Yes, ẹ jẹ́ kí n God.
You know them. Ṣé ilẹ̀ dá wọn ni? Ẹ̀yin lè dá wọn
Mo dá wọn. Nǹkan táwọn
Ẹ tẹ̀lé gbogbo ọ̀rọ̀ ẹnu orí social media. Gbogbo nǹkan tẹ̀ ń wò lórí social media yóò rí
wá sọ fún wa ló mú mi kan reach conclusion.
Nǹkan tẹ̀ ń gbọ́ ẹ̀ mọ́ àwọn people yìí mo ti sọ fún yín Ẹ jẹ́ kí n sọ fún I just told you earlier.
Ṣé ẹ̀ sọ sí pé gbogbo nǹkan tó ń sọ fún wa yẹn wọn ò mí ní.
I just told you earlier.
Ó ń ṣe Ignorance is defense
No matter how you think you will, you cannot dissect someone by not meeting that person. Gbogbo nǹkan tẹ̀ kàn dissection yín, gbogbo nǹkan tó kàn ṣe, nǹkan tẹ̀ ti gbọ́, nǹkan tẹ̀ ti mọ̀.
To me o, to me o, and I keep on saying me, you understand? I keep on saying me. Ìkùnsínú ó wà láàárín wọn. We see the way tó ṣe treat each other in public. We all witness it. The way tí àwọn
Ẹ̀yẹ fi yẹn lẹ̀, jẹ́ káwọn decide lára ara wọn.
Èmi ò ní wọn decide, èmi ò ní wọn decide, but at the same time, Àwọn ọdún ọba tún
Ẹ̀yẹ má rí wọn. Ẹ̀yẹ má rí wọn báyìí, Ẹ̀yẹ fi yẹn lẹ̀. Tó bá ṣe ẹ̀yin bẹ́ẹ̀ ṣe máa react lẹ ṣe ń sọ ẹ̀ mú bàbá mú ẹ̀ mú ya mú.
Ẹni mi ìmọ̀ kankan nínú wọn, ẹ̀gbọ́n ni ẹni bọ́ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé rí kò sí nǹkan tó kàn mí bọ́ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tó ṣe sí public in the last 1.5 years.
70-10, 10, 90-10 sí every reservation pẹ̀ mọ́ wọn 10%. Ṣé the remaining 90 10 mọ́ pa wọn ẹ̀ sílẹ̀ fún wọn.
Ṣẹ́rí ten percent, ẹni sọ̀rọ̀, ṣẹ́rí 10% yẹn ẹ tí ó bá wá taken care of can destroy the 80%.
Ẹ bọ̀ ẹ̀yẹ fi yẹn lẹ̀, àwọn àmà fi 90 90 pọ̀ ju 10 lọ.
Number one.
Tẹ́ ò lè gbérí láíláí. Àwọn máa tẹ́ wọ́n
Mo sọ fún yín, mo sọ fún yín láti bẹ̀rẹ̀. Mo ní I have never like this talk about ní tí mo sọ nínú yàrá mi àbí èyí tí mo sọ within my friends lọ.
bàbá ò lè kó wà Dubai lọ́wọ́lọ́wọ́ báyìí kó wà jáyé Ẹ fi ₦10 billion sínú, ẹ fi ₦10 billion sínú àkáǹtì àlọ́ ẹni mo fẹ́ máa yọ ilé mi.
Báwo ló ṣe máa ń kọrin yẹn lọ? Báwo ló ṣe ń kọrin yẹn o? Ọkọ lè yẹ sórí orí sí o.
Ẹ̀yẹ tó bá enjoy life, tó bá enjoy life, ló ẹ̀ pé wàhálà ẹ̀ pé wàhálà.
Orí yẹn.
Ẹ̀ kò bí ẹ tó bá wo mú wàhálà máa enjoy ẹ̀. Ẹ tó bá wo mú wàhálà
Pátákùn máa gbé lọ ní Ọlọ́run. Ẹjọ́ ẹjọ́ ẹ face reality.
Plus, I don't get her argument. Is she for the peacemaking or not? I don't get it.
In fact, no, it's just that the movie watchers that created the ideology of the thriller and those ibi tí wàhálà ní thriller yẹn wà gangan ló fà wàhálà adrenaline rush, and they want to keep enjoying it.
I don't really get what she's arguing about. I don't understand. Yes, I understand. Like they need to heal first before they can come back. But then, what is the argument about?
I don't know.
Parí ìjà ni àbí kò parí ìjà? I don't understand.
Wàhálà máa wà fún alọ́ba.
Just yelling and yelling and yelling. I don't get it.
Àlọ́ máa wà tí alọ́ba bá lóun tẹ̀ fẹ́ bá ìyàwó ẹ̀ rẹ̀ àbọ̀ wàhálà máa wà gbọ́ àwọn èèyàn ìfà àwọn èèyàn nílè jẹun o, àwọn kan ò nílè.
How terrible things have gone. They are all still part of Mohbad's life. You, me, and all of us, 99.90% get justice. And I told Mama Mohbad yesterday, I said, "Mama, I am neutral. I've been trying to show you this from the beginning." And maybe truly some people made her scare off from me. Maybe they made her run away from me, or she didn't want to work with me. Maybe. But when I told her, I said, "Mama, you know I wanted to work with you just to get everything done right." She's like, "Oh, let's not talk about the past." That was what she told me. "Let's not talk about the past. What can we do now? How can we make sure that this thing is done right?" That was what she said to me. Now, truth be told, I have nothing against Baba Mohbad. Even up to now, it's part of all the dramas. And that's why some people are mad at me that why haven't you sued Baba Mohbad for the 500 million? I don't come here for money. I don't come here to take sides. And if you're honestly listening to me and you want justice, you make yourself available to all parties. And when you catch the criminals, you can rest and say, "I've done my job." So when I spoke to Mama Mohbad, I told her in front of the cell.